Yà ẹ rí i pé àwọn ni wọ́n fún àwọn Kìrìsìtẹ́nì, àwọn ni wọ́n fún àwọn oníṣẹ̀ṣe ní ọmọ, ìyẹn àwọn oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n fún Kìrìsìtẹ́nì, fún mùsùlùmí lọ́mọ. Kí wàá lóde tí àwọn mùsùlùmí táwọn Kìrìsìtẹ́nì bá jẹ́ kí wọ́n gbógun ti àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ nílùú Ìwó, pàápàá jùlọ ọba Rasheed Àkànbí Ìlúfẹ́mi Lóyè Kùtàǹtì wa pẹ̀lú Mufti Ìlú Ìwó? Ẹ jẹ́ ká gbọ́ ní tí ń lọ.
Nínú àwọn oníjàǹgbara ilẹ̀ Yorùbá, ẹnu yín pamọ́. Ẹ̀yin Yorùbá, àmọ́ rí kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ bóde lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Mufuti Ìwó. Ẹlẹ́bọ ni o, àtàwọn dọ́kítọ̀ nílùú Ìwó, ẹlẹ́bọ ni o, kò lè bá wa sọ mùsùlùmí, kò lè má ṣe bàtà ni ò lè sọ mùsùlùmí nílùú Ìwó àwọn.
Yà ẹ rí i wípé àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn ni wọ́n fún àwọn Kìrìsìtẹ́nì lọ́mọ, àwọn ni wọ́n fún àwọn mùsùlùmí lọ́mọ. Kí wàá lóde tó jẹ́ pé àwa mùsùlùmí wá múra kankan nílùú Ìwó wípé oníṣẹ̀ṣe onírọ́nà lọ, Kìrìsìtẹ́nì onírọ́nà lọ? Àwọn oníṣẹ̀ṣe, pàápàá jùlọ tàwa kọjú sí wọn wípé olóyè Sunday Igboho wọn ní ràn wá lọ́wọ́ lórí insecurity tí ń ṣẹlẹ̀. Kí ló dé? Ẹ wá rí i pé nílùú wa Nàìjíríà bá ṣe ń gbọ́, wọ́n ti nílùú olóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ìyá Kàsẹ́tì.
Mufuti Ìwó àti kábíyèsí Ìwó, ta wá lọmọ ọkọ ní ìsìn, ta lọmọ àlè, ta lọmọ ọkọ, ta lọmọ àlè nínú àwọn oníjàǹgbara ilẹ̀ Yorùbá? Ẹnu yín pamọ́. Ẹ̀yin Yorùbá, àmọ́ rí kẹ́ ẹ sọ̀rọ̀ ẹ bóde lórí ọ̀rọ̀ Sunday Igboho àti Mufuti Ìwó. Ẹlẹ́bọ ni o, àtàwọn dọ́kítọ̀ nílùú Ìwó, ẹlẹ́bọ ni o, kò lè bá wa sọ mùsùlùmí, kò lè má ṣe bàtà ni ò lè sọ mùsùlùmí nílùú Ìwó. Àwọn òwò náà jí gbé? Ta ló lọ gbà wọ́n lẹ̀? Abẹ́rẹ́, ta ló lọ gbà wọ́n lẹ̀? Ṣe é pé Sunday ó fi ọmọ ọkọ hàn? Ẹnu lásán lẹ́yìn tìwó, ẹnu lásán àti kà àti kẹ́ ẹ fi wá sínú pọ́ńpẹ́. Kábíyèsí Olúwo, ẹ jáde o. Ìjẹ́ mi yín kọ̀ ó ku ẹ̀kan o. Ẹ gbọ́dọ̀ jáde sí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìwó. Tẹ́ ẹ bá jáde kẹ́ ẹ sọ sí ọ̀rọ̀ ìlú Ìwó, ẹ má tún bóde láti lè mọ jàǹtọ́ọ̀kì sí àwọn oníṣẹ̀ṣe ni o, oníkìrìsìtẹ́nì ni o, aláàfáà ni o, jẹ́ tó sábàkà mi ṣe. Ẹ má tún máa jàǹtọ́ọ̀kì lórí ọ̀rọ̀ wọn mọ́. Ẹni bá fẹ́ ṣe, ẹjẹ́ ó ṣe o, ẹjẹ́ ó ṣe tó ní ṣe. Kódà tí bá wàá jẹ́ ọ̀dẹ̀ náà lọ rí mú wá, kò kàn wá. Wọ́n ti bá wa mẹ́kùn ẹni tí ń kìnnàpù nílùú Ìwó, àpò ní nílùú Ìwó, nílùú Ìgbòho, nílùú Ìgbòho. Kódà ní Ìwó gan, Sunday Ìgbòho lè wá bá yín ṣe.
Ẹ rí i pé à ń tẹnu mọ́ wípé insecurity, ètò ààbò tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá, ìlú ilẹ̀ Nàìjíríà, ìpín kọ̀tẹ̀ bu wa lọ́rùn. Kí wàá ló jẹ́ wípé àwọn èèyàn ń dìde láti ran ilẹ̀ Yorùbá lọ́wọ́, pàápàá jùlọ lóyè Sunday Igboho, pàápàá jùlọ Ìbà Gani Adams, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land? Kí ló dé tí àwọn ìlú wo, Mufti ìlú Ìwó, kí ló dé tó jẹ́ pé ń ṣe àtakò látàrí pé Sunday òní lọ o, ẹlẹ́bọ ni o, Ìbà Gani Adams ẹlẹ́bọ ni o? Ìrànlọ́wọ́ wo ni Mufti ṣe fúnlẹ̀ Yorùbá gangan? Ta ló fi jẹ Mufti gan? Ìrànlọ́wọ́ wo gan ló ṣe fúnlẹ̀ Yorùbá? Ta ló fi jẹ Mufti Ìwó? Ta ló fi jẹ Mufti Yorùbá land? Ẹ ta ló fi jẹ Mufti ìlú wo? Sẹ́yìn òun yẹ ni Mufti ọbọ Olúwo gangan sọ yẹ lọ́bọ Olúwo kọjá pé àwọn tí hàn wálé mọ̀, tí wọ́n ń gbé wa, tí ń pa wá, ìlò òun fẹ́ lé ìlú ní ọmọ bọ̀ lọ́dọ̀ òun. Ẹ rí i pé ọ̀rọ̀ ti fẹjú kẹ́kẹ́ lùwò, ọkàn wọn ò balẹ̀ mọ́ lùwò báyìí, ọkàn ò balẹ̀ mọ́ nílùú Ìwó. Ẹ má jẹ́ kí n tàn yín, ọkàn wọn ò balẹ̀ torí wípé túpetúpe ni ẹ̀mí wọn báyìí, túpetúpe ńlọkàn wọn nílùú Ìwó. Tó wáyé kórí bẹ́ẹ̀, ẹni tó múra láti wọ inú igbó rìsáàfù pé àwọn gbà wá kalẹ̀, àwọn ní ẹni sọ́pẹ̀. Ẹ rí i pé gbàtọ́ sílẹ̀ lùgbò olè ìlú ọdún wọn, ìlú òní, ìlú tèmi òní bàjẹ́. Wọ́n ṣe tọ́tọ́, wọ́n ṣe tọ́yẹ, wọ́n fọmọ kọ́ hàn. Ènìyàn kásẹ̀ ti sọ ẹ̀jẹ̀ kan tẹ̀síwájú. Ojú ti Mufti Ìlú Ìwó, ojú ti Olúwo gẹ́gẹ́ fúnra, ojú ti gbogbo Olúwo.
Tán ibi tó wọ́n ti máa yọ tán fi mọ̀ yín nìkan tẹ̀ wá. Àní ẹ lọ wáṣẹ́ ṣe, ẹ lọ wáṣẹ́ ṣe. Ṣẹ́ rí bí mo ṣe darúgbó yìí? Mo ṣiṣẹ́ dìgbà yìí ni mo wá ń jẹ oúnjẹ iṣẹ́ tí mo jẹ ni mo fi ráyè tiyín. Àwa ti fi irun dúdú a ti fi ṣiṣẹ́, àwa jókòó, à ń fi irun funfun à fi ń jẹun. Mufuti Ìwó, láti kékeré rẹ kó o mọ̀ ní kinní kan ló gbójúlé tó ń ṣe. Ọlọ́run wá ṣe social media, YouTube, ó wá ń fẹ̀ fún gbòò, ó ń fẹ̀ fún gbòò. Dàwùdù wo, kí ló dé ṣe Sunday?
Ẹ rí i pé ìwà wọn nílùú Ìwó ó ní ìyá Kàsẹ́tì ń sọ yẹn o. Ìwà wọn nílùú Ìwó, ẹ rí i pé àwọn ìlú Ìwó yìí ló dúró nídùú wípé àwọn ọmọ Yorùbá, a ò ní rí bá ti ṣe, a ò ní rọ́nà lọ. Ẹ rí i pé àwọn ni wọ́n dúró ní àfọkù fún wa lọ́rùn. Àwọn tó yẹ kó jólùrànlọ́wọ́ fún wa, bí ìbá jẹ́ pé olóyè gangan fi agídí jáde, tí wọ́n jáde ńlànà òfin, tí wọ́n jáde wípé ah, ìlú mi ò ní bàjẹ́, federal government fún wọn láṣẹ, state government là ń retí pé kí wọ́n fún wọn láṣẹ kó tó di pé àwọn mufti jákujàku rédèdè tí wọ́n ń dìde wípé àwọn ọ̀fẹ́ lẹ́bọ̀ o, àwọn ọ̀fẹ́ wá o, àwọn ọ̀fẹ́ yìí o. Ìrànlọ́wọ́ mélòó ni wọ́n ló ṣe láti ìgbà yẹn? Ẹ bá ń bi mufti, ẹ bi Olúwo, ìrànlọ́wọ́ mélòó gangan ni wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá? Ẹ rí i pé kò sí ìrànlọ́wọ́ kankan tí wọ́n ṣe. Gbogbo tí wọ́n ń gbìyànjú láti ṣe ni pé àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, àwọn ni wọ́n ń gbìyànjú láti dẹ́bùrú. Kí ni a fẹ́ rí gbà mẹ́ẹ̀? Ẹ dẹ̀ má jẹ́ kó yà yín lẹ́nu. Ẹ rí i wípé bòròró wọn ní ọba Rasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè, bòròró wọn lọ fẹ́ lé, bòròró wọn lọ fẹ́ sílé ńlọ́fà òun lọ́gbà bòròró sọ́dọ̀. Tí a bá ti wà tí ọ̀dà ńlẹ̀ Yorùbá tí a lé wọn kó sáìdì ìbò, òun nìkan máa bọ̀ lọ́dọ̀ òun. Ẹ rí i pé kò fi bo kódà fi ṣe késẹ̀tì jáde ni, tí ó fi ṣe fídíò jáde, kí wọ́n máa bọ̀ wá lọ́dọ̀ òun pé bòròró lòun, ọba bòròró lòun. Ṣé bẹ́ẹ̀ ló yẹ kó rí?
Ṣé báwa ṣe ń gba ilẹ̀ wọn lọ nìyẹn ní bódà ń pè lókè ọ̀yà táwa lọ da ilẹ̀ wọn rú? Ṣé báwa ṣe ń ṣe nìyẹn? Gbogbo ibi tí ọmọ Yorùbá wà tá à ń da tá à jẹ́ kí wọn lálàáfíà, ẹni pé kò síbi tí ọmọ Yorùbá ti lọ ṣiṣẹ́, kò síbi kankan tẹ́lẹ̀ rí tọmọ Yorùbá wà tá à ní ibẹ̀ lára. Ọrọ̀ ajé tiwa làwọn bá káàkiri. Kí wá ló dé táwọn wà lórí ilẹ̀ tiwa tó wá jẹ́ pé àwọn ò ní lálàáfíà, àwọn ò ní járí mú mi nílùú Ìgbòho? Wọ́n ń gbé wọn níbẹ̀ yẹn, wọ́n ń gbé wọn, wọ́n ń pa wọn, wọ́n ń gbé aboyún, wọ́n ń gbé aláboyún, wọ́n gbé ẹni tí ò bóyún, ẹni tí wọ́n tún ní kọ́ lọ fún wọn ní ransom, wọ́n tún gbé ẹ náà, wọ́n tún pa. Ẹwà ní ẹsẹ̀ báyìí níṣẹ́ bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho wọ́n yọ síbẹ̀ yẹn. Ẹ wo iṣẹ́ takuntakun tí bàbá ṣe, ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá ṣe. Ẹ rí i pé bàbá fọmọ kan hàn. Ìyẹn olóyè tí Sunday Igboho, wọ́n fọmọ kan hàn. Ojú tí mufti ìlú Ìwó, ojú tí Olúwo tìlú Ìwó, ẹ má jẹ́ ká tara wa. Ojú tí Olúwo tìlú Ìwó, á sì ń wú gbọ́ lábẹ́lẹ̀ wípé ìlú Ìwó ti nídìí Sunday Igboho. À ń wú gbọ́ lábẹ́lẹ̀ ni o, á sì ń wú gbọ́ lábẹ́lẹ̀ wípé ìlú Ìwó wọ́n ti nídìí olóyè Sunday Igboho. Ọkọ̀ Olúwo ọ̀balẹ̀ mọ́. Ẹ rí i pé bí àwọn fídíò tí mo gbé kọjá sẹ́yìn, ó ń pe àwọn Fúlàní wánú ilé ẹ wánú àfilẹ́yọ kọ̀ọ̀kan ní tẹ́rù ń ba Olúwo wípé kàmá gbàbọ̀dé fóun, bóun kẹ́fín òun ṣe wá òun sẹ́yìn, pé tí ọba níṣẹ́ nínú wọn òun lè dá lókòwò. Bí ẹ̀mí èlò ní dọ́mọ Yorùbá lókòwò nílùú Ìwó, ẹ̀mí èlò ní sóre fún wọn nílùú Ìwó, ẹ̀mí èlò ló ń ṣe dáadáa fún wọn nílùú Ìwó, tó wá jẹ́ wípé torí kí bandit ọmọ ìjà ń bẹ̀ yẹn, àánú tí ò ṣe tẹ́lẹ̀ lọ́wọ́ lọ́lọ́ láti máa ṣe ń ṣe yìí, àánú tí ò ṣe fúnra tiẹ̀, tí ò ṣe fẹ́yà Yorùbá, tí ò ṣe fúnra tiẹ̀, tí ò ṣe fáwọn ọmọ ìyá rẹ̀ ń bẹ̀ yẹn, tí ò ṣe fáwọn bàbá rẹ̀, inú wa múra kankan sí wípé òun ṣe tán láti máa yà wọn Fúlàní lókòwò. Ẹni tí ọba níṣẹ́ nínú wọn ó béèrè owó. Pàápàá jùlọ ó dojúkọ àwọn oníṣẹ̀ṣe, ó dojúkọ àwọn oníṣẹ̀ṣe wípé àwọn oníṣẹ̀ṣe ò lágbára, pé ogun ló ti délẹ̀ yìí, àwọn bandit ló ti wọlé yìí. Olóyè dìde, ẹ̀yin lè ń disturb rẹ̀, ẹ̀yin lè ń pariwo fúnjọba, ẹ̀ ń pariwo fún gbogbo èèyàn pé ẹlẹ́bọ ni ẹ̀fẹ̀ kọ́ra yìí lọ́wọ́. Ẹ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, àwọn náà dìde láti ran ìran Yorùbá lọ́wọ́. Ẹ̀yin yìí náà lè ń pariwo wípé ẹlẹ́bọ ni Gani Adams, ẹ̀gbà kọ́ra yìí lọ́wọ́. Kí wá ló dé tẹ̀ ń pariwo fúnjọba lẹ́yìn gbogbo ariwo tẹ̀ ń pa? Ǹjẹ́ yìí jáde? Ṣé mufti ìlú Ìwó jáde? Ṣé ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́mi lóyè sóun náà jáde? Ẹ bá wa bí gbogbo wọn, ṣé wọ́n jáde láti ṣèrànlọ́wọ́ kàbí kejì? Gbogbo ọmọdé tí mufti ìlú Ìwó ní, ǹjẹ́ mufti ìlú Ìwó kó àwọn ọmọdé jáde? Ó lóun ò lè fira àwọn kalẹ̀ kó wọn lọ jàjà fún Yorùbá, bí bandit lè pa òun, òun bẹ̀rù gbọ́n wọn dẹ́, òun ò sì lè fọmọdé kankan kalẹ̀ láti gbèjà ìran Yorùbá látàrí pé ká bọ́nú ewu, ká bọ́nú lásìkò. Ṣùgbọ́n ẹni tó bá fira ẹ̀ kalẹ̀ kọ́ lóye tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà ìlú ẹkùn security network táwọn fira wọn kalẹ̀ àti àwọn jàmọ́ wọn wípé ó di dandan káwọn wọnú gbọ́dọ̀ báwọn kíni káwọn gba àwọn ìyá wa kalẹ̀. Kí ló dé tí wọ́n ń ṣe ìdínà? Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ rere tọmọ Yorùbá bá ń gbé ìlà wọn ń dínà? Kí ló dé pé gbogbo ìgbésẹ̀ rere táwọn Yorùbá bá ń gbé ìlà àwọn eléyìí dúró wípé àwọn gbọ́dọ̀ tàbùkù rẹ̀, àwọn gbọ́dọ̀ fà wá sẹ́yìn? Kí ni wọ́n fẹ́ nígbà mẹ́? Ẹ rí i pé ìran Yorùbá ìlà àwọn eléyìí ń tà fi jẹun, ìran Yorùbá wọn ń tà. Ọba tó dádé nílẹ̀ Yorùbá tó fìtì rẹ̀, ìyẹn Olúwo tìlú Ìwó, ẹ rí i pàrọ̀ yẹn sì wà lórí ọba tó jẹun gan. Wọ́n ní wọ́n yọ ọkọ̀ tó fẹ́ dá sí, wọ́n ní wọ́n yọ ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá lẹ́yìn ìwà rẹ̀ yí gan jọ yọjọ ìwọ ọba Yorùbá. Olóòtú lọ wíláwà ní Sókótó, ọlọ wíláwà ní ń lọ gbowó lọ́wọ́ wọn lọ́yìn, gbowó gbowó àwọn fọmọ ha lọ́wọ́, àwọn fàyàwó fún túláàsì kọ́múyàwó kó bẹ́yẹn, wọ́n fẹ́ máa sórí gbogbo wọn lọ́ọ́ jẹ sànda. Àwọn ẹsẹ̀ Yorùbá fa táwọn máa kẹ́ ọ, àwọn ná sànda lẹ́yìn ọrùn, wọ́n ná sànda bàdí agídí wọn fi fún níyàwó tó mú wá sílùú Ìwó. Torí ẹ̀ ló fi létà lákọ̀ọ́kọ́ nkúrò àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ à ń wúgbọ́ wọn nítorí ti òkè ọ̀yà yẹn ni ló fi lé ti ọmọ Canada dànù. Ẹ wà ní yẹn sí báyìí, àwọn bòròró wọn ti pọ̀ rẹpẹtẹ, Fúlàní ló ti pọ̀ rẹpẹtẹ nílùú yẹn sí, ọkọ̀ Olúwọ̀ balẹ̀ mọ́. À sì wúgbọ́ àlẹ́jẹ́ lè pé wọ́n fẹ́ polówó Sunday Igboho kíkọ́ ara wọn lọ́wọ́. À ń wúgbọ́, ṣùgbọ́n gbogbo ìsọkúsọ tí wọ́n ń sọ rédèrèdè tí wọ́n ń sọ lẹ́nu, ìyẹn Olúwo tìlú Ìwó, ọba Brazil Àkànbí ìlú Fẹ́mi lóyè pẹ̀lú mufti ìlú Ìwó, gbogbo rẹ̀ dáadáa tí wọ́n sọ pẹ̀lú àwọn ọmọ ìlú Ìwó tí wọ́n dúró dúró wípé ilẹ̀ Yorùbá ò ní lálàáfíà, ilẹ̀ Yorùbá kò ní tòrò. Nísìnyìí à ń wúgbọ́ pé wọ́n nídìí olóyè, wọ́n nídìí olóyè tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà kó wá bá wọn jagun àjàyè ńbẹ̀ yẹn. Kí ni mufti ìlú Ìwó ṣe pẹ̀lú àwọn ọmọdé rẹ̀? Kí ni mufti ìlú Ìwó ń ṣe pẹ̀lú àwọn ọmọdé rẹ̀ ńbẹ̀ yẹn? Kí ni wọ́n ń ṣe? Ságbára rẹ̀ ọ̀ká títí ń bẹ́ ńlẹ̀ ni? Torí ń sọ wípé ní òkè mẹ́rin tí ń bẹ lúwo níwò, àbókè márùn tí ń bẹ níwò, pé bá Gani Adams ò lè sẹ́yọ̀ kan, Olóyè Sunday Igboho ò lè sẹ́yọ̀ kan. Ẹ wà ní yẹn síbẹ̀, ẹ wo sẹ́ takuntakun tí bàbá wa ti Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n ń ṣe. Àwọn ni wọ́n gba àwọn ọmọ Adélábù kalẹ̀ ńlú Ìbàdàn lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí, àwọn gbénigbéni pàyàpàyà. Ẹ tó wo ìtọ́sẹ̀lẹ̀ ńlú Ìgbòho, ẹ wo iṣẹ́ ribiribi tí bàbá ṣe láti sọ pé tẹ́ ẹ bá wo fídíò tuntun tán, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín. Àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, ká tó ṣe léyìí, àwọn tá a bá ti subscribe tẹ́lẹ̀ kan náà ní notification bell kan ní. Àwọn olóyè alábàárẹ̀ kẹ́yìn tá a ti wá ń bò tí bọ̀ tí pẹ́ tá a ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàárẹ̀ kan tó gbé àkọ́kọ́ láti wo fídíò wa. Ẹ wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ tó pátápátá, ẹni tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE ẹ̀láfíkà tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribe, yóò gbé sí ẹ̀jọ̀ gbàgbọ́ sẹ́gbẹ̀, ẹ fọwọ́ tẹ aago yẹn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, aago yẹn padà yóò di mẹ́ta, yóò wá tó wa látòkè wá sálẹ̀ tó kí ẹ pátápátá ẹni kẹtẹ̀. Tẹ bá ti tẹ̀ ẹ ti subscribe yẹn, yóò fún yín lórí ẹ̀fẹ́ àti gbogbo àwọn fídíò tá a ti ṣe látẹ̀yìn wá. Notification yẹn ni pé tá bá ti ń wọ tó bá ti wà lórí live gbàrà báyẹn lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò. Tá bá ti post fídíò jáde, tá gbé short jáde, táwọn yẹn máa ń comment, tẹ́ dáhùn sí commentary, èyí lẹ́kọ̀ọ́ máa ń gbogbo tó lọ lórí channel. Ọ̀yá, ẹ jẹ́ ká subscribe tẹ́lẹ̀, tẹ́ bá ti subscribe, ká máa bẹ́tò lọ. Ẹ ṣe gan ilé ayé wọn náà ò ní máa jẹjẹ máa bò nira. Ẹ wo ìfàsẹ́yìn tẹ́ ń fún wa nílùú ìwé yẹn, lórí ibi tí ìlú wo ń lọ sí tá a kà pèlè ìlú Ìwó kúnlẹ̀ Yorùbá báyìí. Àwọn alákan nílẹ̀ Yorùbá ni àwọn tó wà lórí rẹ̀ yìí, àwọn hooligans ni, àwọn jàǹdùkú èèyàn ló wà lórí ilẹ̀ wo, kì í sì ṣe gbogbo wọn. Ẹrú kan ní mú ní búgba ẹrú. Ẹ wò wá mufti ìlú Ìwó, ẹ wò wá bolúwo, ẹ wo bí ẹ ṣe ń ṣe nínú ayé wọn, wá rí ẹnìkan kan fà wọ́n sẹ́yìn látàrí wípé ẹ̀yin bí Yorùbá ni yín, ẹkún Yorùbá, ẹran Yorùbá lọ́nà tí Yorùbá fi dìde sókè, tí Yorùbá ọ̀rọ̀ náà lọ, tí mufti wa takú ní takú wípé àfi káwọn gbẹ́sẹ̀ Islam lẹ̀ Yorùbá sábẹ́ àwọn Àríwá, àfi káwọn gbẹ́sẹ̀ Islam lẹ̀ Yorùbá sábẹ́ àwọn Saudi. Gbogbo tí ń bínú nípa wọ́n fẹ́ gbé sẹ̀rí àwòlé lágídí. Ọlọ́run lọ́mọ owó tí a ti gbé fún àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́, Ọlọ́run lọ́mọ òye tí a promise rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ ká bira wa, sẹ̀rí àtẹ̀láwọn ń gbé bọ̀ wá gangan, ìyá mélòó ló ti dájọ́ sẹ̀rí àrílẹ̀ Yorùbá yìí láàrin àwọn afáàtẹ̀láwọn ń gbé bọ̀ yìí?
Ṣé Mufti ìlú Ìwó ti jẹ jọ́ọ̀jì sẹ̀ríà kóòtù rí? Tó sì ṣe lọ́ọ̀yà rí ní sẹ̀ríà kóòtù? Ẹ bá ń bí wọ́n tó wá fi di pé dandan àfi kó gbé sẹ̀ríà wọlé Yorùbá, tọ́lẹ̀ jẹ́ pé kì í ṣẹlẹ́sìn kan ìlọ́wọ́ ilẹ̀ Yorùbá, só lè ṣiṣẹ́ ilẹ̀ Yorùbá yìí ni? Ẹ rí i pé kò ṣiṣẹ́, kò bá ilẹ̀ Yorùbá yìí mu rárá. Ẹ wàá rí yẹn, ẹ jẹ́ ká tẹ̀ síwájú ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá Kàsẹ́ẹ̀tì. Ẹ rí i pé gbogbo bí nǹkan bá ṣe ń lọ, ìlànà ti sàdéhùn fún yín pé a máa mú wá fún wa lẹ́yọ̀ kejì. A ní jẹ́ kí tí yóò di sí o, a sì ní jẹ́ kó fò wá ru. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lọ.
Èyí tẹ́ ẹ sì gbógun dìde ńlẹ̀ tí ọ̀rọ̀ ṣẹ̀ríà wà nù rẹ̀, tẹ́ ẹ mú gbogbo òlú, tẹ́ ẹ gbójú kìkìkì. Ẹni tó ní òun máa lọ kóun ó rìn lọ́nu tẹ́ ẹ dìde wọn lè tẹ́ ẹ ní òṣìṣẹ́ ṣẹ̀ríà nù ẹ̀ mọ́. Ǹjẹ́ ẹ ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ọmọ ogun mùsùlùmí tí yóò lọ bá wa kó wọn?
Ọ̀rọ̀ lórí àwọn ọmọléèwé tí a kó rẹpẹtẹ àtàwọn ọ̀gá léèwé tí wọ́n pa ẹyọ kan nínú wọn, tí wọ́n pa àwọn ọdẹ mẹ́ta, tí wọ́n gba machine lọ́wọ́ àwọn méjì tí wọ́n pa wọ́n nílùú Ẹ̀sìẹ̀lẹ̀ ní orílẹ̀ local government ẹni màmá ń sọ yẹn. Ìrànlọ́wọ́ wo gangan ni Mufti ìlú Ìwó ṣe tó sì láwọn ọmọdé lọ́wọ́? Wọ́n láwọn ọkọ̀ onígbó làwọn máa mú, wọ́n ní káwọn gba 1 million, wọ́n ní rárá, àwọn igbá bẹ̀tẹ́lẹ̀, àwọn gba 3 billion. Nísìnyí iṣẹ́ ti délẹ̀ fún yín, Mufti ìlú Ìwó. Olóyè Sunday Igboho fẹ́ ṣe ńgbà yẹn, wọ́n fẹ́ dìde káwọn lọ́bẹ̀, ìjọba àpapọ̀ fún wọn láṣẹ. Ẹ̀yin lẹ̀ jẹ́jọba state ó fún wọn láṣẹ, tẹ̀ ń pariwo pariwo pariwo. Nísìnyí ìrànlọ́wọ́ mélòó ni Mufti ìlú Ìwó ṣe lórí àwọn tí wọ́n kó l'Ógbómọ̀ṣọ́? Ẹ bá wa bí pẹ̀lú àwọn ọmọdé rẹ̀. Ìrànlọ́wọ́ mélòó ni Olúwo tìlú Ìwó ṣe? Ẹ dákun, ẹ bá wa bí wọ́n, àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá pọ́nbélé. Ìrànlọ́wọ́ mélòó ni wọ́n ṣe? Ìrànlọ́wọ́ mélòó ni wọ́n ṣe fúnlẹ̀ Yorùbá? Ẹ bá wa bí wọ́n. Tó wá fi di wípé olóyè Sunday Igboho ni wọ́n fẹ́ mú ní bí kí la fẹ́ pè é, sọ́ọ̀tà aláwa pè yẹn ni àbẹ́ ń bá olóde ẹ̀ ń wá ìfàsẹ́yìn fúnlẹ̀ Yorùbá. Ẹ rí i pé ìfàsẹ́yìn lè ń wá fúnlẹ̀ Yorùbá, ìfàsẹ́yìn pọ́nbélé ilẹ̀ ń wá. Àwọn òsì nígbà fún yín, wàláhì ànígbà fún yín o, nítorí wípé ìran Yorùbá nìran Yorùbá máa jẹ. Ọlọ́run ló sì mú pé kínú wa, Ọlọ́run ló ní kínú tèmi ó dùn fún kankan wípé ẹnu tí Yorùbá ti kò kápá wa tá a jẹ́ mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn tá a jẹ́ kìrìsìtẹ́nì tá a jẹ́ oníṣẹ̀ṣe, kápá àbá gbọ́ra wáyé ni. Àwọn eléyìí dúró dòkun ọdún àìjẹ̀sìn kalẹ̀ ni. Wọ́n ti dúró dòkun ọdún àìjẹ̀sìn kalẹ̀. Ẹ wò pilẹ̀ fídíò yìí, ẹ rí i pé àsíá Palestine ló mú dání. Ẹ tí ọba sì wí táyì wí, alólórí ibú làwọn afá kan, alólórí ibú làwọn Yorùbá kan tó ń gbọ́ ọmọlá rẹ̀ fún gẹ́gẹ́ lórí àwọn olórí burúkú yìí. Yẹn Mufti ìlú Ìwó tí ọmọ ṣépèlé náà Yorùbá, tí ọmọ ṣépèlé àwọn afá, tí ọmọ ṣépèlé Yorùbá nation, tí ọmọ ṣépèlé mùsùlùmí, tí ọmọ ṣépèlé kìrìsìtẹ́nì, tí ọmọ ṣépèlé oníṣẹ̀ṣe, tó wá fẹ́ yajà dìgbòlugi kalẹ̀ sílùú Ìwó. Ẹ wàá rí yẹn, ẹ rí pé àbùkù ńláńlá ilé ọmọ kan Mufti Ìwó lè rọ́nà lọ, kò lè rọ́nà lọ, torí wípé aláyé bàjẹ́ ní Mufti ìlú Ìwó. Gbogbo ìgbésẹ̀ rere tọmọ Yorùbá ń gbé, Mufti ìlú Ìwó ìjẹ́ kan nínú ẹ̀yà wa yìí tètè ń fànà Yorùbá sẹ́yìn. Ọlọ́run sì ní kún ẹ lọ́wọ́.
Ogun mùsùlùmí tó wà ní Ìwó, ǹjẹ́ ẹ bá wa rán wọn lọ kán lọ bá wa káwọn ọmọ tó wà bẹ́ẹ̀ ní ìkà ìkà nìyí. Sunday Igboho, ní tí mo fẹ́ sọ ní ìsìn ni pé ó kárì, ó ṣeun, wo ó fi ọmọ ọkọ hàn. Kíní kan mo wá fẹ́ kìlọ̀.
Ẹ dákun, bá wa tẹ̀ lọ́ba ńlá ìgbọ́n flag program yìí.
Dákun torí Ọlọ́run, má fi òdì etí àbí bò lè àwa Yorùbá ṣètò, má fi gbọ́ o, má fi gbọ́ o.
Ẹ bá wa tẹ̀ lọ́ba ńlá
Sórí tó ṣe ìtọ́jú ìtìjú sí wọn lára, sórí tó ṣe ìtọ́jú ìtìjú sí wọn lára, Sunday Igboho, torí mo rí bàbá rànù kan báyìí náà tó ti jáde, Ọlọ́run ló mọ bí ó ti já wá ń tiẹ̀, tí ń sọ̀rọ̀ pé Sunday Igboho ó ń ṣàtakò kán má lọ rè gba ọmọ nínú igbó.
Orí rẹ̀ ló dàrú.
Mo ní ṣé àwa Yorùbá ṣọpọlọ, ṣé gbogbo wa kọ́ la lọ́pọlọ ní àbẹ̀ ní gbogbo Yorùbá ló gbọ́n? Àṣẹ ààyè àwọn míì wà tó jẹ́ pé wọ́n ti dàgbà, ìfun wọn ti kò wọ́n ti sán lórí.
Ẹ dákun, bá wa tẹ̀ lọ́ba ńlá
Kí ló dé tẹ́ fi ń sọ báyìí? Sunday ó ní òjẹ́ lọ gba ọmọ. Sunday ó ní ẹ̀fìn ńlẹ̀ kó òun lọ. Ó dẹ̀ ó dẹ̀ lu rẹ̀, ó tún wà nínú ilé ọba, ó ń bá DPO sọ báyìí pé DPO, owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn, ẹ lọ dá padà. Kò sẹ́ni tí ó sọ kọ́ bọ̀ káyì wo oyè rẹ ti dúró.
Bẹ́ẹ̀ni màmá, bẹ́ẹ̀ni.
Ó yí wọn tí ẹ tí ó ṣe ní òtí ṣe léyìí àti ó ti gbowó ìlú rẹ, ó fi hàn pé ọmọ Ìgbòho ni ọ́.
Àṣeyẹ lélẹ́yìí ló ti ṣe.
Lóòótọ́ àti sábàkà mi ti jábọ́. Ó ti fi hàn wípé ọmọ Ìgbòho ni ọ́.
Ọmọ ọkọ Yorùbá ni. Ọmọ ọkọ Yorùbá ni, ọmọ ọkọ Yorùbá.
Sunday Igboho, ó kárí láyé.
Bẹ́ẹ̀ni, lọ́mọ wa pẹ̀lú wa.
Ṣé bẹ́ẹ̀ láwọn ọmọ Iran tí wọ́n bá ìlú wọn fa wàhálà, wọ́n sì fi bọ́ọ̀lù lẹ̀lẹ̀ níjọ́ ọ̀la sọ yẹn náà, gbogbo wọn fi bọ́ọ̀lù lẹ̀lẹ̀, àwọn bíi mélòó, wọ́n dẹ̀ fi Kùránì wọ́n fi ṣépè, wọ́n ní àwọn òṣìṣẹ́ ìlú àwọn. Ṣé ń gbà tí Palestine ṣẹlẹ̀, ẹ̀rí kọ́mọ Iran ó lọ ní ṣé bí wọ́n tọ́ Iran, Iran fi revenge lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Sunday náà wá gbọ́ pé wọ́n kó àwọn èèyàn títí aláboyún, wọ́n tún pa, wọ́n tún gbowó, wọ́n tún pa èèyàn sí wọn lọ́rùn, àtàláboyún àti èèyàn wọ́n pa papọ̀, wọ́n tún wá ṣe tó dùn mọ́ wọn, wọ́n tún lọ rè gbé ẹlòmíì. Sunday Igboho sì láwọn ti rí ibi tó wà, ó tún pé orí lórí Fúlàní ni mo fi sọ fún yín pé Ìwó, gbogbo ilẹ̀ Yorùbá wà nínú bandage. Ìwó ti ń fún wọn ní identity.
Tọ́ àṣírí tú.
Ara àwọn ẹni tó ń gbèlú, àwọn náà mọ ibi tí nǹkan ṣẹlẹ̀ sí. A kàn ní Fúlàní Yorùbá tí wọ́n ń jókòó sí ìwà kún òṣè kankan ni. Àwọn ni wọ́n ń sọ̀kalẹ̀ sí lọ́dọ̀ torí kán mọ̀ bàdà wọn láàbù. Wọ́n bá ṣe ń gbé ọmọ tiwọn, wọn ò ní fẹ́ kán gbọ́ ọmọ tiwọn, wọ́n sì tọ́ka pé ẹ lọ, ẹ lọ bí báyìí, ẹ lọ bí báyìí.
Ọ̀rọ̀ náà ń gbọ́ yẹn. Ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀.
Ìwó kejì àbí ìlú Ìgbòho kejì ni wọ́n ti jí aláboyún àti èèyàn méjì, wọ́n dẹ̀ pa aláboyún, wọ́n pa ẹnìkan, ẹnìkan yòókù tó gbowó lọ. Ẹ wo tó ṣẹlẹ̀, wọ́n wá lọ sí Ìgbòho ti Sunday Ìgbòho. Ó wá gbọ́ pé báyìí ló ṣẹlẹ̀ o, ó dẹ̀ láwọn ti track rẹ̀, ó lọ ọbẹ̀ àti ọmọ ọkọ.
Olóyè fúnra ẹ̀.
Ó ní àwọn ẹni yẹn wá ń tòsí o, àfi kán lọ mú wá jáde, àwọn ò sì ní san kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ni, bí a bá ti sọ nìyẹn, olóyè.
Wọ́n mà lọ mú wá, ó tún kó lálí fún DPO. Ẹ̀yin ọlọ́pàá, ṣe é rí báyìí ṣótán? Mufti Ìwó, shame of you. Kábíyèsí Olúwo, eléyìí wọn ò mọ̀ fi ṣe tògún, bẹ́ẹ̀ ni wọn ò fi ṣe ti tíra, bẹ́ẹ̀ ni wọn ò sì fi ṣe ti Kìrìsìtẹ́nì, wọn ò fi ṣe ti Bíbélì. Ó mọ̀ gbà jáde.
Bẹ́ẹ̀ ni.
Ó mọ̀ gbàwé èèyàn rẹ̀ jáde. Ẹ̀yin ń kọ́? Ǹjẹ́ tiẹ̀ fi ti mùsùlùmí, ẹni kan lọ bá wa gba tògbómọ̀ṣọ́ jáde.
Ẹ mọ̀ pé màmá ẹ má dààmú ara yín. Mufti ìlú Ìwó náà láwọn ọmọ ogun, ó ní security, olóhùn tí ń ṣe é sí oníkan 25 years ní ọ̀lẹ security ló ní. Ọ̀gá ni olólùjẹ́ ń bẹ̀, ọ̀lẹ lòun náà, ọ̀lẹ security rẹ̀, ọ̀lẹ làwọn tó kó sẹ́yìn. Tí ẹ bá wá ṣe ọ̀lẹ, ó lè lọ gbà wá kalẹ̀. Olóyè Sunday Igboho dìde pàwọn ń lọ onírárá ìlú ẹkùn sójà security network òun pẹlẹbọ ni wọn ò lè gbà ẹ. Ó ti ṣe wá rí, ó ti ṣẹ̀yìn rí nígbà tó fi kọ́nà wá lọ́wọ́ ṣẹ̀rí padà burú yẹn bàbá yẹn. Ó ṣe àyà mọ̀ndì mọ̀ndì, èèpè ní ọmọ sẹ́lẹ̀ gbogbo èèyàn, ẹni tẹ́pẹ̀ ń bá jà títún sépè léyàn. Ẹ wọlúwo, òun náà dúró dúró wípé àfikọ́ dà ní àwọn ọba arúkọ́ dalẹ̀ Yorùbá rú, kó fèsì àwọn oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ni wọ́n ò lè lọ o. Ẹni táyà ni wọn ò lóògùn, ìyẹn Olúwo, ó ní wọn ò lóògùn, mufti náà ni wọn ò lóògùn, pé Kùránì jù lọ, iwájú lọ, ẹ̀yìn jù lọ, ẹ̀bẹ̀ bá sàsóhun kò lè rọ òun. Iná ẹ̀sìn ẹ jẹ́ kí wọ́n lọ, ẹ̀jẹ̀ wọn lọ. Nígbà tó lóye wa lọ tó ṣiṣẹ́ ìlànà láti ojú wa ti gbogbo wọn lẹ́yìn ìlú Ìwó gẹ́gẹ́ sí báyìí àti ń kẹ́fín. Ọlọ́mọdé wọn jẹ́ ìlú Ìwó run, ọlọ́mọdé káwọn bandits ọjẹ́ ìlú Ìwó run láwọn tó lọ kó sábẹ́ yìí. Ẹ wo tọ́sẹ̀ ń lùgbò, ẹ rí i pé àwọn Fúlàní náà ní ń gba àwọn bandits mọ́ra, àwọn ní ń gbà wọn mọ́ra. Nígbà tí bàbá wa ti Sunday yarí mọ́ wọn lọ́wọ́ pé rárá rárá o, àwọn tó ẹgbẹ́ ẹ̀kọ́ wọn wá owó ìwé káwọn ọmọdá kan ní kí wọ́n lọ wá 300 million wá, 300 million nílùú Ìgbòho, 300 million bọ́ ní kí wọ́n ti rí iṣẹ́ àgbẹ̀ ń sin pípalẹ̀ ń pa ẹ̀jẹ̀ àríṣẹ́ àgbẹ̀ ṣe mọ́. Àgbẹ̀ yìí náà ló sì jẹ́ kókó iṣẹ́ nílùú Ìgbòho àti ilẹ̀ Yorùbá. Wọ́n ti dínà àgbẹ̀ mọ́ wa pátápátá. Àwọn àgbẹ̀ ọlọ́kọ́ ńlá wọn ò jẹ́ wọn ẹ̀rù bọ́n kálukú ni, kò sẹ́ni dáadáa kó mọ́. Ẹ̀rù bọ́n kálukú ni tọ́jú máa gbé wọn ni, wọ́n máa pa wọn sóko ni, wọ́n máa fi màálù jẹ gbogbo oko ni. Àwọn àgbẹ̀ ọlọ́kọ́ kékeré kẹta ló lè lọ nù gbó máa ń sìn yìí. Ẹni tó jágbẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n lọ sèṣòwò lọ́jà, ìlú lọ́fẹ́ jẹ lérè. Ẹni tó fẹ́ ṣe àgbẹ̀ nu ṣàgbẹ̀ wọn bí wọn sì ti máa ń pa àgbẹ̀ dáadáa. Gbogbo olùtọ́ àwọn igbó ńláńlá tó ti lọ dáko tí wọ́n máa wàásù tí wọ́n máa tó yàn tó tóbi bàbàǹbà bíi tán ẹni ọba sanra, wọn ò jára yìí dáko mọ́. Wọ́n wá ní kí wọ́n lọ wá 300 million wá. Ẹ dákun, ẹ bá wa gbọ́n tó lọ náà bá àwọn àwọn oníjọ ro gangan 300 million nílùú Ìgbòho. Ẹ̀ ń gbé wọn, ẹ̀ ń pa wọn. Ẹnìkan tó tún wá pàbí ẹ̀mẹ́jì tó kúrò ẹni wọn lọ wá 300 million wá. Wọ́n ní àwọn afa lọ fà á bọ̀ 150 million. Wọ́n sì dákọ̀ mílíọ̀nù nígbà tẹ́pá lówó alẹ́ rọ̀ tá a fi ń print owó ńlẹ̀ Yorùbá. Bí ìgbà tẹ́jẹ́ pé ẹ́ńjìnì owó ẹ̀rọ ń bẹ ńlẹ̀ Yorùbá tó kálukú nínú yàrá tá a kàn print rẹ̀. Abẹ́rẹ́ páyé gbàrọ̀ kì í sì ṣẹ̀bi wọn. Irú Olúwo tìlú Ìwó yìí sì tí ọba wà lẹ́yìn wọn ni, tí mufti ìlú Ìwó sí lẹ́yìn wọn. Ẹ wo gbogbo tí ń ṣẹlẹ̀ yìí tó jẹ́ pé àwọn ọmọ àwọn èèyàn tí wọ́n dìde láti ṣèrànlọ́wọ́, ẹ sì máa discourage, ẹ máa gbógun lọ́tọ̀, ẹ máa gbógun lọ́sí pé à ní rí ṣe. Kí wọ́n nìyẹn túmọ̀ sí? Sọ́jà kíran Yorùbá kó máa fàràn Yorùbá sẹ́yìn, ọmọ Yorùbá kó máa fa ọmọ Yorùbá sẹ́yìn. Téèyàn bá lè ṣèrànlọ́wọ́ kan, ó dẹ̀ dákẹ́nu ẹ. Àwọn tọ́lọ́run bá ló lè ṣe, Kìrìsìtẹ́nì ní mùsùlùmí, oníṣẹ̀ṣe kankan náà gbogbo wa, ọmọ ìyá kan náà gbogbo wa. Ẹ jẹ́ kí wọ́n dìde kí wọ́n ṣe. Ẹ jẹ́ kí tọ́lọ́run bá fún kálukú lágbára tiwa ni pé ẹ jẹ́ ká kún wọn. Nísìnyí ó láwọn security network tiẹ̀ náà o. Ìyẹn mufti ìlú wo ó ní ẹ̀pọ̀ mẹ́bìbà. Ẹ dẹ̀ rí pé lójọ́ fúnra bá ń pè ọdún tọ́lọ̀ yìí, mo rí fọ́tò rẹ̀, security bíi 30 náà wà lẹ́yìn rẹ̀ tí wọ́n sọ bí kíkírun tẹ́lù ń bà wọ́n ní mufti ò lè dání mọ́ o, wọ́n lólúwo ò lè dání mọ́ o. Gbogbo bí wọ́n máa lọ láwọn nìkan tẹ́lẹ̀, wọn lẹ́rù ń bà wọ́n ní pé security wọn ń kó káàkiri ọkọ̀ balẹ̀ mọ́ o. Then àwọn gbogbo àwọn tí wọ́n gbà mọ́ra mẹ́rin Fúlàní gbogbo tí wọ́n gbà mọ́ra ṣe mọ̀ pé àwọn yìí náà wọ́n ń gbà àwọn èyí tí ń gbé èèyàn mọ́ra. Ẹ rí i pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ màlúù nìkan wọ́n fi ń jẹko, tẹ́lẹ̀ pé mi parọ́, màlúù nìkan wọ́n fi ń jẹko wa, táàbùjọ máa fà á tó máa pààyàn tó máa sá wọn ládàá sá wọn gbogbo ẹ̀. Níṣẹ́ ìgbígbé pípààyàn pọ́nbélé ni wọ́n ti wá sọ ọ́ diṣẹ́. Màlúù gan ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ da màlúù mọ́, àwọn náà ń dáko, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dáko mọ́, owó fà ni wọ́n rí bí gbígbé yẹn yìí. Wọ́n dẹ̀ wá dájú, wọ́n dẹ̀ máa pa wá ń pakúpa. Ẹ̀yin ò sì lè para yẹn, lè pa màlúù yín. Ẹ wà níyẹn sí báyìí Lẹ́kí wá ní tàwọn Yorùbá tó wá kún wọn, mufti ìlú Ìwó àti Olúwo, tó wá jẹ́ wípé tí ọmọ tí ìran Yorùbá bá ti dìde pa wá sí ìgbésẹ̀, àwọn onímọ̀ discourage wa, àwọn onímọ̀ takò wa. Yorùbá sì nìyín, Yorùbá nìyín, kí wá lóde tó fi rí bẹ́ẹ̀?
Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, kábíyèsí Olúwo, ṣe rí báyìí ní ojú tì yín, ojú tì yín. Tẹ́ ẹ bá fi wá ṣe politics ṣẹ̀ríà tán, ẹ jáwọ́ ń bẹ̀, ẹ sì pàdé pẹ̀lú Ọlọ́run. Tí àwọn ọmọ yẹn bá ilé rí rádaràda rédèrèdè tán bá pé wálé lórí nǹkan tá a ti kọ́kọ́ gbọ́ kán tó yẹ ẹ́, wàláì gbogbo ẹ wà lórí yín. Ẹ má sọ pé torí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì o. Ǹjẹ́ ti gbọ́? Ẹ má torí gbogbo fídíò tẹ́ ń ṣe, Kìrìsìtẹ́nì ló ṣe, Kiriyó ló ṣe, kò sí ìtàǹdà ṣe nú ẹ̀. Àfi ká kírun ká jáde, kẹ́ ẹ máa sọ ẹsẹ̀ ẹni tó bá fẹ́ kírun, kò dúró déédéé, kò lónìí kọ́, kò ṣe gbá, kò ṣàwo, ńlẹ̀ máa máa wò, àbí bẹ́ẹ̀ kọ́?
Ní tí màmá ń ṣàlàyé ṣe kó yé wa dáadáa o. Ẹ dákun, ẹ jẹ́ ká bira wa, àwa ìran Yorùbá, àwa àwọn mùsùlùmí gẹ́gẹ́ jẹ́ abira wa. Aeroplane mélòó la ṣe ní mùsùlùmí nílẹ̀ Yorùbá yìí, ní Nàìjíríà yìí, ní gbogbo àgbáyé? Aeroplane mélòó la ṣe? Àwọn oníṣẹ̀ṣẹ̀ yìí, àwọn Kìrìsìtẹ́nì, àwọn ní ṣe aeroplane fún wa táǹgò lọ Mẹ́kà, la ilaha illallah rasulullah wasallam. Àwọn làwọn gbógun tì. Tá a bá fẹ́ kọ́ mọ́sálásí alárinrin pẹ̀lú gold, pẹ̀lú silver, tí wọ́n kọ́ mọ́sálásí gbàtẹ́ pé wọ́n pọ̀ kalẹ̀ lẹ́nu báyìí ni, tí ò ní jọ pé block wọn fi kọ́, tí ò ní jọ pé cement wà bẹ́ẹ̀, tá a máa wo gold lára rẹ̀ tí ó máa dẹ́ yọ̀rọ̀. Àwọn òyìnbó yìí náà ní ń kọ́ fún wa, àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣẹ̀ náà ni. Mọ́tò dẹ̀nkù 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 tá à ń lò yìí, mélòó ni mùsùlùmí ń ṣe? Ẹ̀dá kọ ilẹ̀ mùsùlùmí ti ń ṣe mọ́tò jáde. Ẹ wàá ra jíìpù ńlá lẹ́wàá sọ́pà kọ́nù lẹ́yìn báyìí, yóò máa inú rẹ̀ yóò máa dún tó bá ṣẹlẹ̀ mọ́tò yóò lúwo.
Yóò máa yẹ mọ́tò wò káàkiri báyìí, yóò máa yẹ wo, inú rẹ̀ yóò máa dùn, yóò máa fòkè. Ìyẹn Olúwo tìlú Ìwó, inú rẹ̀ yóò máa dùn. Mélòó wọn ṣe? Mélòó mùsùlùmí ṣe? Mélòó la ṣe ńlẹ̀ Yorùbá yìí? Mùsùlùmí lẹ̀ Yorùbá mélòó lẹ ṣe? Mùsùlùmí Nàìjíríà mélòó la ti ṣe? Àwọn ẹlẹ́bọ̀ yìí náà ní ran àgbáyé lọ́wọ́. Àwọn ni wọ́n ń kún wa tó ń gbogbo fi ń lọ dédé. Gbogbo nǹkan dáadáa tá à ń ṣe tá a fi ń ṣẹ̀sìn gẹ́gẹ́, àwọn ni wọ́n ń ṣe. Kí wá lóde tá a mú wọn lọ́ta ṣé tiẹ̀ náà lẹ́sìn kájáde ní àlùkùránì ìgbé làkúndín nìkún wàlíyàdín ṣé tiẹ̀ ń ṣe tèmi. Ajé ìyá òdì tọmọ lọ́wọ́, owó ẹnìkan ò bá tẹnìkan jẹ́, ojú ọ̀run ọjọ́ ọ̀run sì tẹ̀yẹ fún láì fapá kanra. Kí wá lóde tá a gbógun tì wọ́n? Àwọn ọmọ ìyá wa lélẹ́yìí. Ẹ jẹ́ ń sọ kankan fún yín o. Ẹ rí báwọn afá máa sọ, tẹ bá sọ̀rọ̀ kan bàbá nàbí wàlẹ́ sàlẹ̀ wàsálà, wọ́n sàdá fún bàbá nàbí. Tọ́rọ̀ bá kan màmá tó bí ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sàdá fún màmá nàbí. Ẹ wá jẹ́ ká gbé yẹ̀wò. Wọ́n nígbà wọn bí tí wọ́n lóyún ànábì Muhammad sallallahu alaihi wasallam, pé ànábì ìwé tí ìbí sáyé ó wà ní oyún bàbá rẹ̀ kú. Ẹ rí pẹ̀lẹ́ bọ̀ pọ́nbélé bàbá. Lẹ́yìn pàápàá jùlọ, wọ́n ní ìyá tó bí ànábì gàgà Aminat, pé ńgbà tí wọ́n bí ànábì Muhammad sallallahu alaihi wasallam sáyé tán, wọ́n ní kò pẹ́ kò jìnnà ìyá náà tó kú. Ibi ń jẹ́ wípé ẹlẹ́bọ̀ pọ́nbélé ní ìyá ànábì. Àwọn afáàná fi ṣe wá sí o. Wọ́n lọ wá gbé ọmọ ọdún 25 ìní ànábì gba ẹ̀sìn Islam sallallahu alaihi wasallam. Ṣé bàbá ànábì, ṣé ìyá tó bí ànábì ṣe mùsùlùmí ni wọ́n? Ẹgbẹ́ àwọn alábòsí burúkú. Wọ́n wá gbógun tàwọn ẹlẹ́bọ Nàìjíríà. Kò sígbà mùsùlùmí gbàdúrà débẹ̀ rí àwọn afá wa tí wọ́n ṣépèlé ànábì, tí wọ́n ṣépèlé bàbá ànábì. Èmi ò tí ì rẹ tó ṣe rí inú àwọn afá, nínú àwọn imams. Àdúrà wọn máa ṣe fún wọn. Ẹ bó náà ń pè é, àlìjẹ́nà first class wọn ń tọrọ fún wọn. Àwọn oníṣẹ̀ṣẹ̀ tí wọ́n bí a máa gbé wọn ṣépè. Lẹ́yìn bàbá tọ́tọ́ ànábì dàgbà, wọ́n ní bàbá ẹ̀bẹ́gbà ànábì ló àbí bàbá ànábì tọ́tọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam dàgbà, Abu Talib. Wọ́n ní bàbá yọ gbà sílámù tẹ̀ kú. Wọ́n ní agídí pọ̀. Wọ́n lọ lórí àwọn oníṣẹ̀ṣẹ̀ ńbẹ̀ ni wọ́n sọ wọ́n sì ló nírànlọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ tó ṣe fún ànábì sallallahu alaihi wasallam. Wọ́n lọ wà lára ẹnìkan tó dáàbò bo ànábì tó jẹ́ kó rí pa, torí pé olórí oníṣẹ̀ṣe ni bàbá tó bí bàbá rẹ̀ Abu Talib. Wọ́n láwọn oníṣẹ̀ṣe tó máa ń wọlá bàbá yẹn mọ́ lára wípé ẹ fi kalẹ̀, ọmọ ara wa náà ni, ẹ fi kalẹ̀. Ẹ wà rí ẹ ọ wá ṣe kí bàbá yìí, àwọn afáàná fi ṣe wá sí o. Wọ́n ló ṣe títí débi wípé kí bàbá yìí ó pé la ilaha illallah Muhammadu rasulullahi sallallahu alaihi wasallam kó tó kú, ní bàbá ò rí wí. Wọ́n ní bàbá ò tiẹ̀ wí. Wọ́n ní ànábì nígbà tí bàbá yìí ń lọgun kú, ànábì ń pariwo wípé la ilaha illallah, pàbó ṣe la ilaha nìkan ló bá rí wí. Wọ́n ní bàbá yìí ò wí kankan tẹ́ kú. Ọwọ́ dẹ̀ mélòó táwa mùsùlùmí ṣépele àmẹ́ta tí mo dárúkọ yẹn, bàbá tó bí ànábì gàgà Abdullahi, bàbá tó màmá tó bí ànábì Aminat, pẹ̀lú bàbá bàbá ànábì Abu Talib. Ẹ̀mí èlò lẹ́ni táwọn ìmáàmù ṣépele àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Tó wá jẹ́ pé àwọn ẹlẹ́bọ tilẹ̀ wọ́n ti wá bí àwọn kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣẹ̀ la máa gbé ṣépè ojoojúmọ́, la máa bú wọn. Ṣé wọ́n ní ẹ wá ṣẹ̀sìn túláàsì ni? Ṣé wọ́n ní ẹ wá sójú ìbọn túláàsì, àbí ẹni ẹ wá ṣọ́ọ̀ṣì túláàsì? Àwa yìí náà ni wàhálà wa pọ̀. Àmọ́ bílí pamọ́ àwa nìkan láwà lè jẹ́ náà. Ṣé wàá wà yìí gan jọmọ́ ká wà lè jẹ́ náà? Àwa mùsùlùmí, èmi gan yọra mi kalẹ̀. Ṣé wàá wá jọmọ́? Wọ́n wá múra kankan lùwò gbogbo àwọn tó ṣèrànlọ́wọ́ fún wa nílẹ̀ Yorùbá, wọ́n sì ń gbé gidi wọn lọ́nà, wọ́n sì ń jẹ́ sálátakò. Sẹ́ni tó bá wá takò yẹn, síbọn náà dìde? Ṣebí yóò kọ́ àwọn ọmọ ogun dìde? Bí mufti ọ̀chẹ́ àyà gbangba rẹ̀ jáde, yóò kọ́ àwọn ọmọ ogun jáde, yọ̀ràn wà lọ́wọ́. Ìrànlọ́wọ́ mélòó ló ṣe? Kí ni ìwúlò mufti yìí fúnlẹ̀ Yorùbá? Kí ni ìwúlò mufti láàrin àwọn ọmọ Yorùbá? Ìdàrin àwọn afáàlú ní kíkan kíkan, ìdàjọ àwọn afáàlú ní kíkan kíkan, ìdà Yorùbá nation ní kíkan kíkan. Ètò ààbò ilẹ̀ Yorùbá yìí náà ń ṣe òní ọ̀jẹ́ kó kẹ́nu ó kò síbì kan. Àwọn ọmọlẹ́gbà ó mùsùlùmí làwọn ṣèwọ̀ nìkan mùsùlùmí ni tẹ́ẹ̀kan sẹ́tàn jẹ́ fún wa, tẹ́ẹ̀kan tan gbogbo ayé jẹ, tẹ́ẹ̀ ń jà fowó àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ gbogbo bówó ṣe jáde, bókè ni ó ṣe pọ́n lórí ni tẹ́ẹ̀ ń jà fún. Ẹ̀wọ̀n fẹ́sẹ̀ Islam bojú. Olúwo tí wọ́n pè ní kìrìsìtẹ́nì, ẹ́ wọ́n ní kó tó jọba kìrìsìtẹ́nì ni. Àlẹ́jẹ́ lè táwọn èèyàn ń sọ lóríṣiríṣi pé kìrìsìtẹ́nì lolúwo sẹ́, wọ́n ní ṣọ́ọ̀ṣì ní lọ. Tọ́wá jọba tán tí ọ̀sán owó tí ọ̀sán náà àtijọ́ àtimú, tọ́wá di mùsùlùmí òjijì. Tẹ́wá mú un lọ tí lọ wéláwà níbi kan, tí lọ wéláwà níbi, tí lọ wéláwà ní lọ́hùn. Bọ́bá tó ń jẹun sí lórí, atúnlọ́ba Ìgbò lòun, atúnlọ́ba Fúlàní lòun, atúnlọ́ba Yorùbá lòun. Èwo la fẹ́ mọ̀ ní gbogbo ẹ̀sìn báyìí? Gbogbo yóò tiẹ̀ wá kà wá. Ẹ jẹ́ kálàáfíà wà nílẹ̀ Yorùbá yà bẹ̀yìn lẹ́yìn wò. Ẹ jẹ́ kí àlàáfíà kó wà. Àwọn tó bá dìde láti ràn wá lọ́wọ́, àwọn Ògbómọ̀ṣọ́ tó ti ń kígbe sí pé ọmọ ọ̀bọ̀ orí fídíò ẹnìkan lánàá. Obìnrin ló ṣe fídíò jáde lánàá ní kígbe olóyè pé olóyè Sunday, wá ràn wá lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ wá ràn wá lọ́wọ́. Ọ̀kan lára àwọn ẹ̀ka tí wọ́n ń ṣe fídíò jáde nílùú Ògbómọ̀ṣọ́, mo rí fídíò rẹ̀ tí ń kígbe olóyè Sunday Igboho pé bẹ́ẹ̀ ṣe ṣe tìlú yín láṣẹ yẹ, wá ràn wá náà lọ́wọ́ nílùú oríire. Sáwà sọ pé ìlú Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ Yorùbá kì í ṣẹlẹ̀ wa ni. Tó wá jẹ́ pé bọ́lẹ̀ bá dìde, àfi kẹ́ máa ṣàtakò. Bí ibà Gani Adams olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò bá dìde, àfi kẹ́ máa ṣàtakò. Ibo làwọn ń bá ilẹ̀ Yorùbá yìí lọ? Kí la fẹ́ kó ṣẹlẹ̀ gẹ́gẹ́ yìí ìlú wo? Kí la fẹ́ kó ṣẹlẹ̀ sí wa? Kí la fẹ́ kó ṣẹlẹ̀ sóyè orí ilẹ̀ Yorùbá yìí gangan? Ìtúwò gẹ́gẹ́ lẹ fẹ́ fi wá pa. Ọlọ́run rádìyàn yín o, Ọlọ́run sì rọ́kàn yín.
Ẹ̀yin ò lè sọ ìlú yín, ẹ lè sọ ìlú yín. Àfẹnu lásán, ẹnu lásán. Sunday ti jù yín lọ. Àná ń ká sí yín nílùú Ìwó, àná ń ká sí yín nílùú Ìwó. Sunday, dákun torí Ọlọ́run, rọra o. Èyí tó o ṣe ti lójú tì wọ́n.
Bẹ́ẹ̀ ni, ojú ti wó o.
Ẹni ìtìjú pẹ̀lú wèrè náà fi ká.
Ojú ti tì wó pátápátá.
Ó ti kúrò lórí Sunday nísìn, lórí ààrẹ Gani Adams ló wà báyìí nísìn.
Ẹ màmá, ẹ má dààmú ara yín. Ìyálà ìyá kò bókun ọmọ jẹ́ bẹ́ẹ̀ ni nílùú kọ́kọ́ ni. Èyí tó bá ti dọ́tà lára àwọn ọ̀balẹ̀ kòkó bókun ọjà ara rẹ̀ ọ̀balẹ̀ kòkó pọ̀rọ̀ ara àwọn ọ̀balẹ̀ bò ó. Mélòó lára Olúwo? Mélòó lára Olúwo? Bí ọ̀pọ̀lọpọ̀ kòkó pọ̀rọ̀ bá bọ́ sí la ara rẹ̀ ọ̀balẹ̀. Èmi sì dá mọ́ràn. Ẹ̀yin àfa ẹ̀sẹ̀ ń bẹ lọ́wọ́ yín fa. Ẹ̀yin àfa olóyè alábàríkà, ẹ gbé bàbá yìí lọ lù Ìlọrin kọ́ lọ mú ẹ̀ǹtú. Ẹ gbé lọ lù Ìlọrin kọ́ lọ mú ẹ̀ǹtú Ìlọrin ká lọ balẹ̀. Olúwo àti mufti Olúwo náà agídí pọ̀, agídí lẹ́bi gbé wọn lọ. Ẹ̀yẹ yín kọ́ ẹ̀ ní gbójú bọ̀rọ̀ fún wọn ni. Ìdójútì tẹ́ ń kó bá lùwọ́ yìí ti pọ̀ ju. Ẹrú kan ní mú ní búgbẹ̀rú. Ṣé gbogbo olúwo láàpí ọ̀dà ni? Ṣé kò sáwọn afọ́ olóyè alábàáká lúwo ni? Ẹ wo bàbá wa chief imam of Iwo land, ọlọ́nkọ lọ́rẹ̀ mi bàbá yìí, ọlọ́nkọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà kọ́lọ́nkọ fi kó tó máa jogún fún bàbá yẹn. Ẹ̀mí èlò lẹ́ni tí bàbá ṣe wọ́n rẹ̀ mọ́ra.
Ẹ̀mí ló ṣe bí bàbá yìí náà lọ, àwọn lọ síbi wọ́n ti ń wé láwà ní original Grand Mufti of Yorùbá Land, Edo and Delta, ṣe bí wọ́n lọ bẹ̀. Tó wá jẹ́ pé mufti ìlú Ìwó yìí ò ní dúró, ta ló fi jẹ mufti gan? Ẹ̀yin Ìwó, àyè mọ̀ gbàgbàkúgbà, àyè gba ìgbàkúgbà fa àwọn tí ọ̀yẹ́ kẹ́ fàyè gbà lẹ́ fàyè gbà yìí bẹ́ẹ̀ sì kó yín láyà jẹ ní kò sẹ́ni ọmọ. Tágbára ilẹ̀ Yorùbá wà fẹ́ ká wọn, agbára wá sì ká wọn. Àwa ń tọ̀ nílànà òfin ni, à ń tọ̀ nílànà òfin ni. Ẹ ṣe wá dúró kó ọjà ilẹ̀ Yorùbá, ẹ ṣe dúró wípé àfi bílẹ̀ Yorùbá bá dàrú, ẹ ṣe dúró wípé gbogbo àwọn tó bá fẹ́ ràn Yorùbá lọ́wọ́ lẹ̀ yóò gbógun tì. Ẹ mọ̀ polongo ẹ̀ sẹ́yìn nìkan mùsùlùmí ni, àbọ̀ tó nírú mùsùlùmí táyìn tó ń ṣe tí èsì tiwa ni. Torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí ń jọ wá lójú. Ṣé mùsùlùmí tó yàtọ̀ mùsùlùmí tí yín lùwò tó yàtọ̀ sí tiwa ń bí ilẹ̀ Yorùbá ni? Tí ó wá jẹ́ wípé bàbá sọ ilé ìkọ́nà wa lọ́wọ́, ẹ ẹlẹ́bọ ni ó ẹ àlẹ́gbà ó. Wọ́n dẹ̀ sọ ẹ̀ náà lè fi ṣe wá sí náà Quran. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́bọ yín lọ́rùn àná Muhammad sallallahu alaihi wasallam, lọ́rùn ànábì lọ́wọ́ lójú ayé ànábì gángan. Wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn lọ́rùn ànábì lọ́wọ́. Ẹ́ ogun táyìn sì ń pariwo ogun ọdún ogun ọdá, ẹ̀yin náà lè fi ṣe wá sí fún anáàlú Quran wípé tí àwọn ẹlẹ́bọ míì bá yí padà sí mùsùlùmí nílùú Mẹ́kà, tẹ́ bá kó ogun wọn jáde, ọyẹ ẹ̀sùn eléyìí, iṣẹ́ kí eléyìí ṣe, wọ́n tẹ́ bá dá ọkọ̀ pé iṣẹ́ báyìí eléyìí wọn lánàá bí ẹ̀mọ́sùn yìí ẹjọ́ máa lò yìí ni láti dàbò bo ìlú. Ẹ̀yìn wàá tako gbogbo ogun, irọ́ náà dẹ̀ ń gbogbo ẹ̀, wàá yóò ń gbogbo ẹ̀, ìtànjẹ ń gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni ọba ṣe tẹ̀ tí mo àgbóngbà kékeré, ṣé wọn ò ti fàgbó wẹ̀yìn àgbo tó tún ní kádẹ́ àdé nínú kòkò báyìí tuntun ó gbé tí ó gbóná tí wọ́n dà sóbò wá lórí, sí gbogbo ẹ̀kọ́ ẹ̀kọ́ ti ṣe ń gbà kékeré ni sóṣe yọkù lára mọ́ ni táwọn wa tara wa jẹ. Àwọn tó ń lẹ́lẹ́sìn gan, àwọn òfowó bẹ́ẹ̀ náà dandan tẹ̀ fi mú òfin mú mẹ́sìn wọn takò àwọn ìyá wọn lọ́hùn. Ẹ̀mí ló lẹ́yìn gbọ́ pé ń jà pẹ̀lú ẹlẹ́bọn sí lọ́hùn. Ṣé ìlú Mẹ́kà sáà bí gbogbo Mẹ́kà ṣe tó Saudi Arabia tí kò ní sẹ́lẹ̀bọn bẹ́ẹ̀ ni wọ́n wà kọ̀pọ̀ mọ́ ni náà? Ṣé báwọn ẹni náà máa sunkún tẹ́ bá lọ Mẹ́kà? Nígbà tẹ́ bá lọ àjùmọ̀ láwọn ẹni ìrànwọ́ ni máa sunkún pé àwọn ọmọ pé bẹ́ẹ̀ yàn nẹ́bí ó ṣe rí rèé, àwọn ọmọ pé bẹ́ẹ̀ yàn nẹ́bí ó ṣe rí rèé, wọn ni wọ́n máa sunkún ni wọ̀lùwọ̀lù tí wọ́n máa sunkún, tí wọ́n máa sunkún bí sìn pé wọ́n sì kú ń bẹ̀ náà wọ́n ìparẹ́. Kí wọ́n lóde táwọn òfin táàbì wàhálà pinra wa lẹ́mìí? Dẹ́n ṣé kí n ti ṣe tiẹ̀ ń ṣe tèmi ni? Òfin fàyè gbà Kìrìsìtẹ́nì ń ṣe tiẹ̀ lọ́tọ̀, mọ́ di mùsùlùmí lọ́wọ́, mọ́ di oníṣẹ̀ṣe lọ́wọ́. Oníṣẹ̀ṣe ń ṣe tiẹ̀ lọ́tọ̀, mọ́ di Kìrìsìtẹ́nì lọ́wọ́, mọ́ di mùsùlùmí lọ́wọ́. Wàhálà àwọn mùsùlùmí yìí, kí lọ́kàn wá pẹ̀lú oníṣẹ̀ṣe gan? Kí lọ́kàn wá pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì? Sáwọ́ òrí wá sí mi ṣe àfikà sáà máa bú wọn, àká máa gbé wọn síta. Ẹ̀yin òrí wá sí tọ́ dáa ṣe lọ́nà tẹlifíṣe wá sí tí ó pè wọ́n sí sínú ẹ̀sìn, àfikẹ́ sáà máa da yìí ká máa dànù ògbóró rú, kẹ́ máa dàní ẹ̀sìn rú. Ẹ wàá fi gbogbo ẹ̀kọ́ ẹ̀sìn lọ́rùn, ẹ fẹ́ kílẹ̀ Yorùbá dàgbẹ́ fi pẹ́sì Ìsìlámù lọ́rùn. Sẹ́yìn nìkan Ìsìlámù ilẹ̀ Yorùbá nílùú wòyí. A sì gbọ́rọ̀ yìí náà, kéwú mélòó lẹ mọ̀ ń lù wò ó? Kéwú mélòó lẹ mọ̀? Gbogbo ọ̀tá yín náà là ń gbọ́. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ kéwú lù wò gan? Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ kéwú? Ìgbà wo gangan lẹ bẹ̀rẹ̀ kéwú tí wàhálà pọ̀? Ẹ̀yin tí ìgbà tẹ́ ń bá àwọn Ògbómọ̀ṣọ́ fà tí mo ti ń sàyà gbàgbà ní Ògbómọ̀ṣọ́ ní àlàyé yìí pé ìgbà wo lẹ bẹ̀rẹ̀ kéwú? Ìlú Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ kéwú sí ìlú wo? Ìlú Ìlọrin bẹ̀rẹ̀ kéwú kékeré náà ti dàfà rẹpẹtẹ ní sílùú wo? Ìlú Ọ̀yọ́, ìlú ìmọ̀ bàbá wa ìmáàmù bìbìbì láàrẹ ní re bàbá wa ẹni ònlàkàyè èèyàn, ọlọ́pọ̀lọ́ èèyàn, ìmáàmù tuntun tẹ́sẹ̀ jẹ́ ní Ọ̀yọ́ àtàgbègbè rẹ̀. Wọ́n ní ẹ ti ń ṣe Ìsìlámù ńlú Ọ̀yọ́, ó ti lé lẹ́gbẹ̀gbẹ̀rún ọdún kó tó di pé Ìsìlámù dé lù wó. Ẹ má forí kó ọ̀rọ̀ lù wó yìí. Nígbà tí mufti tó lọ fi ìtara tó lọ fi dá rọ́bìtọ̀ kalẹ̀, tó lóun ọ̀sán fẹ́ nìkan kan o, onìkan ló ń fọ́ọ̀mù jọ rọ́bìtọ̀ o, onìkan ló ń register rẹ o, owó ara ló fi register rẹ o, kó tó máa pe bàbá Wàsírí, kó tó máa pe àfáà jìgì ní Ìbàdàn. Ìgbọ́pọ̀ àfáà jìgì ní yẹ̀yà máa lọ pé àbọ̀ ìgbádùn ni. Ọwọ́ ibo ló fẹ́ kọta sí? Ó ní wò ó, ta ni ọjọ́ gbólóhùn ìwọ níbo mélòó nílùú wò ó? Ìbàdàn ti ń ṣe Ìsìlámù bọ̀ ọdún gbọ́n ni kó tó di pé Ìsìlámù wọ̀ lù wò ó. Dẹ́tí bọ́ àfáà ti ń bẹ́ ń lù wò ó, káfà tó wà ń lùbàdàn kọ́ máa mú wọn lẹ́ẹ̀kọ̀kan ẹ̀ mọ́ iye àfáà tó tó sẹ́kùn lùbàdàn ní tẹ́yìn ó ti tán. Ọ wà gbé ẹ̀ bọ́ ẹ̀kọ́ kọta sí lù wò ó. Ah, wọn náà bá jìgì ní ìyá ìgbàdú ni ká dẹ́rẹ́ ọba dẹ̀ bí ẹ̀kọ́tà bá bàdàn bá bí a sọ̀pọ̀ tiẹ̀. Ìwọ kọ́ ìwò ni nígbà báyìí jolojolo wájú ajígini. Ẹ má fojú sẹ́lẹ̀ wájú gini o. Ó gbójú ju mufti ìlú wo lọ, ọgbà lójú ẹ̀, ọgbà lójú mufti ìlú wo. Ẹyẹ gbé ẹ̀kọ́tà lọ́bàdàn, ó ti gbọ́ sà, ó gbé sí Ìbàdàn. Ọ̀hún ọ̀hún tó pé wọn lọ fẹ́ jọ gámbó níjọ́ lọ bẹ̀rẹ̀ kéwú, níjọ́ lọ bẹ̀rẹ̀ kéwú mufti ìlú wo? Ìlú wo gangan níjọ́ lọ bẹ̀rẹ̀ kéwú? Ọmọ yà fà táwọn ti produce nílùú Ìbàdàn kó tó di pé Islam wọ̀ lù wo ni. Ọwọ́ àjọ gàdá wọn lórí wọn ni ọyẹ bóyá bá bóyá ọmọ Ìbàdàn náà, àfa Ìbàdàn náà tó gbé olórí gbogbo wọn fún ẹ̀rì kojú ti mufti yìí tí sì ń sáré nu. Aṣíwájú ní sáré number one, ságídí nìyẹn fi síwájú ni. Ṣé pàǹlẹ̀ nìyẹn fi síwájú ìwájú jàmá mùsùlùmí? Kí wá tiẹ̀ àpẹẹrẹ ògùn ẹlẹ́fẹ́ ká mùsùlùmí máa kọ́ lára mufti ìlú yìí? Àpẹẹrẹ olóore alábàríkà wò là ń rí kọ́ lára rẹ̀ téèyàn lè fi tọ́ka wípé ah, nígbà mo wo mufti látòkè délẹ̀, ẹ̀kọ́ rere tí mo kọ́ lára rẹ̀ ní tẹ́mi náà fi ń ṣètè wà wò. Ẹ̀kọ́ rere lẹ́pẹ̀ yẹn kan ṣé ìpàǹlẹ̀ lórí mọ́bàrí náà ní lálá pè ní àfa lórí mọ́bàrí náà mọ̀ ṣépè. Ẹ mú Ìsìlámù yìí kékeré, ẹ mú jẹ́jẹ́, jẹ́ kó wu àwọn èèyàn. Ẹ má jẹ́ káwọn mùsùlùmí bí àfa wa kan ní ẹ bá wa mú lékìrí lékìrí, ẹ bá wa mú báṣíbáṣí, ẹ ṣàlàyé Ìsìlámù yìí kó yí àwọn èèyàn, ẹ ṣe àlàyé Ìsìlámù yìí kára àwọn èèyàn balẹ̀, ẹ ṣe Ìsìlámù lọ́nà tí ó gbà wú àwọn èèyàn. Afákanmọ́ síwájú ẹ̀kẹ́ ohun tí ń lọ ẹ̀kẹ́ tìmẹ́ni tí ń ṣe wá sí ẹ̀. Á ní ẹ má lejú kankan lórí mọ́mbàrí, ẹ má lé àwọn èèyàn dànù, ẹ fi sùúrù so gbogbo, ẹ jẹ́ ká pẹ̀rẹ̀ ìwà rere, ìwà rere ìjọ́mọ ènìyàn, ẹ jẹ́ kó hàn nù wáyé ìní wọn mọ̀ wò mọ́ yín lára. Ipá ìní ọ̀sẹ̀ sí ipá ìní òkú yẹn jọ, ẹ mọ̀ tú àwọn èèyàn kúrò nẹ́sì Ìsìlámù ni. Ẹ wọ ẹ̀yà àwọn èèyàn títí kúrò nẹ́sì Ìsìlámù, kókó sáré àfíà kókó mẹ́, q dot fìà kókó mẹ́, àfa kan fìà kókó mẹ́. Gbogbo àwọn oníṣẹ̀ṣẹ̀ tí wọ́n ti fún yín lọ́mọ tẹ́lẹ̀ tí wọ́n ti dàfà jàkàjàkó nínú gbẹ̀mí tèmi báyìí, àwọn bàbá wọn yà pé wọ́n ní ẹni ẹ̀rí bẹ́yìn àfa yìí ti ń bú wa. Àwọn ọmọ wọn pè àwọn ọjà finú ẹ̀sìn mùsùlùmí táwọn ti dàfà ńláńlá tí wọ́n ti mọ kéwú gán, wọ́n má dé tí wọ́n mọ gbogbo ẹ̀, omi ti lọ Mẹ́kà nu wọn, tọkàn wọn ti balẹ̀ ńbẹ̀. Àwọn bàbá wọn tó jẹ́ Ògúnjìmí, Ìfájìmí, Ògúnwándé, Làwọn á pè wọn kalẹ̀ pé tọ̀ sẹ́yìn náà rí gbogbo ebú táwọn àfa àtàfà yín fún tí wọ́n bẹ sẹ́yìn yẹ̀yẹ́ bàbá yín, wọ́n làwọn rí ẹ̀rí bí wọ́n sẹ́yìn yẹ̀yẹ́ sìn wa, ṣé báwa náà la fún wọn lọ́mọ? Wọn làwọn náà máa ṣàlàyé fún wọn. Ẹsẹ̀ nǹkan àfa àwọn wọn sì jẹ́ ìwọ̀nba làwọn lè sọ̀rọ̀ mọ́, bọ̀tà àwọn máa wí fún wọn ìgbébù yìí pọ̀ tí wàhálà pọ̀, ẹ̀yin ọmọ wa, ẹ kú ònú ẹ̀sìn ni. Ṣé báwa bẹ́ẹ̀ ni mo bí yín, bẹ́ẹ̀ wà lábí yín, àwọn ìṣẹ̀lẹ̀ ẹ kú ònú ẹ̀, ẹ rí pé ọkọ̀ kan gbogbo ẹ kú ònú ẹ̀. Àwọn lọ́wọ́ adẹni tí ń tapọ̀ àwọn afáǹsì báyìí kéwò lọ́wọ́ ọmọ wájú wọn. Kó o tó pọ̀ ká débì kan ti parí ẹ̀ fún ọ, torí pé ẹ̀yin náà lè kọ́ wọn kí ó látòkè délẹ̀ níbi ìwà wára, ìwà wára, àìfarabalẹ̀. Àwa nìkan lágbà gbogbo rẹ̀, àwa nìkan lákọ̀ọ́fà gbogbo rẹ̀, àwa nìkan láwàdìjẹ́ náà. Òun kára ọ̀hún mufti ìlú wo, olúwa olúwo tìlú wo ń kára ọ̀hún. Ẹ̀yin jìjàdù àdìjẹ́ náà fúnra yín, ẹ̀ jìjàdù ẹ̀ fáwọn míì. Ṣé Ọlọ́run wà lẹ́ ń ṣe yẹn? Lẹ́yìn bá mọ̀ pé iná làwọn ẹlẹ́bọ̀ wọ̀, iná Kìrìsìtẹ́nì ọwọ́ ìbẹ́ sì ṣe wá sí lọ́nà tí ó wè tí gbọ́ fún wọn, tí ọmọ pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan wípé iná lẹ́ wọ iná ni ìdí ẹ̀ ní ìdí ẹ̀ ní ẹni tó lọ́ba lọ gbọ́ bí ẹ̀mẹ́wàá bá ń gbọ́ yẹn mẹ́fọ́ ọmọ change pé ó tọ́mọ̀ ni wọ́n ń sọ. Ṣé ńgbà tẹ́ bá ti wá ń bú wọn lólórí burúkú, tẹ́ ń fi wọn wéwèé kúwèé, tẹ́ lẹ́yìn wọn máa pa èèyàn wọn fi rúbọ, èèyàn fi ṣe tẹ́lẹ̀ làwọn fi súnmọ́ yín. Ẹ̀yin ẹ̀wọ̀ ẹ̀sìn sẹ̀sẹ̀ bí sẹ́ ń kún sí báyìí, ẹ̀sìn sẹ̀sẹ̀ tó ti fẹ́ parẹ́ tẹ́lẹ̀ láyìlá ilẹ̀ àwọn àfáàyè tó bí ẹ̀sìn sẹ̀sẹ̀ padà òye wọn ni àwọn ní ẹbí ẹ̀sìn sẹ̀sẹ̀ padà. Àwọn oníṣẹ̀ṣe gangan tó jágbàlagbà lọ́gbà pé àwọn òkùnú ṣẹ̀ṣẹ̀ gbogbo ọmọ tí wọ́n bí ní ẹ̀kọ́ fáwọn afá. Àá bó sojú gbogbo wa sátò máa ṣàlàyé fúnra wa ni, sátò máa ṣàlàyé ni. Ládùúgbò tèmi, àwọn oníṣẹ̀ṣe, bàbá mi ọ̀sọ̀ àti àwọn ò lè ṣe mùsùlùmí o, àti lè ṣe Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n bàbá bímọ ẹgbẹ̀rún ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún tá a bá ń bímọ, táwọn ọmọ wa ń bímọ, mùsùlùmí àti Kìrìsìtẹ́nì wọn sì lọ́jọ́ kú. Ibà wọn ni ń fún wa lọ́mọ tí Ìsìlámù fi pọ̀. Sẹ́wà pẹ́ gbàgbé ni? Ṣé bí ìṣẹ̀ṣe lónìí gbogbo ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀, ṣé mùsùlùmí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni? Kò sí. Ṣé Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Kò sí. Ṣé mùsùlùmí àti Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Àní ò sí. Àá sì máa jayàn. Ìbá wọn sì gbé Ìsìlámù dé, tí wọ́n gbé Kìrìsìtẹ́nì dé, ṣé bára àwọn oníṣẹ̀ṣe náà wọ́n fún wọn? Ọdẹ ní mufti ìlú wọ́ sọ. Nígbà wọn gbé Ìsìlámù wá lùwò, Saudi Arabia mélòó ló wá jókòó sí lùwò tí ń ṣe Ìsìlámù? Ẹbí mufti ìlú wo, ẹ tí àfídíò yìí kọ́ka, ẹ sí àkọ́kọ́ kọ́kọ́ lùwò, ẹ sí àkọ́kọ́ àwọn alákatakítí. Nígbà wọn gbé Ìsìlámù wá lùwò, ṣé Saudi Arabia mélòó ló wá jókòó bẹ́ẹ̀ ni? Àbí Fúlàní mélòó ló gbé wá tó wá jókòó tí yín tẹ́tẹ́ ṣe Ìsìlámù pẹ̀lú yín, tí ẹ bá ṣe tó ní ọmọ kó bọ̀ wá? Ẹ wá rí yẹn, àwọn oníṣẹ̀ṣe yìí náà ló fún yín lọ́mọ. Ó yẹ kí làákàyè lé ọlọ́bẹ̀ mufti. Àwọn wọn fún yín lọ́mọ tí Ìsìlámù fi pọ̀, tí Kìrìsìtẹ́nì fi pọ̀. Ǹgbà wàhálà yín wá pọ̀ ńkọ́ tẹ̀ ń bọ́ àwọn bàbá wọn? Èèyàn ṣe yín lórí èyí tí wàá gbàgbé. Tẹ́ bá tiẹ̀ wá pè wọ́n pé wọ́n wọnú ẹ̀ ti bí sùúrù Lẹ́fi ṣe, ṣebí pẹ̀lẹ́pẹ̀lẹ́ Lẹ́fi ṣe, ṣebí pẹ̀lú ọgbọ́n àti làákàyè lèèyàn fi pé èèyàn sẹ́sìn. Wọn lọ́gbọ́n ọgbọ́n pẹ̀lú làákàyè Lẹ́fi fún ara kìnìún. Ṣé kìnìún ṣe tọ̀ ni? Ṣèbó gé ẹran ló sì máa ju sí lọ́n, kó sì máa ju sí díẹ̀ díẹ̀, yẹn máa mojú rẹ, ó sì máa súnmọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, òun náà máa súnmọ́. Má jẹ́ wọn lọ́wọ́ ẹ o. Tẹ̀gbẹ́ kìnìún burú, ó sì máa ju sí bí bá ti ń jẹun tẹ́lẹ̀ ń dùn mọ́ lẹ́nu pé ha, eléyìí tó dùn jẹun lẹ́nu gbẹ lọ, kò ní mọ̀gbà tọkùn lára ọmọ fọgbọ́n fún wàrà rẹ̀. Ọgbọ́n tẹ̀yàn lónà agídí ò ṣe Ìsìlámù. Ẹ́ àwọn sì ẹ̀yin náà sì máa kọrin kan wípé ìmọ̀ ló láàdí ní ọgbọ́n ògbé o, ìmọ̀ ló láàdí ní ọgbọ́n ògbé, làákàyè gangan ló láàdí ní làákàyè, ọgbọ́n àtìmọ̀ àtòyè ló láàdí ní agídí ògbé ní táwọn kọ fún yín lùwò. Sùúrù, ọgbọ́n, ìmọ̀ àtòyè, làákàyè, sùúrù dáadáa ń lọ́làdí ní gidi gan kú ògbé. Kò change ẹnì kankan púpọ̀ ní ẹ̀sìn Christianity kókó àdì Islam, kò change wọn kúrò ní ìṣẹ̀sìn kó àdì mùsùlùmí. Ẹ kàn máa tú àwọn èèyàn ká mẹ́sìn Islam ni. Ẹni ẹ̀wò wáyìn Olóyè Sunday Igboho dìde, ẹ̀ pé kò lágbára, kò lè hàn bá wájú yín sólóhùn ṣe májíkì ni. Olóyè Sunday Igboho wọn làwọn ràn ọmọ Yorùbá lọ́pọ̀, àwọn wọnú gbó forest reserve àwọn lọ gba ọmọ Ògbómọ̀ṣọ́ jáde. Mufti ìlú wa tẹ̀ yàtà ń pé tọ́pọ̀ òlé hàn bá wájú àwọn òlé, àwọn òlé gbàkọ́ hàn bá òlé rí. Ṣé ìbọn ló ló ń fẹ́ hàn? Ṣé májíkì ló ló ń bọ̀ wá ṣe? Bàbá òǹkè ta bàbá alábùkù orí kìí sí. Ọ̀tọ̀ ní tí gbogbo ìlú ọmọ wí, ọ̀tọ̀ ní tí ó sì máa ti ń sọ. Àbòsí náà gbogbo ẹ̀, àbòsí pọ́nbélé ni wọ́n sàṣe tí wọ́n sàdálẹ̀ Yorùbá yìí rúrú náà ni.
Kí ní sọ̀sọ̀kúsọ tí ń sọ, tí ń jábọ́ anyhow, tí wọ́n ń purọ́ ọ̀rọ̀ jọ́ọ̀sì? Mo rí fídíò Mufuti Ìwó tí ń purọ́ pẹ̀lú tó ṣẹlẹ̀ ní jọ́ọ̀sì lọ́jọ́ kìíní wípé báyìí ló ṣẹlẹ̀. Ṣé rí ìjà yìí, Fúlàní àti Haúsá àti Bìrọ̀ ìní wọ́n ń jà sílẹ̀ àtàwọn Ìdòmà nílẹ̀ Benue. Time yẹn gan gbàrà tí kìíní ìbẹ̀rẹ̀, a wà lẹ́nu iṣẹ́, transfer gbé wa lọ sí Benue ni. Lóòótọ́ lóòótọ́, wọ́n ń jà lórí ilẹ̀ ni. Àwọn Benue náà kọ́kọ́ tọ́ Fúlàní. Ìgbà wọn tọ́ Fúlàní tán nìyẹn, wọ́n pa wọ́n pakúpa. Bàbá Ọbásanjọ́ ó mọ̀ lọ sílẹ̀. Àwọn ọkọ̀ wa wà ń bẹ̀, wọ́n wà ní stadium nígbà yẹn o. Eléyìí sojú wa ni o, tí Mufuti Ìwó wá ń dá, tí ń jam tọ́ọ̀kì, tí ń purọ́ lórí net tó fẹ́ fi gbowó.
Ìsọkúsọ rẹ̀ pọ̀.
Tó fẹ́ fi gbowó YouTube.
Ìsọkúsọ rẹ̀ pọ̀.
Ìjà àtàkọ́kọ́ tàwọn Fúlàní tó bẹ̀rẹ̀ ní Gboko, wàláì lójú wa báyìí. Bàbá òun ló bá wa ṣẹ́jú ọ̀rọ̀ yẹn nígbà wọ́n rí pé wọ́n pa àwọn Fúlàní lóòótọ́ tí wọ́n kó wọn sí kànga. Bàbá Ọbásanjọ́ sì wá sí Benue, ó dẹ̀ gbogbo àwọn.
Jáde ní stadium lọ́dún yẹn, wàláì, wọ́n pa gbogbo wọn. Bàbá ní fáyà, wọ́n fáyà gbogbo àwọn ọmọ Benue ní time yẹn. Ní àkọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o, lórí ilẹ̀ ni, kì í ṣe lórí ẹ̀sìn ní time yẹn. Èyí tó sì tún ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì, mo ní fọ́tò, mo ní fídíò, nígbà wọ́n fi ṣe Fúlàní must go tó fi ṣẹlẹ̀ ní Jọ́ọ̀sì. Bó ṣe ṣẹlẹ̀ rèé: àwọn Fúlàní lọ síbi ìnáwó ẹ̀ Maulid ní Bauchi. Wọ́n ń bọ̀, bíbọ̀ tó ń bọ̀, àwọn Fúlàní sì ti ṣọṣẹ́ fáwọn bìrọ̀ tí í ṣe àwọn onílùú Jọ́ọ̀sì. Wọ́n ti pa àwọn ọmọ wọn níbẹ̀. Àwọn náà wá rẹ̀kẹ́, wọ́n ní ẹ̀ṣẹ́ bẹ́ẹ̀ ní òkè. Gbogbo èèyàn ló mọ ìjà Jọ́ọ̀sì yẹn, torí ilẹ̀ ni, kì í ṣe torí ẹ̀sìn ní táìmù náà ló dá. Àwọn náà ti jáde. Bíbọ̀ tó ń bọ̀, àwọn bìrọ̀ àti Jarawa àti Mọ̀yẹ́ngó, wọ́n pa gbogbo Fúlàní tó wà ní mọ́tò. Mo ní fídíò, mo ní bó ṣe kó òkú wọn, ó wà lọ́wọ́ mi. Ìjà yìí lọ bí ọdún 3 sí 4 o. Kódà lásìkò gba Buhari níjà yẹn o, tí Mufti Ìwó wá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà ní ìsìn. Ṣé rí, màá gbẹ̀san, màá gbẹ̀san, ó máa ń run odidi ìlú ni o. Mufti Ìwó, tó o bá rí nǹkan mọ́ sọ ọ́. Tó o bá lọ fẹ́ defend Islam, ìyẹn ọ̀nà ọ̀tọ̀. Mùsùlùmí lèmi náà, mo sábà kà àjọlọ Mọ́kà ni, mọ́kúrọ̀ Mọ́kà fèmí. Ǹjọ́gbọ́, mùsùlùmí pọ́nbélé ni mí. Ǹjọ́ ti gbọ́, ilẹ̀ làwọn Fúlàní fẹ́ gbà, kì í ṣe nítorí ẹ̀sìn. Gbogbo wọn gan kì í ṣe mùsùlùmí.
Sẹ́ẹ̀tì gbọ́dọ̀ tọrọ bẹ́ẹ̀, ẹ rí i pé nǹkan kan ò yé wọn lùwọ́ yẹn, pàápàá jùlọ ọba ìlú Ìwó, olúwo yẹn, ọba Rasidi Àkànbí ìlú fẹ́wọn lóye kùtà ti wà pẹ̀lú mufti ìlú Ìwó. Nǹkan kan ò yé wọn. Ṣé ẹ rí, ẹ̀sìn ni wọ́n fi ń bojú, ni wọ́n fi ń gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Wọ́n gbẹ́sìn Islam kárí ẹ̀sìn láńgbé ẹ̀sìn ẹ̀sìn ilẹ̀ wọn dẹ̀ ń gbà. Àwọn tó wà lórí ilẹ̀ wọn padà nù. Wọ́n sá àwọn tí ò lágbára kù mẹ́wọ́n jọ̀gá lé wọn lórí tí wọ́n ń senu ó sì yóò kálukú ṣe Islam tiẹ̀ náà káwa náà ṣe tiwa dandan ní kọ́ wá náà wà ní Islam yé wa mọ́ ni sáwà ní Islam yé wa ni. Ẹ wọ́n ṣẹ̀ríà tẹ́lá ń gbé bọ́ sí ṣẹ̀ríà, ṣẹ̀ríà, ṣẹ̀ríà. Mufti ìlú wọn kò mọ̀ mẹ́sẹ̀ dájọ́ ṣẹ̀ríà o. Kò tí ì jẹ́ adájọ́ rí mbẹ́ o. Gbogbo ilẹ̀ Yorùbá, kò tí ì sáfà kankan tó jẹ́ adájọ́ ṣẹ̀ríà kóòtù rí. Kò tí ì sáfà kankan tó ṣe lọ́ọ̀yà ṣẹ̀ríà kóòtù rí. Kò tí ì sáfà kankan ilẹ̀ Yorùbá yìí tó ṣàkọ̀wé ṣẹ̀ríà kóòtù rí. Ṣé tí mò ń sọ, ẹ jẹ́ kó yé wa o. Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti oníṣẹ̀ṣe, inú mi dùn pa gbọ́ra wáyé. Inú jẹ́ kílẹ̀ Yorùbá kún lálàáfíà. Tá a bá gbọ́ra wáyé ni ogun wọn fẹ́ dákalẹ̀. Ẹ̀sìn ní ẹ̀sìn ní ẹ̀wọ̀n àti gbàtẹ́ pé ẹ̀sìn ó máa wọ́n mú lọ́kàn tí wọ́n ju àwọn yòókù lọ. Ìtànjẹ gbogbo ẹ̀. Ìtànjẹ ni tí wọ́n bá gbé ṣẹ̀ríà wá tán, kìí ṣe ìran tiwa ní ọmọ jọ̀gá mẹ́fà, kìí ṣe ìran Yorùbá ní ọmọ jadájọ́. Wọn kún wọn látòkè ọya, wọn kún wọn láti Saudi, àní ọmọ jadájọ́ rẹpẹtẹ lé wa lórí. Àwọn lọ́ọ̀yà abẹ náà kò sí tó lè ṣe nínú wọn. Mufti ò lè ṣe, ẹnìkan kan ò lè ṣe, gbọ́n kàn ní wàhálà àdájí gidi ò lè ṣe. Wọ́n tẹ̀tẹ̀ tó máa kó lọ́ọ̀yà wá ni. Dẹ́ akọ̀wé ibẹ̀ wọn ò ní fi wọ́n jẹ́. Ẹ̀yin náà ti mọ̀ràn wọn ní Nàìjíríà. Ìjẹ́wọ́ ti ń ṣẹlẹ̀ ọdẹ ẹ̀jẹ̀ káàkà nígbà ayé Buhari, ìgbà tó fẹ́ yan ọmọ ológun number 23, ọmọ lẹ́yìn lẹ́yìn iṣẹ́ ológun number 23 ní kí wọn kò mú number 1 tó jẹ́ Yorùbá, kò mú number 2 tó jẹ́ Yorùbá, kò mú number 3 tó jẹ́ Ìgbò. Ó wá lọ mú number 3 tó jẹ́ ìrántí Fúlàní lọ́ra fi jẹ ọ̀gá gbogbo ológun. Gbà táwọn yẹn ń pariwo wípé ha, àwọn tó wá mọ̀ pé wọ́n síwájú rẹ̀, wọ́n ní kí wọ́n resign. Ṣé kò jẹ́ kẹ́lẹ́ mi kò resign fún rẹ̀? Ìgbà wọn lọ gbé number 23 wá, ẹni tí ń ṣe yẹsà yẹsà fáwọn ọ̀gá tó wà wájú rẹpẹtẹ, tí wọ́n ní káwọn ọ̀gá yẹn máa ṣe yẹsà fún. Ẹ wo tí táwọn fi wá pa. Ṣé lẹ́wàá gbẹ́sẹ̀ yà kóòtù wá tí wọ́n fi ń jọjọ gà ń bẹ̀? Tẹ́ bá lọ lẹ̀ wọn sẹ́ńgbà kẹ́ kírun fáwọn ẹbí mufti Lúwo, ẹbí bàbá Wàsírí, ẹbí ọba Olúwo tó bá lọ Lúwo tó lọ wé láwà ní tó lọ kí wọ́n bẹ́ẹ̀, tó lọ kí àwọn àna rẹ̀, ṣé wọ́n gbà kí mufti Lúwo lídìí irun fún wọn mọ́ṣáláṣí wọn? Mùsùlùmí ẹlẹ́bọ wọn ń pe gbogbo wa, àtolúwo ni àti mufti Lúwo àti gbogbo wọn pátá, kò sẹ́ni wọ́n lè gbà lẹ̀ Yorùbá kó kírun fáwọn. Wọn láfẹ̀ẹ́ nìkan péré ni wọ́n gbà. Bàbá sì ti kú, bàbá wa Àdáṣà lè lórí wọn lóò nìkan ní wọn lọ lẹ̀ Haúsá tí ó lídìí irun fún wọn bẹ́ẹ̀ pé ìmọ̀ mélòó ilẹ̀ ni wọ́n ní lẹ́yìn bàbá yẹn, bàbá tó bí bàbá wa àfa ńlá ẹni yẹn ní àpọ́nlé nílùú Agége, bàbá wa Bíbù láì Mùdírù Mẹ́ríkàs. Wọ́n ní bàbá wọn nìkan làwọn Haúsá máa gbà láyè tí ó lídìí irun jímọ̀ fún wọn bẹ́ẹ̀. Táwọn Haúsá máa wù ẹnu bàbá yìí pé ah ah ah, ṣé Mẹ́kà wọn ti bí bàbá yìí ni? Ṣé Saudi Arabia wọn ti bí bàbá ni? Lẹ́yìn ẹ dákun, ẹ̀yìn àwọn tí wọ́n ń pariwo ẹ̀sìn lu àwọn tí táwọn ìlú wo ń sẹ̀ tí wọ́n ń sẹ̀ tí wọ́n ń sẹ̀, wọ́n ní jò gangan ní Islam dé lu wo ní tó kálukú pariwo ni pé ìjọ lẹ bẹ̀rẹ̀ sí ní kéwú. Àwọn Ìbàdàn sọ pé ìjọ lẹ bẹ̀rẹ̀ sí ní kéwú, tọ́wọ́ gbé headquarter sí rọ́bìtọ̀ jẹjẹgẹjẹgẹ tó lọ fọ́ọ̀mù tọ́wọ́ gbé sílùú wo. Ìjọ lẹ bẹ̀rẹ̀ kéwú lù wo gangan. Ẹ àbá mélòó ní bẹ́ẹ̀ lù wo? Ẹ rí i pé àwọn mufti yìí àti ọ̀bọ olúwo ń kó àwọn lùwò sọ́nà, wọ́n ń kó ẹ̀gbin bá lùwò. Ẹ rí i pé ẹrú kan ní ń sẹ̀ tí gbogbo ayé wá ń lẹ́kọ̀ọ́ sí lùwò. Èpè ní lórí mọ́mbàrí, èpè ní lórí mọ́mbàrí. Bóyá àwọn náà ti wá kìlọ̀ fún, bóyá kò gbọ́, torí pé àlè blame àwọn aráàlú wo, àlè blame wọn tí wọn bá débẹ̀ o, torí yóò bí wọn náà pé tọ̀ bàbá tí ń ṣépè lórí mọ́mbà yìí gbogbo ìgbà yìí tí ń tu bí ṣèbẹ́ ìyẹn mufti lúwo, ṣẹ́ ń bá wí àbẹ́ ẹ̀ bá wí, ṣẹ́ ń gbà mọ́ra àbẹ́ gbà mọ́ra? Àwọn agbọ́rọ̀ lẹ́nu àwọn afá náà. Ẹ lẹ́rìí pé mo gbé fídíò kan jáde, ó ti pẹ́, nígbà tí mufti ti ń takò mùdírù tó rẹ́ ṣẹ́ẹ̀tì àwọn ọmọ kéékèèké afá jáde ńgbà yẹn wẹ̀ níyàwó mẹ́ta wọn pọ̀ ńbẹ̀ tí wọ́n ti ṣe yẹ mùdírù ńgbà yẹn. Ẹ rí pé afá kan jáde nínú tó ní pé àwọn ọ̀gbà fún mufti o, mufti tó lóun jẹ gan àwọn faramọ́ o. Afá kan jáde ńgbà yẹn, wá sí rẹ̀ ń bẹ. Tẹ́ bá trace àwọn fídíò mi lẹ́gbẹ̀ẹ́ pé ẹ̀ka ẹ̀ subscribe to channel ẹ̀ mọ̀ wá fídíò ti bẹ lẹ́yìn, ẹ̀ mọ̀ láwọn àṣírí yẹn bẹ́ẹ̀. Wọ́n láwọn òfin já o. Wọ́n láfa wo lójókòó lẹ́kọ̀ọ́ fẹ́ fi mufti joyè? Wọ́n láfa wo lójókòó lẹ́kọ̀ọ́ dákọ̀ àfa yẹn? Àfa tó bá fi jẹ mufti ìlú wo, ẹ̀ rí pọ́ bolúwo lẹ́nu ló fòun jẹ. Ọba olúwo ní sẹ́mu ọba olúwo tó ló fi jẹ mufti of Yorùbá land Edo and Delta. Inú tó ní kí chief imam ìlú wo kọ́lọ̀ rẹ̀ bí bàbá ọ̀pọ̀lọpọ̀ àlábíà fún bàbá pé kí wọ́n lọ bí ìwé láwà ní ti Grand Mufti of Yorùbá land Edo and Delta, ti original rọ́bìtà, original mufti gangan. Wọ́n yà bí mufti ìlú gangan pé ọ̀yà ṣé kí bàbá ọ̀là kọ́ mọ́ lọ.
Olúwo bí mufti ìlú Ìwó gẹ́gẹ́ pé kí bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó àtàgbègbè rẹ̀, ṣé kí wọ́n lọ bí ìwé lẹ́wà nígbàdàn àbí kí wọ́n má lọ níbi Grand Mufti of Yorùbá Land, Edo and Delta tọ́jú original wa lọ́dọ̀ bàbá Mudiru Markaz níjọ́ dókítà alákọ̀ọ́kọ́. Wọ́n bí mufti ìyẹn Olúwo bí mufti pé ṣé kí bàbá wa ń dúró lórí ìdúró, bàbá wa ìmáàmù àgbà ìlú Ìwó àtàgbègbè rẹ̀, kọ́nà rẹ̀ mí bàbá, kọ́nà kọ́nà pàlàkà yín rẹ̀, ìmọ̀tọ́lá fún yóò níjọba bàbá alábàárìkà bàbá yẹn, bàbá yẹn ṣeré dédé nínú ayé. Ìmọ̀ wọn ní lójú o, wàláhì kékeré bẹ̀rù ìmọ̀ bọ̀ tèmi ò rí bàbá ìgbọ́n wọn níbi tí ọ̀dà. Wọ́n wá bí mufti sẹ́kùn wọn lọ, ó ní kí bàbá lọ. Tó bá jẹ́ pé mufti original lọ sẹ́yọ̀ ni wọ́n lọ. Ẹ jẹ́ tẹ̀síwájú jà lẹ́jà gbé ti mufti ẹgbẹ́.
Fúlàní fẹ́ gbà kì í ṣe torí ẹ̀sìn, gbogbo wọn gan kì í ṣe mùsùlùmí.
Ẹgbọ́n tí Ẹgbọ́n tí wọ́n sọ yẹn o, wọ́n ní gbogbo Fúlàní kẹ́kọ̀ọ́ ni mùsùlùmí.
Èmi ni mo gbọ́.
Ọbọ̀lọ́wọ́ yín mú mufti ìlú Ìwó, ọbọ̀lọ́wọ́ ẹ, ọbọ̀lọ́wọ́ rẹ ajágbéjẹ, Olúwo ọbọ̀lọ́wọ́ ẹ, ọbọ̀lọ́wọ́ rẹ ajágbéjẹ. Kọ́dà irọ́ yìí pọ̀, kọ́dà Saudi Arabia bẹ́lẹ́bọ̀ bẹ́ẹ̀ sẹ́fẹ́lẹ́bọ̀ ló start rẹ̀. Tá a bá tiẹ̀ wá mọ̀ rárá, tá a mọ̀ rárá, bàbá ànábì mọ́sálásí wasala sẹ́fẹ́lẹ́bọ̀ ní tẹ́kú, ìyá tó bí ànábì mọ́sálásí wasala sẹ́fẹ́lẹ́bọ̀ ní tó fi kú, bàbá tó tó ànábì dàgbà bàbá tọ́lì sẹ́fẹ́lẹ́bọ̀ ní tó fi kú, tí fi ń yé wa wípé ẹbọ wà nílùú Mẹ́kà náà, wọn kà pọ̀ mọ́ rárá ni, torí pé àwọn fi làákàyè ṣe, wọn fọgbọ́n ṣe wà sí wọn dáa, làwọn fi ń rí wọn parẹ́ díẹ̀ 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 tí ó fi tán pátápátá. Ságídí agídí ṣe nǹkan ni, ṣé agídí ṣe nǹkan ni tí wọ́n wà múra kankan tẹ́ wàá ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́? Ságídí ṣe ni. Ìlú wo ni òsín tọ́da ni òsín tí ọ̀dà bí àmọ̀ fi sùúrù yanjú ẹ̀ ni? Sẹ́bẹ̀ yẹn bá bímọ 50, ọgbọ̀n ọmọ 50 ìwà rẹ̀ máa jọ tèèyàn. Ẹ̀rọ mi yóò lè burúkú, omi ó sì ní sùúrù, omi ẹnu yẹn ọ̀ka, omi láì ti jẹ́ láì ti sọ̀rọ̀ gẹnu yìí ti ká. Sẹ́yìn wa kún wọn pa wọn ni? Ọlọ́run ló fún yàn, ẹ máa tù wọ́n náà ni, ẹ máa ṣe wá sí fún wọn gbogbo gbà, ẹ máa rọ̀ wọ́n, ẹ máa fi àkàwé fún wọn pé bí wọn bá wà rere o, báyìí ló máa rí fún ẹni bá wà burúkú, báyìí ló máa rí òkè yóò wà rere lọ́dà jù, ó lọ́ máa jẹ́ ká jóná lọ́jọ́ àdìkí àmà wá sílẹ̀ máa ṣe fáwọn oníṣẹ̀ṣẹ̀ bá pé kò wù yín kí wọ́n ṣẹ̀sìn wọn, agídí ò ṣe ìtajà olè máa ṣe fún wa sẹ́yìn lẹ́dẹ́sìn lẹ́ni ẹ àwọn èèyàn fún yín lọ́mọ ìjọ ti yín kún, ẹ wá lẹ́bàá gidi pa àwọn ẹ̀rọ ẹsẹ̀ ń túkọ̀ lọ́dọ̀ sí náà. Àwọn bàbá àwọn lẹ́yìn ẹ̀yẹ yìí kẹ́ bàbá wa Ifájìmí, bàbá wa Ògúnjìmí, ẹ̀ ń sì ń yẹ̀yẹ́ bàbá àwọn, ẹ̀ sì ń bú wọn gbogbo gbà. Ṣé báwọn wọn fà wọn fún yín ìní mú wọn kí wọ́n máa kó lọ́dọ̀ yín? Ẹbí mufti ìlú wo oníṣẹ̀ṣẹ̀ mélòó ló ti wẹ̀ sí Islam lu rẹ̀? Kó ṣe fídíò rẹ̀ jáde. Tọ́ba ìwé tọ́ba kó wẹ oníṣẹ̀ṣẹ̀ 10 tó ti wẹ̀ àpépọ̀ ẹ̀sẹ̀ wẹ̀ wọ́n o, tó ti wẹ̀ wọ́n sẹ́yìn, kó gbé fídíò rẹ̀ jáde. Ní fún mufti lẹ́bùn, màá fún mufti lẹ́bùn bí ti wù kó kéré ma, bí ti wù kó tóbi ma, mo fi ọlọ́wà mo fi ṣẹ̀rí. Kó gbé fọ́tò oníṣẹ̀ṣẹ̀ 10 tó ti wẹ̀ sí Islam rí nílùú wo, kó gbé fọ́tò kìrìsìtẹ́nì 10 tó ti wẹ̀ sínú Islam rí nílùú wo ọjọ́ ogun. Tọ́ba ẹ̀ pàṣẹ ẹ̀ nínú lọ Mẹ́kà, màá rán mufti lọ Mẹ́kà, màá bí àwọn olólùfẹ́ mi olówó, ẹ bá mi rán mufti lọ Mẹ́kà. Ní tó ṣe nìyí, kó gbé fídíò rẹ̀ jáde. Oníṣẹ̀ṣẹ̀ 10 tó ti wẹ̀ sí Islam rí, kìrìsìtẹ́nì 10 tó ti wẹ̀ sínú Islam rí, kó gbé fídíò rẹ̀ jáde. Tí ó bá dẹ̀ ní fídíò, bí ṣe ti kọ́ máa ní fídíò, kọ́ máa record ẹ̀. Àwọn tó bá jẹ́lẹ́rìí tó tọ́jà fún àti wọ́n búra, tó wọ́n fọlọ́ búra, tí wọ́n sì fà ní mọ̀mọ́ búra pé lóòótọ́ ni ló ṣe kí wọ́n jáde, òkun jẹ́rìí rẹ̀. Ẹ kàn bẹ́ẹ̀ sí Islam jẹ́ ni náà, ẹ bẹ́ẹ̀ sí Islam jẹ́ ni níta ẹ̀dá ń ṣe yẹ yín. Àwọn tí ọ̀ràn ìran Yorùbá lọ́tà gòkè àgbàtà bọ́ lọ́wọ́ sọ̀rọ̀ ilẹ̀ ń gbógun tì, kí ló ń ṣẹlẹ̀?
Ìyá rẹ̀, gbogbo Fúlàní kọ́ ni mùsùlùmí. Kódà àwọn ẹni tó ń pera wọn ní mùsùlùmí gan, wọn ò mọ àyà pé wọn ò mọ̀ wọn kí.
Kó yẹ yín dáadáa o, ilẹ̀ Haúsá wọn bí màmá sí o, ilẹ̀ Haúsá màmá gbé dàgbà o. Tí màmá bá bẹ tó bá tẹnu bá Haúsá fún yín, Haúsá gangan yín lẹ́yìn lẹ́pẹ́ màmá. Màmá tó ń sọ̀rọ̀ yìí, ilẹ̀ Haúsá wọn bí màmá síbẹ̀, wọ́n dàgbà sí. Kó tó di pé màmá lọ lóyìnbó, wọ́n gbélé Yorùbá, wọ́n gbélé ilẹ̀ Haúsá gan ní ẹbẹ̀ sì sí. Ẹ wá Haúsá tí màmá bá ń sọ Haúsá, Haúsá lẹ́pẹ́ màmá. Ṣé ìtàn ilẹ̀ Haúsá lẹ́yìn mufti ọmọ àsọ tó ń gbé bẹ̀ rí ni? Ṣé ìtàn ilẹ̀ Haúsá ni Olúwo ọmọ sọ fún màmá? Àwọn kó wọn pé iná tó rí inú tó rí ìtàlélẹ́ yìí, ẹ̀yọ́ máa tàn wá jẹ. Wọ́n fẹ́ẹ́ lè pé kò sí Kìrìsìtẹ́nì ilẹ̀ Haúsá gan, wọ́n fẹ́ẹ́ lè pé kò sí oníṣẹ̀ṣẹ̀ ilẹ̀ Haúsá. Ẹ lọ́kàdúnà bẹ́ẹ̀ sẹ́ máa ń pa iná, ẹ máa gbógun bẹ́ẹ̀ tí wọ́n mú ọ̀bẹ tó mú gidi, tí wọ́n jókòó lórí ọ̀bẹ tí wọ́n kà sí òkè, tí wọ́n máa kí ọ̀bẹ bọnú ọ̀bẹ sọ́nsọ́, ọ̀bẹ tó mú gidi, tẹ́lẹ̀ tó máa fi ọ̀bẹ la ikùn, tí wọ́n de pàrọ̀ mọ́ra rẹpẹtẹ ń bẹ̀ yẹn. Ìlú tí mo gbé rí, ẹ̀yọ́ máa tàn wá bí gbogbo ọ̀dà irú ọ̀dẹ ẹ̀yìn ọ̀dẹ ìgbọ́dọ̀ ṣe mọ́. Ẹ má jẹ́ wọ́n tàn wá jẹun, ẹ má jẹ́ kó gbàgbára lọ́wọ́ wa o, ìtàjẹ́ gbogbo ẹ o. Wọ́n ní ìyáláyà ogun ilẹ̀ Haúsá, wọ́n ní ìyáláyà ogun tí mo fojú rí báyìí ní lódò sílẹ̀ ń ṣe, mo ti gbé bẹ̀ rí. Wọ́n ń pa ìyáláyà náà tẹ́lẹ̀ báyà tẹ́yọ̀ sákó mẹ́ pé ha kí wọ́n fi ń ṣe tẹ́kùrá ni wọ́n fi ń ṣe àbí tí wọ́n fi ń ṣe ogun dúdú wọ́n bẹ́ẹ̀ gọ̀gọ̀. Àwọn máa tàn wá jẹ́ ń bí, ẹ mọ́ sógun o, ẹ mọ́ ṣe jálà bí wọ́n sáfẹ́ gbàgbára lọ́wọ́ wa. Wọ́n fẹ́ gbàgbára pátápátá, wọ́n máa kó wa sékúnsékún bí adìẹ. Tí ẹ bá ṣe pé àwọn tó jẹ́ lálẹ́ òsùn nílẹ̀ Yorùbá gan sí wọn ti ní kó wa tán ni. Wọ́n fẹ́ràn wa lọ́wọ́, wọ́n sì mọ̀ takò wọn, wọ́n fẹ́ràn wa lọ́wọ́, sì mọ̀ takò wọn. Ẹ ti máa tẹkiníkì yẹn ìpàdé ẹ̀ ní gòkè àgbàṣẹ́ àwọn náà sì ń ta wọn palẹ̀ nu, à ń ta mufti palẹ̀ nu, à ń torí wọn palẹ̀ nu gbọ́ àbí gòkè ń bo ẹ.
Wọn ò mọ̀ wọn kí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ wọn ni.
Ẹ gbọ́.
Wọ́n kàn fẹ́ gbalẹ̀ fún wọn ni, wọ́n fẹ́ gbalẹ̀ fún wọn ni. Ẹ béèrè tí Mufuti bá tó bá dá lójú, Mufuti Ìwó tó bá dá lójú lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, wípé gbogbo tóun sọ sí orí fídíò tí mo rí tí ń ṣe, irọ́ irọ́ pátá ló pọ̀ nú ẹ̀, irọ́ ló pọ̀ nú ẹ̀. Ó kàn rí tí wọ́n kọ ni eléyìí sojú wa. Kódà mo tàkọ́kọ́ yẹn, mo lose dúkìá mi ní Jos, mo ta ilé mi ní Jos nígbà náà. Kẹ́gbọ́n, mo ta ilé mi ní Jos nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ilẹ̀ ni, kì í ṣe lórí nǹkan mi, kì í ṣe lórí ẹ̀sìn. Ibẹ̀ làwọn alákatakítí wá ti wọ̀ ọ́ ibẹ̀ tó wọ́n kúkú wá sọ di jihad. Bí Gumi ṣe bẹ́ kíní yẹn sókè nìyẹn.
Ọ̀rọ̀ Gumi wọn fi bọ́ láàrin yẹn o. Ẹ ti gbọ́ ọ̀tí ẹ sọ́n ṣe yìí, ẹ jẹ́ ká tó tó àárín yẹn gbọ́. Wọ́n ní ìjà ilẹ̀ ni wọ́n ń jà.
Tí Gumi wá fi wọ̀, kì í sọ̀rọ̀ ọdún 10 títí wọ́n sọ yẹn o, tó ti pẹ́ ni o. Kẹ́ ẹ lè mọ̀ wípé Gumi táwọn èèyàn ń pariwo tẹ́ ń pariwo yẹn, bájọ́ ọ̀bá rí kì í gbó o, bájọ́ ọ̀bá rí kò kì í gbó. Ẹ jẹ́ kí màmú tó tún àríyẹn sọ.
Tó mo ta ilé mi ní Jos nígbà àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ilẹ̀ ni, kì í ṣe lórí nǹkan mi, kì í ṣe lórí ẹ̀sìn. Ibẹ̀ làwọn alákatakítí wa ti wọ̀ ọ́.
Sẹ́gbàrí yẹn, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Kò wọ́n kúkú wá sọ di jihad bí Gumi ṣe gbé kinní yẹn sókè nìyẹn.
Ẹ ti gbọ́, wọ́n ní bí Gumi ṣe gbé sókè. Gumi tá ń pariwo ti náà nìyẹn o. Gumi tí a ní ẹgbẹ́ luwálù Ìbàdàn nìyẹn o. Wọ́n ní bàbá rẹ̀ náà Gumi ní jẹ́bá kàlà méjèèjì. Wọ́n ní òlàkọ́ bí bàbá. Wọ́n ní bí bàbá ṣe rí gẹ́lẹ́ sí Nàìjíríà yìí, wọ́n ní bẹ́ẹ̀ lọ́wọ́ náà rí, kò sí yàtọ̀ kankan. Ń làwọn èèyàn wá yàn lọ́rẹ̀ ní ẹ̀yàn láàyò. Ènìyàn ń gbé wálẹ̀ Yorùbá làwọn ń sọ pé èèyàn rí bàbá rẹ̀ bí Awólọ́wọ̀ lórí. Ọlọ́run jọjà Awólọ́wọ̀ tiwa o, Ọlọ́run jẹ́ kó jà Awólọ́wọ̀. Bí Nnamdi Azikiwe ilẹ̀ Ìgbò lórí, bí Awólọ́wọ̀ lórí, bí Akíntọ́lá lórí. Wọ́n léèyàn ọ̀dẹ lórí wà, wọ́n léèyàn ọ̀dẹ lọ́mọ kéwú, wọ́n ní wéèyàn ọ̀dà ẹlẹ́tì sí ológun rí. Áá àbòsí mọ̀pọ̀ mufti. Wọ́n sì ń pọ́n lé, wọ́n máa gé gẹ̀gẹ̀, wọ́n wá ń yẹ̀yẹ́ àwọn bàbá tiwa ń bí. Ojú òtí wọ́n.
Torí bẹ́ẹ̀, ọwọ́ ń dun àwọn Fúlàní ló bá gbé sí tẹlẹ́sìn. Ibi àwọn Mufti Ìwó ti gbà nìyẹn o, tó di pé wọ́n pa mùsùlùmí. Ìdí nìyẹn o, kò tí ì wá sọ́dọ̀ wa ń gbà yẹn o. Gbogbo ìjà yẹn ò tí ì wá sílẹ̀ Yorùbá ń gbà yẹn o, torí Mufti ọ̀hún pa irọ́. Torí mi lè sọ bí kinní yẹn ṣe bẹ̀rẹ̀, mo lè sọ tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Àní mo lose ilé mi, mo sì lose so many dúkìá, wọ́n sunlé. Ǹjẹ́ ẹ ti gbọ́? Torí ẹni tó bá ríru ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́dún náà kì í ṣe kékeré o. Ilẹ̀ náà fẹ́.
Ẹgbọ́n tí wọ́n sọ yẹn kì í ṣe pàṣẹ ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ bọ̀ tipẹ́. So Gumi ti wà níbi tí ọ̀dà tipẹ́tipẹ́. Àwọn tẹ́jọ gbé jọ́sìn ní ẹ̀rọ yẹn ní tẹ́yìn bá fi lọ gbé lóńdù tóbìnrin fi kọ́lé, wọ́n láwọn lù sí ilé táwọn kọ́ fúnra wọn. Ṣé màmá ń parọ́ ni? Tí màmá yìí bá ń parọ́, àwọn èèyàn mọ̀ lórí íńtánẹ́ẹ̀tì gan onímọ̀ ìjà màmá yẹn pé irọ́ rẹ̀ pọ̀, màmá yìí parọ́. Ẹ dẹ̀ rí pé àjọfẹ́ tó ènìyàn màmá yìí, èmi ọmọ wọn rí lójú ní tí ọ̀bá dáadáa wọn ń takò bẹ́ẹ̀ bá ṣe ń tọ́ da màmá yìí ọmọ yìí ni. Ìgbà tó lè Sunday Igboho fọmọ akọ tó tọ́ fọmọ ọkọ hàn, tẹ́fihàn mufti ìlú wo, tẹ́fihàn olúwo tìlú wo, olúwo ti sẹ̀sìn bí fíìmù yìí, mufti ìlú wo ti sẹ̀sìn bí fíìmù yìí. Ẹ̀sìn àwọn méjèèjì kò ní géèjì, ẹ̀sìn wọn ò ní géèjì, kò ní ẹ̀dì wọn. Àtẹ́lu sincerely, wọ́n ti sẹ̀sìn àwọn méjèèjì. Ee, ológun ojú tì yín o, iná ni o. Olúwo ní kí wọ́n á gbowó lọ́wọ́ òun, ìlú ló ní lọ́wọ́ ìwọ táwọn àbúrò ń fún lówó tọ́ọ̀nù òkè ọya lọ gbowó oúnjẹ kí wọ́n á gbowó fún ọ́fíìsì ògùn òun ní èsì wọn ti dìde. Ẹ rí bí fíìmù tí mo sọ yìí, ẹ̀sìn ti bá olúwo, ẹ̀sìn ti bá olúwo pátápátá. Wọ́n ń wọ́ olúwo nínú gọ́tà ní báyìí nínú kàdá ẹ̀fọ́ bí kàdá sì máa rùn, òkú ajé, òkú ẹran, ìgbéyàn, ìgbé adìẹ, ìdọ̀tí ilé, èyí tágbà ló tún wọ́ wá, ẹran tó kú sí síríìtì ìbomi inú kàdá mi ní gbogbo ẹ lọ tí ó sì san ojú kàdá yìí lọ́wọ́. Wọ́n wá ń po olúwo mọ́ báyìí, wọ́n wá ń po mufti ìlú wo mọ́, wọ́n wá ń po mọ́, wọ́n ń jáfi kán, wọ́n wá ń jáfi kán méjèèjì. Wọ́n wá jẹ́ pé bílẹ̀ Yorùbá ṣe tó hẹ́rì mọ́, táwọn èèyàn ńlá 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 pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn Islam ń bẹ nílẹ̀ Yorùbá táwọn afọ olóore ń ṣe, ẹ̀sìn Christianity ń bẹ táwọn pásọ aláàánú wà mẹ́ẹ̀, ẹ̀sìn oníṣẹ̀ṣe wà ń bẹ táwọn olúwo aláàánú ń ṣe gbogbo ẹ̀ lọ. Tẹ́kùn kálukú ń ṣe tiẹ̀ ní tí kan òjò kan. Lẹ́yìn ọwọ́ àdúró wípé tí ilẹ̀ Yorùbá fi lòkè, èèyàn máa fà wá wá wálẹ̀ ni. Sáà máa wò yín ran ara àjàlẹ̀ yín wà, ara àjàlẹ̀ yín wà, sáà máa wò yín ran ni kẹ́ẹ̀dá Yorùbá rú. Kẹ́wàá jẹ́ pé gbogbo tàtẹ́yìn ọba sọ, ẹ máa fi sáìdì òkè ọya ni, ẹ máa fi sáìdì arábù ni, ẹ wàá fi ilẹ̀ Yorùbá tí ń kalẹ̀, ẹ fà àwọn ọba tí ń kalẹ̀. Ṣé mufti láyà kó bọ́ba Sokoto, sólùwò láyà kó bọ́ba Sokoto, bó ṣe máa wà tiwa ń bí? Ẹ̀yin ò lè yẹ̀yẹ́ tiẹ̀ tiẹ̀ tó bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ yẹn su àwọn ọba tiwa lẹ́wàá máa halẹ̀ mọ́, lẹ́mọ̀ yẹ̀yẹ́, lẹ́mọ̀ dọ̀tí wọn, àwọn dẹ̀ máa wò yín rẹ̀ ni wọ́n dẹ̀ máa dùn. Sẹ́nu wọn lè dùn sí? Kò lè dùn. Olóyè Sunday Igboho, bàbá lọ́jọ́ ilẹ̀ Yorùbá yìí, ọmọ ọkọ fúnra ẹ̀, Ìgbòho ṣá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, ọmọ ọkọ ni wọ́n jẹ́ ilẹ̀ Yorùbá yìí. Ah, bàbá wa Ìbà Gani Adams, ọmọ ọkọ ní gbogbo àwọn eléyìí, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn bàbá wa Àgbẹ̀kọ̀yà, àwọn yìí dòǹdò láti gbé ìran Yorùbá sókè. Wọ́n ta yàrá lára wa, ẹ̀yin sì dòǹdò pé wọn ò ní rí gbọ̀n ìrọ̀lẹ́ pa apọ̀jù lọ. Èèyàn tó pọ̀ ń gbé ọ lọ lóòlọ, bó ṣe ríru wọn ò ní rù ọ. Mélòó lára mufti, mélòó lára olúwo? Ọ̀pọ̀ ọjà máa ń gbé yín ẹlẹ́rìn òòrìn bo á gbé yókè lantóní, ẹsẹ̀ yóò ní kalẹ̀, ara yóò ní kalẹ̀, á kọjú yókè báyìí láàfọ̀ mú yín lẹ́yìn báyìí, á máa rù yín lọ ní jẹ́ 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 ẹ lọ́nbo. Ẹ̀yin àbẹ́lẹ́rù yín ẹ lọ́nbo. Ẹnìkan lọ pé máa yín fà ni òun ló ń sẹ́pẹ̀ fún Yorùbá nation. Ayé Yorùbá nation ti bàjẹ́, ojú òde tiẹ̀. Àyàfi tẹ̀ bá ṣe Yorùbá lókù ilé ìpètọ́ sẹ́wọ̀n òfin náà wọ̀ gan. Àyàfi tẹ̀ bá sọmọ bíbí Yorùbá lókù o, àfi tẹ̀ bá sọmọ bíbí Yorùbá ní lókù.
Ń ló fi di pé a fẹ́ máa para ẹni àpara ẹni, wọ́n bá sọ di ti jihad. So Mufti Ìwó, dákun, à ń retí, dákun, àwọn ọlọ́pàá rẹ tó jẹ́ mùsùlùmí, a fẹ́ kó lọ bá wa gbà wọn ọmọ wa nínú igbó. Bẹ́ẹ̀ sì mú kí náà omi lọ pamọ́ ni kó sọ pé ńgbà náà àwọn ọlọ́pàá rẹ ni. Ó ní tó ní kálukú special lé lórí. Kí ló sọ yìí? Ìwọ ti special lórí kó o máa mú mọ́tò àwọn onígbó, kó o máa mú mọ́tò àwọn ẹni tó bá ti jalè, ó special lórí ìyẹn. Fi àwọn oníjàngbara lẹ̀lẹ̀. Àkílódé? Àwọn náà la ní kó mọ̀ pé kòkò ṣe bá ó sì tún ṣe, ó tiraka, kò tiẹ̀ gbọ́ gbogbo rẹ̀ kú tán kú. Ó lọ sí ìlú rẹ̀, wá fetí gbọ́ pé lu òun, ó tún fèsì àwọn Fúlàní fúnra rẹ̀. Ń bọ́ náà ti ráwọn ènìyàn kó jáde. Ṣé ẹni pa ti gbé àwọn èèyàn sábẹ́? A ti gbé àwọn èèyàn sábẹ́. Ẹ̀rí gbé àwọn òbáríṣẹ́ ìyá àgbà níwò, àwọn Fúlàní yẹn ni wọ́n máa lò, ni wọ́n máa lò lówó fi dé. Ẹ lọ wáṣẹ́ Ṣe èyí tó bú àwọn èèyàn yẹn ti tó. Ilẹ̀ náà ń jà sí, kì í ṣe lórí ẹ̀sìn. Gúmi ló gbé wọnú ṣẹ̀ríà. Gúmi ló gbé wọnú ṣẹ̀ríà tó ṣẹlẹ̀ lójú tèmi ni. Njọ́ ti gbọ́ Mufti Ìwó, Sunday ti fakọyọ o. Ọmọ ọkọ ni Sunday o.
Bàbá, ọmọ bàbá.
Àwọn ẹ jáde kẹ́ẹ̀fọ́ máa lè hàn wá. Ó burú, ọkọ rẹ̀ Gani Adams tó lọ sí kúrò lórí Sunday báyìí ní ọkọ rẹ̀ Gani Adams.
Ah, ó ti bú Gani Adams. Ẹ̀ kárí fídíò ni màmá mo ti bá dé sí kò bàbá bàbá dídé sí padà. Bàbá ọbẹ̀ mi èmi màmá dídé sí padà. Bàbá mọ̀ mi lójú gan. Ààrẹ Ọ̀nà Kakanfò fún Yorùbá land, wọn ò mọ̀ mí lójú, mi náà mọ̀ wọn. Ìgbà mo ti bá bàbá dídé sí padà. Ẹ ní mo sọ pé tẹ bá wo fídíò tuntun tán, fídíò táwọn ìjọba ti wò tán, mo bẹ̀ lórúkọ náà bá àwọn tá a bá ti subscribe tẹ́lẹ̀ kan náà ni notification kan ni. Àwọn olóyè alábàákẹ́ yẹn táwọn wo fọ́nrán tá a ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàákẹ́ tẹ́ pé àkọ́kọ́ ní láti wo fídíò wa, ẹ̀yẹn tẹ́ bá ti wo, tẹ́ subscribe, ẹ tẹ notification bell, ẹ ti rí lábẹ́ fídíò lọ́wọ́ tó ń sálẹ̀, ẹ tẹ̀ ẹ follow rẹ̀. Ẹ wá lọ wá fídíò tá a ti ṣe sẹ́yìn, ẹ rí ń bẹ́ẹ̀. Mo ti bá bàbá dídé sí padà. Ah, mo kò bókò mufti la ilaha illallah sallallahu alaihi wasallam. Mo kò bókò rẹ̀, kò bókò rọ̀ ìjà ni wìtìwìtì báyìí tí n fi kò bókò lé gbogbo ẹ̀yìn ẹ̀ ló lé ọ̀taba aláyà tábà gbogbo dí gbogbo ẹsẹ̀ rẹ̀ dégbò. Ah, ẹ mọ̀ mí pẹ̀lú kòbókò rọ̀. Mo ṣe kòbókò fún fá, mo ṣe kòbókò fún. Ah, ọmọ lára kọ́dẹ̀ gbòòrè tán lára ẹ̀. Màmá, mo ti dé sí padà, mo ti dé sí padà, ẹ máa bọ́rọ̀ lọ.
Ọ́bì yín oníṣẹ̀ṣe ló lọ gba àwọn èèyàn rẹ̀ lẹ̀ nílùú wọn. Ọ́bì àṣìrígbà tí ń data re sílẹ̀, àrígbà tí ń gbé èèyàn lórí, tí ń fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ojú, tí ń fi pa ọwọ́. Action lásán.
Bẹ́ẹ̀ ni.
Action ló ṣe lórí DPO kẹ́mẹ́ báwọn ọlọ́pàá gan gbàbọ̀dè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọlọ́pàá gan fún wọn láyè láti máa wọnú gbólóore kóyàn ní tí Sunday.
Ọlọ́run sọ̀rọ̀ Ṣe rí àárín yẹn, ẹ̀jẹ̀ aṣọ tí ń jẹ́ kókó ọ̀rọ̀. Ọ̀dà làwọn náà ń gbà, ọ̀dà ni ó yẹ kó ti yé wa. Ìgbà Fúlàní bá fi màlúù jẹ́kú rẹpẹtẹ tó lóko wá dé bẹ́ẹ̀, ah, gbogbo títí sẹ́bọ̀ látọ̀dún tí ń kórè lọ́lọ́ bàjẹ́ yìí. Tágbẹ̀ wa sọ fún pé èyí tó kù yìí má jẹ́ mọ́, yọ yọ sàǹdà ni láyé ìgbà yẹn ni kò tó gbẹ́ ń gbé mọ̀kọ́rùn o, yọ na àgbẹ̀ sàǹdà ṣùgbọ́n àrògbò àgbẹ̀ wà lọ rìpọ́tù. Ìgbà bá mú wọn dọ̀hún tán, àwọn ọlọ́pàá fẹ́ ṣègbésẹ̀ bó ti tọ́ bó ti yẹ. Sẹ̀pẹ́lẹ̀ Yorùbá wọn wà yẹn, ọ̀dọ̀ ọkàn wà látòkè ní pétọ̀ níta bá ti aṣọ fún wọn ni wọ́n sẹ̀pẹ́ lọ́gàá. Mọ̀mọ́ yẹ kó ti yé yín, iṣẹ́ ọ̀dà ní sí òfin iṣẹ́ agbófinró. Ìgbà mi gangan gan lórí pé ah, ìtàwọn ènìyàn ṣe ọ̀dà bọ̀, ìgbà tó dàbà ti wá, yẹ́sà yẹ́sà yẹ́sà, ìjàmbá ni wọ́n ṣe, wọ́n ṣe ní ti ń fa àánú, ní ti ń fa àánú. Tẹ́ bá sì rí wípé à ń wípé wọn ọ̀gbọ́n, wọn ọ̀gbọ́n, gbogbo ẹ̀ka police station káàkiri, ara wọn fi jọ̀gá ọ̀gá ọ̀gá lọ mbẹ́. Ara wọn lọ̀gá kìíní, ọ̀gá kejì, ọ̀gá kẹta, ọ̀gá kẹrin, ìran wọn lọ́wọ́ àmbẹ́dọ̀dọ̀ ọ̀gá kẹwàá kó tó ka Yorùbá lẹ́kọ̀ọ́ ni, kó tó ka Ìgbò ẹlẹ́kẹrin lábẹ́lẹ́kẹ̀ẹ́dógún ni. So Yorùbá ò lẹ́nu station, àwọn Yorùbá ò lẹ́nu, Ìgbò ò lẹ́nu, àwọn ará òkè ọ̀yà yìí nìkan ló lẹ́nu ńbẹ́. Ó tọ̀rọ̀ lásán yẹn nílà fi máa ń pariwo pé tí ìran Yorùbá bá wà ńbẹ̀ yín náà promote àwọn tó jẹ́ Yorùbá, ẹgbẹ́ wọn wájú, ọpọlọ wá pé ẹgbẹ́ wọn wájú. Ẹ dàrí pé ń gbọ́ wọn lọ́gọ̀ ológun Yorùbá ni, ọ̀gá ọlọ́pàá Yorùbá ni, ọ̀gá kìíní ẹ̀hẹ́n, bó ti yẹ kó rí nìyẹn. Ẹ mọ̀ wá jẹ́ kọ́ ọmọ bẹ́ẹ̀ láti number 1 to 100 kó kí Yorùbá tó tẹ̀léra wọn báyìí ni. Àǹfààní táwọn ń jẹnu wọ́n dá nísìn, ọlọ́pàá 51 station kan, number 1 to 40 ìran tiwọn lọ́jọ̀gá, láàrin 41 sí 50 ìní Yorùbá wà àti Ìgbò wà àtàwùsá. Ọ̀nà wádà tí Yorùbá fi lẹ́nu, ọ̀nà bàtí ọ̀nà tí Ìgbò fi lẹ́nu bẹ́ẹ̀, yẹ́sà yẹ́sà wọ́n mọ̀ sí wọ́n lò tọ́lẹ̀ lẹ́ báyìí. Ìjọba ni wọ́n ṣe, wọ́n ṣe obey the leaders order ẹni tí wọ́n obey the leaders order ní tàwọn agbófinró. Mọ́ pàálí bí mufti ìlú wọn ní jẹ́ gbàgbà kò sí ń bẹ́ o. Bí mi bá jẹ́gà mufti ìlú èmi ní màpàṣẹ fún yọmọ bẹ́ẹ̀ ni yẹ́sà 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 yẹ́sà, kò gbọ́dọ̀ tàbí lẹ́nu. Ẹ wà níyẹn tí ń ṣẹlẹ̀ nu màmá ńlá wa náà fi ń jà wípé ìran Yorùbá tẹ́ bá ti wà ń bẹ́ẹ̀, ẹ máa fara yín lọ́wọ́ sókè dẹ́ ń pa pàjùlẹ̀ ń tẹ́ jọ́gọ́ ọlọ́pàá, jọ́gà mi, jọ́gà nífi jọ́gà gbogbo ẹ̀. Ẹ máa ràn àwọn tó jẹ́ Yorùbá, tọ́jọ́ ọmọ Yorùbá tẹ́ máa pe Yorùbá ní kó àbẹ́ bá ń bára yín jẹ́ Yorùbá kó mẹ́. Ẹ máa promote wọn, ilẹ̀ ń promote, ilẹ̀ ń ṣe é. Ẹ má pe Yorùbá ni yóò àtẹ̀lé mi lẹ́yìn ìjọ tẹ̀lé ọ bọ́ba alágbára ti gbé síwájú rẹ̀ gbé bẹ́ẹ̀. Yorùbá ni yín, ìnìyà fi ń jẹ wá, ìnìyà fi ń jẹ wá. Ẹ wò gba láyé jọ́jẹ́ ní ẹ̀ ń jagun wọn láwọn Yorùbá ń sáfógun ní láwọn Haúsá nìkan wọn dọmọ kalẹ̀. Ìlànfààní tí wọ́n ń jẹ́ ń sìn bá ṣe ń gbọ́, ìlànfààní tí wọ́n ń jẹ mọ́jẹ̀ káwa náà sá ká máa ran ara wa lọ́wọ́. Ẹ̀ tẹ́ bá ti jẹ́ DPO, ẹ máa fà àwọn tó jẹ́ Yorùbá sókè, ẹ máa ṣe promotion, ẹ máa kó wọn ókè, ẹ máa kó wọn ókè. Ẹ jẹ́ káwa náà pọ̀ mbẹ́. Ọlọ́run jọ da fún yàtọ̀ níwọ̀nyí lára ní ṣìṣe ọkọ̀ ìjọba àdájọba ò ní sáwa lẹ́sẹ̀. Ẹ àwọn oníwà burúkú ò ní borí yín, ẹ lẹ́ẹ̀ máa borí wọn. Kì í ṣẹ̀bi wọn màmá, kì í ṣẹ̀bi.
Ti fèsì ọlọ́pàá DPO wípé owó tẹ́ ẹ bá gbà lọ́wọ́ wọn, ẹ lọ dá padà. Ṣé ẹ rí pé shame of you people, Mufti Ìwó ọ̀ bí shame of you. Tá a lọ́mọ ọkọ, tá a lọ́mọ àlè.
Ìgbòho lọmọkọ.
Mufti.
Ìgbòho lọmọkọ màmá, Ìgbòho ni Ìgbòho ṣà. Ó bàbá dámì mi ọbẹ̀ pọ́n di sáà ejò bámbám, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já sí. Ìgbòho ṣà ni. Ẹ wo bí ẹ ṣe gbogbo àti ẹ rí Ìgbòho ṣà ti dàgbà, ó ti dọ̀gá. Ìgbòho ṣà ti dàgbà lágbà. Ẹ má fi Ìgbòho ṣà gbé mufti. Àwọn top top men lókè ní Ìgbòho ṣà ń bá jẹun. Ẹ rí i pé bàbá wa kọ́lọ́ lóṣù kan sọ pé ìgbà táwọn pe bàbá wa olóyè Sẹ́jú Sunday yìí pé àwọn fẹ́ẹ́ tàbí bàbá mo pọ́n yín lé ní bàbá o, èmi ta dáhùn tàbí mọ́ o. Bàbá wa ní kí ló dé? Èmi mọ̀ ní Sunday, èmi kọ́ ló lóòtú mọ̀ nípa mọ̀ yín bàbá àbí ṣe mọ́sàpàlẹ́ fi náà mo ṣe fún ìgbà mi gbọ́dọ̀ mọ̀ sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ mọ́. Àwọn àgbààgbà ni mò ń bá jẹun, tí ẹ jọ àwọn mufti ìlú wo lọ, tí ẹ jọ àwọn olúwo lèmi ń bá jẹun báyìí. Inú bí mufti ìlú wo nù, inú bí nù kò sí nǹkan méjì. Ẹ rí i pé security lòun ṣe àwọn onígbó lòun máa mú igbó, kò yé yín. Ó sì láwọn ìgbà kò sẹ́ni tí kúkú ń bí, kò sẹ́ni tí ń bí tí fi ń tojọ́. Àwọn onígbó làwọn máa mú. Wọ́n ní káwọn gbọ́dọ̀ mílíọ̀nù bẹ́ẹ̀, ta ní bí lẹ́jọ́? Èyí ta ní bí lẹ́jọ́? Ta ní rojọ́ fún? Ta ló rojọ́ fún? Ta ní bí àwọn onígbó là? Ta ló need the story rẹ? Who need your story? Who need your story? Òru lẹ́lẹ́ máa wọn onígbó bẹ́ẹ̀ bá gba bẹ́ẹ̀ gbà sáwọ́ ọmọ ni.
Sáàmà ni àbí ta ló ní ọmọ tó jẹ́ mufti ìlú Ìwó tá ń bí ọ lẹ́jọ́ tó jọjọjọjọjọjọjọ onígbó làwọn tá ń bí ọ ní fagbó ni bàtẹ́ ẹ̀sẹ̀ ti fagbó làwọn ẹgbẹ́ lóde ta ní bí lẹ́jọ́ onígbó làwọn mú ọ káre ẹ bá màmá wọn olóbì ẹ mú sìgá katakata.
Kábíyèsí, my brother, ṣe rí báyìí nísìn, ọmọ oníṣẹ̀ṣe ti fakọyọ.
Bẹ́ẹ̀ni.
Ó kú káwọn ọmọ àfáà tiwa náà, àwọn yẹn tiẹ̀ ń dúró ni wọ́n ń wò, oníkálukú ti.
Gbogbo ẹnu mo fi sọ, ọ̀sáfà tó lè lójú ogun lẹ̀ Yorùbá. Gbogbo ẹnu mo fi sọ, mi sí àfà kankan kù àti ìlú Ìwó ni àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, kọ̀ọ̀kan sáfà tó lè jagun. Àfà tó bá lóun lè jagun, kọ́ comment sábẹ́ abẹ́ni tó bá máa àfà tó lè jagun, ẹ̀ comment orúkọ rẹ̀. Ẹ̀ káfà àwọn fúnlẹ̀ Sunday Igboho kọjọ jáde nílẹ̀ Yorùbá kẹ̀. Wọ́n ti tàn wọ́n, wọ́n ti gbàgbàgbà lọ́wọ́ wọn. Eléyìí ọ̀dà, tọ̀wọ́n ọ̀dà, ìwà ọ̀dà, ẹ̀yìn ọ̀dà, wọ́n wá gbàgbà lọ́wọ́ tiwọn. Ṣé báwọn àfà mùsùlùmí ní nídìí ogun ilẹ̀ Haúsá? Ṣé Kùránì lásán wọn gbé dání ni? Ṣé tírà lásán wọn mú dání ni? Wọ́n wá tẹ̀ ẹ̀yìn jẹ, wọ́n gbàgbára lọ́wọ́ yín. Àwọn èèyàn máa Yorùbá, ẹ má gbà o, ìtàjẹ́ wà ń bẹ o. Kádógùn ló ń bo láti àdógùn ló kókó wa lẹ́rú. A ṣe àtúntún sí, a ṣe àdára sí, àjò ògùn àjò èyí tó bá jẹ́ ká ṣe lórí bí àgbo á ṣe é, òun lílọ á lọ, òun gúngún á gun, èyí tá a fẹ̀rọ lọ á fẹ̀rọ lọ. Àwa la ní Ọlọ́run ló fi kí àwọn bàbá wa látàyé àtijọ́ wa ní dànù. Ìtàjẹ́ gbogbo ẹ̀, eléyìí ọ̀dà, tọ̀hún ọ̀dà, tí wọ́n rúbọ nílẹ̀ Yorùbá ni. Tí wọ́n bá ní afẹ́ rúbọ, wọn ní ìkún ọ̀ra ẹ̀kọ́ sínú ìsasùn, ẹ̀tọ́ kókó pa sí ẹ lọ sí láti tọ́da ẹ̀sán tọ́da, ẹ lọ gbé sí oríta àfàwọn tí ń tìrìn àjò bọ̀ nìkan ó lè jẹ́ ẹ. Wọ́n ti sa gbogbo ẹ̀yẹ wa ẹgbẹ́ láyé tó ẹsẹ̀ máa fi rìn káàkiri láti ìlú kan sí ìlú kejì. Omi tí ẹ gbé dání ti lè tán, oúnjẹ tí ẹ gbé dání ti lè tán, wọ́n wà ní pítọ̀. Ẹ lọ rúbọ, ẹ sí ráìsì tọ́da, egun yẹn tọ́da, ògùn síkí, ẹ pẹ̀ràn gbẹ́sẹ̀, ẹ fi sí, ẹ dé kọ́ wà pa tó dà táwọn ajá bá débẹ̀ wò ní lè débẹ̀, àbẹ̀wò náà bá débẹ̀ wò ní lè débẹ̀, wọ́n wà gbé síbẹ̀, wọ́n bomi tọ́ da síbẹ̀. Àwọn tí bá rìnrìn àjò wà jókòó lẹ́tì, Ọlọ́run gbàdúrà wọn tó gbé kalẹ̀ fún wa o, àti ìrì ọmọ bo òní sì ṣe o, òní sì jẹ o, òní sì gbogbo níjà wa o, àwọn wà jẹ́. Ìtẹ́ ń pè lẹ́bọ nù táwọn mufti wa ń gbà pé ẹbọ ni ó ẹbọ wo ni ọ̀dà, ẹbọ wo ni ọ̀dà. Àwọn tí ń rìnrìn àjò láyé jọ́ wọn ni ẹ ń gbé lẹ̀ fún. Dẹni tó bá ní ṣòro, ẹlòmíì làákàyè rẹ̀ lọ kó ṣe sàrà, ẹlòmíì ò ṣe sàrà rí. Àwọn babaláwa tó kùtọ̀ kọ́ lọ rúbọ. Ẹbọ wo ni ó rú? Ó ru àmàlà tó bá dáa, àmàlà tó dáa, ọbẹ̀ òsíkí, ẹran ìgbẹ́, ẹran màlúù, ẹran bẹ́ẹ̀, kókó gbogbo ẹ̀ sí, kó bomi tọ́tọ́ tó dáa síbẹ̀, kó bomi sanwó sí, kó lọ gbé sóríta. Àwọn èèyàn yóò wá lọ bẹ̀, àwọn lọ jẹ́, àwọn wá ṣàdúrà fún, yóò wá bọ́ nínú ṣòro. Ìjẹ́ ń pè lẹ́bọnu. Dẹ́ àwa mùsùlùmí náà ṣe bí láàárọ̀ kùtùkùtù ní mọ́sálásí, ẹ̀rìn kan bàmọ́là wájú mọ́sálásí ni àmàlà gbóná, ẹran ọ̀tọ̀, màmá ọ̀tọ̀, ọbẹ̀ yọ̀tọ̀, ọbẹ̀ tí wọ́n gbé kalẹ̀ ńbẹ̀. Bí sàrà náà ní náà ń pè lẹ́bọ. Sàrà náà ló túmọ̀ sí. Ṣe bí ìṣòro tó mẹ́ni yẹn bí bá sì ń lé nǹkan tí wọ́n kàn lọ́dọ̀ náà ni àwọn tó bá wá jẹ́ wà fínú gbàdúrà fún pé ah, ẹ tó gbé kiri ìkàlẹ̀, àdúrà rẹ̀ ọgbà gbogbo tí ń tọ́ lọ́dọ̀ náà ó sì fún wọ́lọ́wọ́, yóò sì rí bẹ́ẹ̀. Ní tí ẹ ń pè bẹ́ẹ̀ tí a fi ń wá lójú. Ẹbọ ọ̀dá o, kíní kan ọ̀dá o. Sàrà pẹ̀lú ẹbọ, ẹbọ làwọn oníṣẹ̀ṣe ń pè. Ní tí ìṣòye yìí sẹ́ pé arábù ni àwọn mùsùlùmí pè pé sàrà. Sàrà yẹn ni kéèyàn ṣe give away. Then ẹbọ náà ni give away. Àwọn olóyìnbó ń pè give away. Àwọn olóyìnbó tó fẹ́ sàrà ní give away, wọ́n máa di sínú ọ̀rọ̀ ẹ̀mọ́gbà tó kálí mọ́gbà tí èdè tí wọ́n fi sọ ní give away. Àwọn oníṣẹ̀ṣe bàbá wa láyé àtijọ́ dì sí iná, àwọn oníbi pé ẹbọ ẹ lọ sẹ́bọ ẹ̀sìn tútù, give away nánu nítorí ní fisita afẹ́fẹ́ lómi kò ní ọjà fàní ẹ̀. Then àwọn mùsùlùmí náà wọ́n pèsè sàrà. Arábì arábìkì làwọn fi ń wí sàrà, lọ ṣe sàrà. Sàrà àti aṣọ ẹ̀ náà give away náà ni. Ẹ wá fẹ́ rú gbogbo ẹ̀ máa lójú àti sọjí.
Ó wá kù tẹ̀yìn alákatakítí. Afẹ́ wo sẹ́tẹ̀ fẹ́ ṣe. Àwọn àáfàá Súfí, wàláì, wọn ò sùn, wọn ò sùn. Kì í ṣe gbogbo tí n bá gbọ́ ni mo gbọ́dọ̀ sọ níbí báyìí. Wọn ò sùn. Ṣé láwọn alákatakítí yẹn, wọn ò mọ̀nà tán máa gbé gbàmọ́ nísìn. Ṣẹ̀rí ẹ̀ ò wọlé, ohun wọn ò já sókè mọ́, irọ́ ti pọ̀ jù wọ́n lọ. Mùsùlùmí lèmi náà. Sórí báyìí nísìn, sórí tó dálẹ̀ lẹ̀, Mufti Ìwó ó ti ní ọmọ àlè kan tó bá ṣe kinní kan, ó ṣe gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ kan, ẹ lọ fi fáyín lọ gbéyàn wá, ẹ lọ fi dògárì yín gbéyàn wá, ẹ fi kùránì gbéyàn wá. Nísìn onífà ti síwájú o. Kí ló fẹ́ ṣe sí i? Kí ló fẹ́ ṣe sí i? Ó bá mùsùlùmí.
Màmá kò rí nǹkan kan ṣe, ojú tì ní. Kò rí nǹkan kan ṣe, ojú tì ní. Olúwo ojú tì, mufti ìlú ojú tì. Wọ́n wá ń kó ẹrọ̀fọ́ bá lúwo, wọ́n wá ń kó ẹrọ̀fọ́ bá ìlú wo. Bóyá àwọn ń wí fún ẹ̀sìn wọn ò gbọ́. Ah, la ilaha illallah. Gbogbo ayé wá fèsì ìlú wo, gbogbo ayé wá fèsì ìlú wo, gbogbo ayé wá fèsì ìlú Ìwó, wọ́n wá fèsì ìlú Ìwó. Ẹ̀wà rí yẹn. Ah, ah, wọ́n wá ń dáná lọ́tún, wọ́n ń dáná lọ́sì, wọ́n ń dáná lọ́tún, wọ́n ń dáná lọ́sì. Ó wá jẹ́ wípé gbogbo ẹnu ọ̀wá sìn ló lẹ́nu àwọn fọ́ọ̀kẹ́ mu wọn. Gbogbo ìlú pátápátá ló wá dojú kọ wọn. Tó wá yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìlú Ìwó, ẹ̀rì pé ń pèlú ẹ̀sìn ni, kì í ṣe pé wọn ò ṣẹ̀sìn bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe é, ṣùgbọ́n àwọn kan dà pọ̀. Dẹ́yìn ìgbà wo gangan wọ́n gba ìsìlámù lù wò? Ìgbà wo gangan ni wọ́n gba ìsìlámù lù wò tí wàhálà pọ̀ jegejege?
Jáde, ó gba kìrìsìtẹ́nì jáde, ó gba onífá jáde. Kí lè fẹ́ ṣe sí? Onífá gan ja òun náà kìnàpù, kìrìsìtẹ́nì kìnàpù ní ìsìn, ẹ̀yìn Fúlàní kìnàpù, kò sí tí ó kìnàpù. Alẹ́ ni tí ó bàbá wa kojú wọn ni ẹ tí ó ṣe é. Mufti Ìwó, Mufti Ìwó, dákun, ẹni tó bá máa bá wa ṣe ni kó ṣe é. Ẹ yé fẹnu já wáyà, ẹ yé ta rọ́bà ẹnu. Ẹ má máa ta rọ́bà ẹnu mọ́. Ẹ má jẹ́ káwọn ẹni tó fẹ́ ṣiṣẹ́ kán máa wà weak. Sunday Igboho, dákun tó.
Àwọn ò tiẹ̀ wá wà weak. Tẹ́ ẹ mọ̀ pé ká wí pé mo ò tí mọ̀ wá mufti ìlú wo ni, ká pé gbogbo èèyàn tí mọ̀ wá olúwo ni, tẹ̀pẹ́ mọ̀ báyìí lójijì, òun kálukú ti mọ̀ wá wọn, oníkálukú ti mọ̀ wá wọn. Tẹ́ bá dákọ̀ mufti tiwa ní ìṣe yọ sáfà wa nù. Tẹ́ bá dákọ̀ olúwa ní sọba wa nù.
Kí ló fà ìbí wa wọn ni mo sọ fún kálukú ti mọ̀ wá wọn. Nígbà wọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ní jọ kálukú lójú pé àfàmọ́ ni mufti ìlú wo ní sẹ́ wọ́n ń ṣe báyìí. Ìgbà tó lùwọ́n náà gbé tiẹ̀ náà dé agẹ́nìkan tiẹ̀ náà nígbà pé oríṣi ọba mọ̀ ní oríṣi ọba mọ̀ ló gbẹ́sẹ̀ ọba ọba kan lẹ́sẹ̀ lójú. Ìgbọ́ wáyé kálukú ńkọ́ tí ìyàwó rẹ̀ tó lé lọ ní tó ń post fídíò jáde tí gbogbo ayé gba àbájọ. Ní tí mo wí ẹ̀ kò ti yé yín, fídíò tí ìyàwó rẹ̀ tó lọ ń post jáde tí ẹ̀ ń pè lọ́fọ́gbà yẹn ga tí a bá pé irú òsè báwo ti tọ̀ wọ́n bá gba ọwọ́ ẹ̀kọ́ yà ní lẹ́nu ni àbájọ. Tí lè bá gba ó rí fídíò àbájọ tí wọ́n náà ti wo fídíò mo ti àbájọ kí lè tó àbájọ yẹ kó ti yé wa. Ìyẹn ni wípé tí ìyàwó rẹ̀ post jáde tólúwo ń ṣe ni pé iná ní fa gbogbo ẹ̀ sọ̀kọ̀ wájú kálukú lójúmọ́. Kọ́dà kólúwo látòrí ẹsẹ̀ kan bẹ́ẹ̀lẹ̀ kọ́kọ́ kọ́lẹ́ tó kálukú ọmọ ìwé náà ni pé ìṣe rẹ̀ ni kí mufti ìlú wọ́n wọ́gẹ̀dẹ̀ kọ́ bẹ́nu kaná gbà kókó náà ti sàn pé ẹ̀ kọjọ wá lójú tó kálukú ti mọ̀ wá wọn. Ẹni pé kọjọ kálukú lójúmọ́. Ìgbà kan lójú kálukú lójú, ìgbà kan làwọn wọ̀ wọ́n pé ah, kí wọ́n ní ṣẹlẹ̀ nẹ́ẹ̀sì Islam, kálukú ti dá wọn mọ̀, àwọn àfáà ti dá wọn mọ̀, àwọn tí ọ̀fáà ti dá wọn mọ̀, kìrìsìtẹ́nì dá wọn mọ̀, oníṣẹ̀ṣe dá wọn mọ̀. Níṣẹ́ wọn ń takò oníṣẹ̀ṣe wípé olúwo ló wọn fowó kalẹ̀ wípé kí wọ́n lọ gba àwọn ọmọ wa ní ugbó tó bá fẹ́ sóògùn ogun ọ̀bá lówó. Ẹ rí i pé ojú ti rọ́ọ̀sìn yìí, oníṣẹ̀ṣe sògbó lọ́wọ́ olúwo ní kò gbowó. Lẹ́sọ́lẹ̀ Sunday gbé àdó dání báyìí pé lórúkọ kíníkà kíníkà máa pọ̀fọ̀, ẹ rí i pé kò sí wọ́ọ́rọ́wọ́ ni. Agbára wà nú ọ̀rọ̀ Yorùbá ló lágbára, agbára wà yẹn gẹ́gẹ́ làwọn òwò fẹ́ ta. Kò tí ìyá àwọn èèyàn ṣàlàyé fún wa. Ṣé ẹ rí ọ̀nà tí a fẹ́ gbà mú wa? Tá a bá ṣe léyìí wọ́n ní ọ̀dà, tá a bá ṣe tọ̀ wọ́n ní ọ̀dà. Wọ́n wá ní agent láàrin wa. Táwa bá ti dìde pàṣẹ ìkàbáyà, àwọn onímọ̀ takò wa. Táwa ṣe pàṣẹ ìkàbáyà, àwọn onímọ̀ takò wa pé ká má lè rí ìṣe kọ́mọ discourage wa. Ṣùgbọ́n bàtà náà ti wá mọ̀ nǹkan, àwa ń ṣe pamọ́ lábẹ́lẹ̀, à ń ṣe pamọ́ lábẹ́lẹ̀. Ìmárùn gbà fẹ́ẹ́ ní sìn jòlé ní jòlé ẹ̀níyàwó yẹn mọ̀ lójo yín sì pé àwọn tó lè wúlò fún ká ẹ̀yìn náà wájú lẹ́yìn ìjọlẹ̀ ìgbà sírí àjò àníjẹ́ mú fi ọgbọ́ gbọ́ngàn ìkúsẹ́ lọ́gbọ́n nù. Nísìnyí gbàgbé bàbá wa lọ sí bóun lásán bàbá fi kalẹ̀ náà fi ní agbára wà ní ọ̀rọ̀ ní òfin dá kéèyàn máa ṣépè. Ẹ̀kọ́ kan látó rí kọ́ yẹn. Ẹ wo bàbá wọlé ètò sẹ́ńdà ní àdìẹ́mẹ́kẹ́ gbòòṣà àṣẹ bàbá pa. Mo fún yín ní ọ̀pọ̀ jù yẹn 2 hours, mo fún yín ní 2 hours péré, kò gbọ́dọ̀ lérè second. Àwọn tẹ́ ẹgbẹ́ yẹn, ẹ dá wọn padà kíá, kò tó 2 hours tẹ́ fi gbé wọn jáde. Kí ló sọ̀rọ̀? Táwọn kìrìsìtẹ́nì bá gbàdúrà lọ́wọ́ gbàdúrà wọn ní àṣẹ wà ní ọ̀rọ̀ bàbá wa, bàbá fi àṣẹ sí agbára wà ní ọ̀rọ̀ sísọ. Lèmi fi máa advice mufti ìlú wo, ẹ má bá mi tẹ love and like, ẹjọ love and like, love and like, love and like. Lèmi fi máa advice mufti ìlú wo kọ́ mọ̀ sí pẹ̀lú mọ́bà rí mọ́, kọ́ mọ̀ sí pẹ̀lú mọ́bà rí, torí pé àwọn àfa wa jẹjẹ ìmọ̀ máa ń gbàdúrà ojoojúmọ́, tẹ máa ṣàdúrà ojoojúmọ́, àṣẹ ń bẹ lẹ́nu wọn. Then àwọn oníṣẹ̀ṣe tẹ máa ń ṣe ìwúyè ojoojúmọ́, àṣẹ ń bẹ lẹ́nu wọn. Àwọn pásítọ̀ tẹ máa ń ṣe ìrere gbogbo gbà, àṣẹ ń bẹ lẹ́nu wọn. Bọ̀tí mufti wẹ́wà rí wípé kò sáṣẹ lẹ́nu rẹ̀, kò sáṣẹ. Táṣẹ bá ń bẹ lẹ́nu ẹ̀ ni òun gan mọ̀ pàṣẹ ń bẹ lẹ́nu òun, kò ní ṣépè lórí mọ́bà rí láyé. Kọ́lá kò ní ṣépè fọ́ta rẹ̀. Tí ìbá pẹ́ tó bá fẹ́ gbẹ̀mí ẹ̀ báyìí nìkan ìní ó ṣépè fún. Láì ṣe bẹ́ẹ̀ kò ní ṣépè, torí ọmọ wípé àṣẹ wà lẹ́nu òun, agbára wà lẹ́nu òun. Àwọn kìrìsìtẹ́nì àní àdúrà jáde, ọ̀rọ̀ jáde, kí ni gbọ́gbọ̀n kásì ogun wàrà kọ́ máa rí bẹ́ẹ̀ báwọn ti ṣe sọ. Wọ́n mọ̀ pàṣẹ bẹ lẹ́nu àwọn tó bá wọn gbàdúrà gbogbo gbà. Bọ̀ mufti ìlú àfáà tẹ́bá ti ti ń ṣépè, òun gẹ́tì mọ̀ pé wọn ò dáṣẹ lẹ́nu. Ṣe èpè tí kà ń sẹ́yẹn àtẹ́gùn ló máa gbé lọ. Àfáà tó bá láṣẹ lẹ́nu ní ṣépè, tó bá gbàdúrà gbàdúrà fọ́nà tó gbàdúrà débi pé ẹnu rẹ̀ yẹn di àṣẹ. Ibi ẹ̀gbọ́n tí a bá kọ́ tìǹkàdé láàrin ọjọ́ tó dé yẹn sọ́sẹ̀ 2, wọ́n ní kò gbọdọ̀ ṣépè léyàn. Àwọn èèyàn ní sọ, àwọn afáàní sọ pé àdúrà tó bá lè tìǹkàdé gbọdọ̀ ṣépè o, torí gbogbo àwọn tó ti fojú rí àwọn àdúrà tó ti gbà lọ́hùn ìyẹn ajẹ́rà sọ àdúrà bí kẹ́pẹ́ tó máa fi ahọ́n kan yẹn, wọ́n ti fẹnu kan yẹn, àṣẹ ti dé bẹ́ẹ̀. Tó bá ṣépè fún yàn bẹ́ẹ̀ ló máa rí. Àdúrà nìkan máa ṣe fún yàn, àdúrà nìkan máa ṣe. Ẹ wọ́n mufti yìí sì tó bá lọ Mẹ́kà tó bá dé ẹni pé àfikọ́ máa gorí mọ́bà rí. Táyà bá ti wá mọ̀ bẹ́ẹ̀ wò ní jẹ́ kó lọ sórí mọ́bà rí. Tí wọ́n wí pé bínú bá bí yóò ṣépè, kò gbọdọ̀ ṣépè fún yàn. Kọ́dọ̀ téèyàn gbọdọ̀ ṣépè fún. Dẹ́ àáfàá tí ń gbàdúrà ojoojúmọ́, ó ti gbọdọ̀ mọ̀ pàṣẹ gbọdọ̀ wà lẹ́nu òun. Gbogbo ẹnikẹ́ni tí bá ti ń gbàdúrà, iná fi sọ pé àìpè ọ̀dà kí ẹ mọ̀ ṣépè. Wọ́n ní pé ọ̀dà, àwọn ní àwọn aláwọ̀ wọn fi ń sọ̀rọ̀ pé ìpè ọ̀dà, àwọn mùsùlùmí fi ń sọ̀rọ̀ pé pé ọ̀dà, àwọn kìrìsìtẹ́nì fi ń sọ̀rọ̀ pé pé ọ̀dà. Kí wọ́n ló dé tẹ́pẹ̀ mọ́ mufti wò lẹ́nu tí wọ́n mọ̀ ṣépè lórí mọ́bà rí? Ẹ pèlè fi hàn àdúrà sí pé mufti pé kọ́ mọ̀ ṣépè mọ́ kọ̀ dáa. Àfáà ni ìmáàmù ni kọ́ mọ̀ ṣépè kọ̀ dáa. Ẹ̀kọ́ rere wo ní ń kọ́ àwọn jàmáà? Ní tí wọ́n tún máa yà mí ẹni pé mufti tó máa ṣépè ńgbà tó máa hónú mọ́sálásí. Ah, ẹ wò.
Ọmọ wẹ̀yìn ẹ o, ṣé o ti gbọ́? Ṣé ọ̀rẹ́ yìí tó ṣe o ti dójú tì wọ́n? Ẹnu wọn ti di mú un, wọ́n ti panu mọ́, kò sí tán lè ṣe mọ́. Ṣé o ti gbọ́? Dákun torí Ọlọ́run o, tá bá tó ń ti ọgbọ̀n ọgbọ̀n máa wẹ̀yìn.
Ee.
Wọ́n lè tún fẹ́ máa ti ọgbọ̀n ọgbọ̀n máa wẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Bọ́tẹ̀lé wọn wọnú lọ́wọ́ o, àwọn tó dáńgájíá ṣíra ìwò dáadáa kó tó lọ. Njó ti gbọ́? Ọlọ́wọ́ mọ̀ fún ẹ ṣe o.
Àmín, àmín,
Mufti Ìwó ayérí.
Káì.
Ṣé o ti tán àbí òtán?
Káì.
Kábíyèsí Olúwo, ẹ̀yà pé Sunday, ẹ tọrọ àforíjì dọ́kítọ̀.
Èmi tiẹ̀ ń wúgbọ́ àlẹ́jẹ́ lè, mo ń wúgbọ́ àlẹ́jẹ́ lè. Wọ́n ní gbẹ̀ngbẹ́ ti ráyà sólóyè. Èmi ń wúgbọ́ ní tí rárí dájú rẹ o, ní tí rárí dájú bọ̀ mo sì ń wúgbọ́. Wọ́n ní Olúwo àti mufti Olúwo wípé wọ́n ti ráyà sí olóyè pé kó bá wọn bẹ̀bẹ̀. Èmi sì ń gbọ́ àlẹ́jẹ́ lè ni, mo sì ń gbá rìsáàtì lórí rẹ̀. Bóòtọ́ wá ní bí rọ́ọ̀nì tí ìrìkókò rẹ̀ kó àwọn ní mufti ń dọ̀bálẹ̀ gan ni, ń dọ̀bálẹ̀ Olúwo ń dọ̀bálẹ̀ pé wọ́n dáríjà wọn pé bọ̀tí tí rárí tí rí òkú lọ́rọ̀ rẹ̀. Tí n bá ti wá rò tọrọ rẹ̀ gangan, ń gbé wá fi ṣe láìpẹ́ fún wa ká máa retí rẹ̀. Èyí sì máa ṣèwádìí lórí rẹ̀. Wọ́n ní ti ń bẹ̀bẹ̀.
Alàgbà tó ń tiẹ̀ jáde, ah, ó mà ga o. Ṣé ká wá máa bá rẹ́dẹ̀rẹ̀dẹ̀ lọ́wọ́ àwa mùsùlùmí? Ká máa bá rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ọ̀rọ̀ tí ò bójú mu, ká máa bá láàrin wa nílé mi ò fi lè fi gbè yín rárá rà tọ̀. Ẹni tó bá wù kó fẹ́ràn mi, ẹni tó bá wù kó má fẹ́ràn mi, kò kà mí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sòdodo. Sunday má dúró o, ó ti dọmọ ọkọ.
Má dùn má rùsẹ̀.
Ọmọ àlè ti ríra ẹ̀ báyìí ní ìsìn. Ó dàbọ̀, ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi.
Ẹ̀hẹ́n, ẹ wá rí i pé Olúwo jáde láìpẹ́ yìí.
Olúwo jáde lórí mọ́ lórí àga inú àfẹ́ náà ní lọ́gà yàtọ̀ báyìí ní sọ pé ojú táwọn oníṣẹ̀ṣe tí wọn bá lówó láti ṣògùn wọn lọ gba ọmọ wa kalẹ̀. Ipò ló ní wọn ò lógun, ó ló ní wọn ò lógun o. Bọ́n wọ́n lè ṣe yẹ àwọn ìrànlọ́wọ́ tẹ́ kún ó ṣe tí wọ́n dínà táwọn yóò ń pariwo wípé ẹ jáwé èèyàn jáde láti lọ ràn wá lọ́wọ́. Wọn wá rí àwọn ẹgbẹ́ ọmọ tí wọ́n lè ṣe torí òun ò lágbára rẹ̀. Wọ́n wá fẹ́ dà padà sáwọn oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ kí n gbé bàbá mi wá wá fún Olúwo lé sí. Ẹ rí i pé ọ̀rọ̀ olódùn lẹ́nu tó ní dáadáa o. Ẹ jẹ́ kí n gbé wọn wá fún Olúwo lé sí.
Mr. Fẹnuwu Gate, olóyè Sunday Igboho, Mr. Fẹnuwu fence, Fẹnuwu pillar, ìyẹn ni ariwo tí àwọn onílára kan máa ń pa káàkiri pé olóyè Sunday Igboho fẹnuwu gate ni o, fẹnuwu fence. Wọ́n ní yìnyín yìnyín kẹ́ni lè ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Àtúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe tẹ láti wípé ẹ dìde, ẹ tara bíyamọ, ẹ lọ gbèjà àwọn tí wọ́n gbé ní ìlú yín. Ẹ̀dẹ̀ wípé ẹ̀dẹ̀ fún àwọn people yẹn ní 2 hours, wọ́n dẹ̀ provide àwọn tí wọ́n jí gbé yẹn, wọ́n dẹ̀ provide wọn. Ṣe understand? So torí pé ayé àwọn àgbàpọ̀, wọ́n ní ayé kìí aláṣetì, aláṣeyọrí láyé máa ń kí. Mo kí torí tó bá sọ pé nínú àwọn àṣeyọrí tẹ ṣe, àṣeyọrí kan rèé tí mo rí tí mo dẹ̀ confirm tó ti yé. Ṣùgbọ́n ẹ máa wo, ẹ máa wá gbọ́ ohun tí.
Ẹ jẹ́ ká kọ́ fi àsìkò ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bàbá Àjọkẹ́ Yọba Sàkẹ́ ọ̀run. Àṣeyè tí à ń ṣe, ọlọ́kọ́ padà lẹ́yìn bàbá wa, kọ́ padà lẹ́yìn gbogbo àwọn alágbára wa nílẹ̀ Yorùbá. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Adams, ọlọ́kọ́ padà lẹ́yìn, kọ́lọ́kọ́ gbàgbà lọ́wọ́ wọn. Bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, kọ́lọ́kọ́ padà lẹ́yìn bàbá, kọ́lọ́kọ́ gbàgbà lọ́wọ́, kọ́mọ́ gbàgbà lọ́wọ́ àwọn àgbẹ̀kọ́ ẹ̀kọ́ gbàgbà lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn, gbogbo àwọn tó jẹ́ ọdẹ wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ alágbára nílẹ̀ Yorùbá, mùsùlùmí ni wọ́n, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe ni wọ́n, kọ́lọ́kọ́ máa wà pẹ̀lú wọn, kọ́mọ́ jẹ́ kọ́kọ́ lọ́wọ́ jọba, kọ́mọ́ jẹ́ kí agbára wọn kọjọba àmì àṣẹ. Mo bá bàbá náà dúpẹ́. Bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho, ẹ̀ ní sàṣetì, agbára ọ̀tá ò ní ká yín. Bẹ́ẹ̀ ni, ẹ já tẹ̀síwájú.
Onílára ìmíì tí wọ́n bá sọ sọ ti yé sìn, ẹ keep on working. Sọ ti yé, èmi mọ̀ pé púpọ̀ nínú àwọn àáfà tí wọ́n takùn yìí pé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí àwọn ìjọba kí wọ́n dé fọwọ́ sí ìlú ẹkùn tẹ̀fẹ́ jálẹ̀. Mo mọ̀ pé gbogbo àwọn àáfà yẹn sì tó ṣe fídíò bẹ́ẹ̀, inú wọn ò ní dùn, inú wọn ò dẹ̀ ní dùn, torí pé inú abímọ kú kì í dùn, inú wọn ò ní dùn.
Ẹ rí wípé nítorí wo abáǹpẹ ẹ mufti ìlú tó dákalẹ̀ ìtorí mọ́bàrí, ẹ rí pé ó ti jẹ́ kẹ́ni kálukú náà fi ṣe pé Allahu Akbar. Ẹ wà ní ẹsẹ̀ báyìí, orí mọ́bàrí bóun ṣe ń ṣépè náà ń ṣe ìyẹn lọ pé gbogbo sìkàsìkà kọ́nà tí ẹni tí ó ń ṣèkà sí kó náà lọ́lọ́run, kó náà ṣe máa fi pèrè sẹ́nu kí wọ́n ṣe kó náà sìn wọ́n dà padà. Ìlà fi sọ pé kí mufti mọ̀ ṣe pé lórí mọ́bàrí mọ́. Èébú nu ọ́fíìsì, èébú nu mọ́bàrí lórí mọ́bàrí, èpè kò dáa. Ẹ dákun, ẹ tẹ́ bá súnmọ́, ẹ jẹ́ kọ́kọ́ rẹ̀ tí a yẹn, ẹ jẹ́ kọ́kọ́ rẹ̀ tiẹ̀. Èpè pọ̀, èébú pọ̀.
Mo fẹ́ fún àwa Yorùbá lápapọ̀, mo fẹ́ fún alámọ̀ràn kan. Àwọn lè tẹ̀lé àmọ̀ràn yẹn, inú mi máa dùn. Ṣùgbọ́n kí n tó lè sọ àmọ̀ràn yẹn, mo kọ́kọ́ fẹ́ dé ọ̀dọ̀ bàbá mi Alhaji Rasheed Olúwo. So ti yẹ, torí pé mo rí fídíò kan tí wọ́n ṣe, tí wọ́n fi challenge àwọn àfáà oníjàlábí àti àwọn pásítọ̀ àtàwọn wòlíì àti babaláwo àti oníṣègùn àtàdáhùnṣe. Fídíò yẹn ń lọ lórí ayélujára, but mission wọn gangan lórí fídíò yẹn, mission wọn gangan ni àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo gangan ni wọ́n fẹ́ tàbùkù, wọ́n fẹ́ tàbùkù bá. Tó ti yé, wọ́n kàn fi ti àwọn àfáà yẹn kọ̀kẹ́ wọ́ wọn ni kó má dàbí pé bóyá wọ́n darí apá kan fápá kan sí. Alhaji Rasheed Olúwo, ẹ̀yin kankan wọ́n fẹ́ bá lọ́rọ̀ Alhaji Rasheed Olúwo. Wọn nínú fídíò yẹn, ẹ sọ̀rọ̀ kan nínú fídíò yẹn, ẹni kódà yí pé tí kò bá sí owó tó máa fi ṣe àwọn nǹkan yìí, wípé ẹ máa sponsor ẹ, kó sọ fún pé ẹ máa sponsor ẹ. Tó ti yé yín, ẹ wọ́n á gbé àwọn èèyàn wá tó wọ́n bẹ̀rẹ̀ sí ní yìí pé yes, ohun tó lùwò ṣe yẹ, ohun tí Alhaji.
Ta ni yin Olúwo? Bàbá àwọn fẹ́ẹ̀kì rẹ ti ń yin, ta ni àyè Olúwo? Ìgbà wo lọ́dà láàrin Yorùbá? Kò sẹ́ni tí ó yin Olúwo. Àwọn kan ń pàtàwọlé lórí ni kó tún pèsè rẹ̀ dé. Ẹni tí ó ràn wá lọ́wọ́, àwọn tí ó ràn lọ́wọ́ dìde, ẹni wọn gbọ́dọ̀ sí pẹ́lẹ́bọ ni wọ́n. Ọwọ́ àdìdẹ́ sì wípé tí wọ́n bá lówó láti ṣògùn kún agbowó oògùn, ṣé wọ́n tọrọ owó oògùn lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀? Owó wo lolúwo ní tí ó gbé kalẹ̀? Nínú ẹ̀dá mi lọ́hùn, owó wo ló ní tí ó gbé kalẹ̀ tí lọ sàgbọ́ngìrì ní Sokoto? Àlùwẹ́ngìrì lọ́la ṣe ń Sokoto. Bí ó ṣe jẹ, bí ó ṣe mu ló fi lọ gbé láwà ní Sokoto. Bí ó ṣe jẹ, bí ó ṣe mu ló fi lọ gbé láwà ní. Ṣé adé òfin torí ẹ̀ ni? Ṣé bí èèyàn bá níṣẹ́ lọ́wọ́ jíṣẹ́ gidi sóde lọ tó lọ dábàá fún wọn jọba? Kí lọ́ wá lọ bí ọba jíjẹ? Ẹ́ ọwọ́ agbé ráǹdì gbé ráǹdì orí wípé kò sọ́nù owó. Dẹ́yìn bàbá wa ti ń sànú Olúwo tẹ́lẹ̀, bàbá wa ò nílé Ifẹ̀ tí ní gbé mílíọ̀nù mílíọ̀nù fún bàbá lẹ́jẹ̀ lè bá ti ń gbọ́. Kọ́dà wọn ní mọ́tò tẹ Olúwo kọ́ ló pé bàbá ló gbé lóye mọ́tò fún wọn. Ó ti balẹ̀ jẹ́ ń bẹ̀. Èébú ní bú bàbá. Mufti náà sọ kó bá bẹ̀bẹ̀, èébú náà ló náà bú bàbá. Ẹ wà ní ẹ̀sìn báyìí, àwọn ọba ilẹ̀ Yorùbá làwọn tàbùkù. Lẹ́gbọ́n lẹ́sìn afẹ́ lọ́wọ́ tí ó gbé kalẹ̀.
Ní tó mú ọba tó fi di content creator, Olúwo tìlú Ìwó, kò gbọ́dọ̀ má ṣe fíìmù lójúmọ́, kò gbọ́dọ̀ má ṣe fíìmù ebi ọ̀pá. Olúwo kọ́ ni kí lẹ́rù kó fi kún ààfin? Torí kí ló fi tún ààfin ṣe? Torí fídíò ni, torí fídíò ni. Àlẹ́jẹ́ lè fẹ́mi ṣe ń gbọ́, torí fídíò ló fi tún ààfin ṣe, kọ́ ló tó lè máa kún ààfin lójoojúmọ́. Tọ́lọ́ mọ̀ pé bọ́dà bá ṣe dun ògiri sí ni ó ṣe gbé fíìmù jáde. Ẹ wo bàgá ìtẹ̀mí náà tẹ́lẹ̀, wàláì tàláì, JJ and Family, Toronto, Canada ni wọ́n ń pè mí pé inú àkìtàn ni tó ń ṣe fídíò, torí bàgáàdì yóò dá rárá. Àwọn ni wọ́n á pè mí, mo lé mi ètò ọ̀rọ̀ wọn ní sẹ́yìn mọ́tò lọ́wọ́ lọ́wọ́ àwọn ni wọ́n á sẹ́ni thousands of naira pé kí n fi ṣe background yìí. Àwọn náà sẹ̀ndẹ̀ sí mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ nítorí wo náà yóò ní ọmọ kún ààfin, kò ní sẹ́ méjì ju kó pàfin lọ. Àwọn tí ọba wa yẹ wọn mọ̀ pé Olúwo máa ń tíráyè yìí, máa ń tún ààfin ṣe torí fídíò ni, torí picture. Tí ògiri tí wọn bá kò ṣe bí ó gbé àwòrán jáde, kò ní gbé picture jáde dáadáa, kò ní gbé fídíò jáde. Torí ẹ̀ ní dáa mọ́tò tó páàkì kalẹ̀ tí bá ń ṣe fídíò dára rẹ̀ tó giri wá dọ̀tí tẹ̀gbẹ́, kò ní gbé jáde background ẹ̀. Ní tí Olúwo fi ń kun ààfin nù, tí fi ń kun ààfin nìyẹn, kò sí nǹkan méjì. So kò wá ṣe fídíò lójúmọ́, yóò ṣe fídíò méjì, mẹ́ta, mẹ́rin. Bí ó bá ṣe, kò gbowó Facebook o, kò ní gbowó o. Ní ẹsẹ̀ tí gbogbo àwọn fún lólókè ọ̀yà, gbogbo ìgbà kọ́. Iléeṣẹ́ mélòó lọ́dà kalẹ̀ lùwò? Ẹjẹ́ gbéyẹ̀wò, iléeṣẹ́ mélòó lolúwo nílùú o? Ṣé iléeṣẹ́ láìlọ́ọ̀nù ló ní ni, àbí iléeṣẹ́ pure water, àbí restaurant lọ́dà kalẹ̀ nílùú wo, àbí iléeṣẹ́ fóònù ló ní tí ń ta fóònù nílùú wo? Ẹsẹ̀ gbé comment sábẹ́ ibi iléeṣẹ́ rẹ bá wà. Ẹ rí i pé mọ́tò fire brigade lúwo ńgbà kan ló ti darúgbó, wọ́n gbé jáde, gbogbo ilé fire brigade wọ́n ti já, tap ti bàjẹ́, bọ́ọ̀ ti bàjẹ́, táǹkì ti bàjẹ́, mọ́tò ti bàjẹ́ sórí ìdúró. Nígbà ṣọ́ọ̀bù jó lẹ́gbẹ̀ẹ́ bẹ̀, tẹ́ni ṣọ́ọ̀bù bíbí mélòó kan jó tí pé nǹkan owó iyebíye ní à ń tà ń bẹ̀. Ọmọ ìmọ̀ náà ló gbé fídíò jáde. Mo fi ní ọmọ àwọn fídíò ta ṣe sẹ́yìn ẹ̀ bàbá wọn pàdé ń bẹ̀. Tẹ́ bá ti wo fídíò yìí tán, àlè mọ́ tó gbẹ̀lera wọn YouTube nígbà tá a bá ti sọ lẹ́ẹ̀kan tó máa sọ mí sìn. Ẹ wọ àwọn fídíò yẹn lẹ́yìn akẹ́kọ̀ọ́ ń bẹ́, àrí ti ń ṣẹlẹ̀ sí wọn lùwò, gbogbo tí ń lọ nílẹ̀ Yorùbá, láàrin àwọn afárá, láàrin pásọ̀, láàrin babaláwo, láàrin olóṣèlú, gbogbo ẹ̀dẹ́ mọ̀ rí ta ti ṣe fídíò rẹ̀ jáde, akẹ́kọ̀ọ́ ń bẹ̀. That is why I always say it, I produce all my five valuable video content not because of the youth. Torí àwọn ọ̀dọ́ lè fi gbà fídíò jáde ká máa rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Àwọn tí ń ṣẹlẹ̀ sí wàwọn fi wọn ti rí fíìmù tèmi, wọn ò lè rí wò. Àwọn tí ń ṣẹlẹ̀ sí àwòṣe nítorí wọn, àwọn ọ̀dọ́, àwọn tí ń bọ̀ lẹ́yìn kan máa lùgbàdì pé kó o tó jọba, ẹ̀ ń tẹ́ bá wá ń di lọ́ba tẹ́lẹ̀ jóye, tẹ́ pa mọ́sẹ́ láti kékeré, tẹ́ bá rìn lọ lékè, lọ léèwé, lọ chọ́ọ̀chì, lọ ojúbọ, máa lọ gbogbo ẹ̀, máa kẹ́kọ̀ọ́ yẹn, yóò wúlò fún ẹ̀ gbọ́ bá dọba. Parí school ẹ, kàdé yunifásitì, kó tó lọ ń lo ìbò rí kó gbẹ ẹ̀kọ́ yìí lọ́nà tọ́tọ́, lọ́nà tó yẹ, wá ṣe gidi kọ́ máa ṣe kó tí ilé sẹ́tara rẹ kówó tí máa wọlé rẹpẹtẹ. Nígbà wọn bá lọ́ba yí bìrìbìrì, tó bá yí kẹ̀ ẹ́, wọn kàn máa yí inú owó ni, gẹ́gẹ́ bí àwọn bàbá kátà ní dárúkọ, àwọn kan máa sùn lórí bẹ́ẹ̀dì owó ni, yàtọ̀ fáwọn olúwo tí ò ní sẹ́ni wọ́n ti torí owó lọ́wọ́ wé láwà ní Sókótó. Ẹ wà nìyẹn, torí owó ló fi lọ wé láwà ní, kó lè máa rówó, kó lè máa rówó, tí gbogbo àná máa fún lówó ni. Dẹ́ wọ́n fún lówó, tó gbé bùkátà jẹ́ máa fowó ná, tó gbé tìlọ́wọ́ gbé sí lọ́dọ̀ bá gbé yẹn lọ́jọ́ lọ́fẹ́ olóhùn òní gba á nà sànda, á nà pọ̀pọ̀ lára gbára yọ bẹ́ẹ̀ ọgbà tó láti mú wálé. Yìí ní ọmọ dìmọ́dì owó lọ́wọ́ ẹ̀, bá ṣe ń fún lóde, bá ṣe ń fún lọ́wọ́ lọ́mọ jẹ́ mbẹ́, yọmọ bímọ lẹ́sàfin gbòòrò ní ọ̀pàdà jọba ń gbọ́ báyà. Ẹ wà nìyẹn, ẹ wà rí i pé ìlú Ìwó yẹn adé sí wọn lọ́rùn, ẹ̀sìn wọn rèé, àtọba ní o àti mufti ni o, ẹ̀rí bá méjì ìkó ògbé kan ní bí òwújàngó bẹ́ẹ̀ ni.
Olúwo tó fẹ́ ṣe yìí pé ohun tó dáa ni pé yes, ibẹ̀ láti máa mọ̀ bóyá wọ́n lóògùn, bóyá agbára wà nínú ìṣẹ̀ṣẹ̀ àbí kò ságbára nínú ìṣẹ̀ṣẹ̀. Lákọ̀ọ́kọ́, Alhaji Rasheed Olúwo, òògùn wà, agbára dẹ̀ wà, ń tẹ̀yìn gbọ́dọ̀ mọ̀ ní nínú ìṣẹ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ṣó ti yé? Ṣùgbọ́n challenge àwọn oníṣẹ̀ṣẹ̀ yẹn, torí pé ó ti pẹ́ tẹ̀sí máa condemn òòṣà, tẹ̀sí máa sọ pé òòṣà òdà, òòṣà òdà, òòṣà òdà, tẹ̀sí máa sọ pé ẹ̀yin ba lórí òòṣà ni, pé òòṣà báwo, ṣó ti yé sìn? Òòṣà yẹn gángan lè wọ́n fẹ́ fi challenge yìí sìn. Ẹ̀yin fúnra ẹ̀ náà lẹ́sẹ̀ fídíò lẹ́sọ pé ẹ máa kówó lẹ̀, ó yá, ẹ kówó lẹ̀, èmi ṣetán. Bàbá Alhaji Rasheed Olúwo, èmi ṣetán, ẹ kó owó lẹ̀, ẹ gbé owó lẹ̀, ní ìsọ pé bóyá.
Ibo lolúwo ti fẹ́ rówó? Ibo lolúwo ti fẹ́ rówó? Ìkàdé, ibo lolúwo ti fẹ́ rówó? Bàbá yìí gẹ ẹrù ti dáadáa, ibo lolúwo ti fẹ́ rówó? Sọ́wọ́ kékeré lóṣogùn sí ni, sọ́wọ́ kékeré lóṣogùn ni. Ẹ mọ iye wọn ń tata rẹ̀ sí ni ìkó dẹ́nsì yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ kó dẹ́nsì wọlé ní 10,000 lẹ́yọ̀ kan. Ẹ mọ iye tó sọ̀gùn ni. Ibo lolúwo ti wàrà dúró jẹ́bi ìṣògùn tí ó kalẹ̀ Yorùbá? Ha, ìkà ń janu ni. Bàbá mi, ìkà ń janu ni, Olúwo kà ń janu ni. Ibo ló ti fẹ́ rówó? Ẹ ń tọ́jú pé bí àbádélé Haúsá, àṣírí òbò lọ́dọ̀ àwọn àna rẹ̀ kún gbówó fún àṣírí òbò. Bí ọba ṣe fídíò jáde lórí Facebook, mẹ́rin tí ọ̀já lórí Facebook, bọ́ bá ṣe ṣàlà, wọ́n record ẹ̀, wọ́n record lórí Facebook. Tó bá ronú sáà tí ọmọ tí ó wí bí sẹ́ni náà káàkiri sì mọ̀ record ẹ̀, wọ́n gbé sórí Facebook, kówó lè jáde ni, kówó lè jáde ni. Ẹ̀yin ẹ̀kọ́ bí àwọn ọba yòókù, bàbá mi, ìjà yíyan o ní ìjà yíyan bàbá mi o. Ẹ̀kọ́ bí àwọn ọba yòókù ṣe bí ẹ ṣe ń ṣe fíìmù lórí wọn ṣe fíìmù dẹ́nsọ́lùwò ní sáwọn ọba yòókù ní record ara wọn. Ẹ ṣèwádìí, sáwọn ọba yòókù ló ní kámẹ́rà tí record ara wọn, àbáwọn media lọ record wọn? Àwọn náà ní tiwọn lọ́tọ̀ o. Ṣé bí Olúwo ṣe wá record ojoojúmọ́ lẹ́ẹ̀mẹ́wàá lẹ́ẹ̀mẹ́wàá tí làwọn record ní tí ń bá ń lọ́nà àfi gbogbo ọ̀gbọ́dọ̀ máa jáde síta. Security purpose ni, for security purpose, fún ètò ààbò ni. Kí gbogbo tí yẹn bá ń ṣe nú ààfin lẹ́ẹ̀máa gbé síta, lẹ́ẹ̀máa post, ó léwu kódà. Bẹ́ẹ̀ dúró lára mọ́tò, ẹ ṣe fídíò. Bẹ́ẹ̀ wà nú mọ́tò, ẹ ṣe fídíò. Láti mọ́tò ń bọ̀ wá wọlé, ẹ ṣe fídíò. Mọ́tò ń jáde, ẹ ṣe fídíò. Bó bá fẹ́ wọlé wẹ̀, yóò ṣe fídíò. Tí bá ń bọ̀ láti inú yàrá, yóò ṣe fídíò. Gbogbo àṣírí ààfin wọn ò rí i. Gbogbo àṣírí ààfin lẹ́ ń kó jáde yẹn. Gbogbo àṣírí ntọ́wà nú ààfin lẹ́ fi hàn gbogbo agbáyé, gbogbo aráyé yẹn. Gbogbo àṣírí pátápátá lẹ́ ń sọ jáde yẹn. Àwọn tí mọ bọ́nà ṣe wọ ààfin, bó ṣe jáde, bí yàrá ṣe rí, bí títí room ṣe rí, gbogbo ẹsẹ̀ wọ́n ti mọ gbogbo ẹ̀ yíká through fídíò Olúwo.
Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Torí bẹ́ẹ̀ni nìkan lèmi ò tí rí báyìí. Èyí tí wọ́n yà lórí bẹ́ẹ̀ni báyìí tí rí èmi nìkan ẹ́ òun nìkan lókùn tẹ́mi ò tí rí. Káwá pé gbogbo tí ń lọ nínú ààfin pátápátá, ẹ rí i pé bàbá àti sọ́jà nínú àdìẹ mẹ́kẹ́, bàbá yìí ní làákàyè, bàbá yìí ní làákàyè. Nígbà kan bàbá sọ àwọn alẹ́ ní ọ̀rọ̀ tí ń pọ̀jù, bàbá, ọ̀rọ̀ tí ń pọ̀jù díẹ̀ díẹ̀, bàbá sì gbọ́ control. Nígbà bàbá kọ́ ló ti pè tí wọ́n ti ta náà, ọpọ́n ti sún tuntun jọ́ lọ. Bàbá ọkàn mi lábùkù ní nǹkan lábùkù. Àwọn tí ń bá jẹun sí àwọn àgbàlagbà ni òkè lókè ní tí ń bá wọn jẹun. Bàbá kọ́ ló ti rẹ́rìn pé Sunday ò ti lọ nù bàbá, òkè lókè lọ́wọ́ ló ti jẹ. Bẹ́ẹ̀ ni bàbá, òkè àwọn àgbàlagbà mo bá jẹun lókè ń sìn, àwọn àgbàlagbà mo bá jẹun, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ bí tíjọ́ mọ́. Bàbá kọ́ ló ti la fìlà ká ìgbé pé ọmọ mi ti jẹun sókè, àwọn arẹ́rìn ìyẹn fẹ́ jẹun sókè. Ìgbòho ti jẹun sókè, mo ti jẹun sókè nàṣírí ọba bímbò. Ẹ̀rì pọ́nrọ́ jàmùjàmù sí lára bàbá mọ́. Ẹ̀ka tí bàbá bá sọ̀rọ̀ onítùmọ̀, ẹ lọ gbé wọn wá under 2 hours. Àṣẹ ni wọn láṣẹ lọ́ba ń pọ̀ bí dábàá. Àṣẹ ni bàbá olóòṣè lè gbòó pa o. Under 2 hours, mo fẹ́ ra àwọn tẹ́ ẹ gbé. Under 2 hours, ẹ gbé wọn jáde. Ta ni jẹun tájà ń dùrù? Ká fi security network Olúwo, ká fi wé ajá, ká fi security network ìrù ẹkùn bàbá wa Sunday Igboho. Wọn láwọn kọ́ làwọn ní, wọn láwọn kà register rẹ̀ ní, àwọn kọ́ làwọn ní ìrù ẹkùn. Gbogbo Yorùbá lónìí o. Mi náà mọ̀ wájọ́ ẹ̀ bàbá, mo mọ̀ wájọ́ ẹ̀. Ẹ wá rí ẹ, ajá wo ló lè dìrú ẹkùn mọ́? Kò sájà náà yọ fẹ́ jẹ̀wẹ̀. Kò sí ajá yẹn tó lè dìrú ẹkùn. Ah, sọ sórí ìrù ẹkùn, ajá wàá dì mú. Bó wọn ṣe fẹ́ pẹ́tẹ́ ẹlẹ́dẹ̀ tí ó kàlẹ̀ mọ́mù, bó ní ìrù ẹkùn ó ṣe dilẹ̀ tó tájọ́ fi rí mú. Ajá tó bá súnmọ́ pẹ́rẹ́, yọ wẹ̀wẹ̀ ẹ̀jẹ̀, yọ sáré kábàkábà, yọ lọ àlìkí àmọ́jọ́ tí òrò kan ẹkùn pẹ̀lú ajá ní wọ́n fi ní ọbẹ̀ ìdábàá. Àṣẹ ló bá ń pa. Ní bàbá wa ti sọ́dẹ̀ fi sọ fún bàbá wa kọ́lọ́ lóòótọ́ pé mo ti jẹun sókè, àwọn àgbàlagbà mò ń bá jẹun. Bàbá náà lè ti understand. Ìgbà tí bàbá yọ sígbò tí wọ́n sọ̀rọ̀, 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 kó yé gbogbo àwọn èèyàn, kó yá Fúlàní, kó yé gbogbo everybody. Èèyàn rẹ̀ la mọ̀ yín sí tẹ́lẹ̀, ẹ má sì wá gbọ́. Ẹ̀yin Fúlàní tẹ̀ ń bá wa gbé tẹ́lẹ̀, èèyàn rẹ̀ la mọ̀ yín sí. Ìgbé àlàáfíà ládẹ̀ ń gbé. Gbẹ́ngbẹ́ wa yọwọ́ yìí ń kọ́ sáwọn wòyí ran ni. Wọn ò gbára ẹ̀yin, ẹ̀yin lẹ̀ ẹ̀yin àwa lẹ̀ ń gbé, àwa là ń sanwó, àwa lẹ̀ ń pa orí ilẹ̀ wa lẹ́wà, àǹfààní ilẹ̀ wa lẹ̀ ń jẹ. Sẹ́wàá pa wá tán ká máa wòyí ran? Under 2 hours, mo fún yẹn lọ gbé jáde. Wọn ní wàrà fifty máa gbọ́rọ̀ wọlé ẹ lọ sẹ́tù, ẹ lọ sẹ́tù, ẹ lọ jáwọ́ láyàrá yín. Ní tí wọ́n ń pè láṣẹ nìyẹn. Ẹbọ Olúwo ọwá ní ọ̀sásẹ̀ lẹ́nu oníṣẹ̀ṣe. Mufti ìlú wọ́n wá ní ọ̀sásẹ̀. Bàbá ò tí ì wọnú gbóra lágbà yẹn o. Àṣẹ lásán, àṣẹ lásán wọ́n pa yẹn. Mufti ìlú wọn náà jáde kọ pàṣẹ, pàṣẹ. Ọba Olúwo wọn náà jáde kọ pàṣẹ. Kẹ́kẹ́ pamá tí òró lẹ́nu, kẹ́kẹ́ pamá tí òró lẹ́nu. Ọmọ kọ́lọ̀ mogun ọmọ rẹ̀. Ìgbòho ṣà fún rẹ̀. Ìgbòho ṣà, ó bàbá dá mi mi. Ìgbòho ṣà, ó bàbá dá mi mi. Wọ́n fẹ́ pọ́n di sáà ejò bambam, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já sí. Owó bàbá dá mi. Èèyàn kan ṣoṣo tó ń bara ẹ̀ lẹ́rù, òun kan ń bara ẹ̀ lẹ́rù fúnra ẹ̀. Èèyàn kan ṣoṣo tí gbogbo òlú wá rí fún, ẹrù jẹjẹ ọkọ̀ àwọn Fúlàní, ẹrù jẹjẹ ọkọ̀ àwọn bòròrú ọ̀daràn, ẹrù jẹjẹ ọkọ̀ gbogbo àwọn èèyàn burúkú, ẹrù jẹjẹ tí ń sẹ̀rù bá wọn tí wà wọn mọ́. Owó bàbá dá mi fúnra ẹ̀ òní dèrò ẹ̀yìn. Àní gbé ẹgbẹ́ bíṣú wàá pẹ́ lórí ilẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àṣẹ lẹ́nu. Tó bá ti wí bẹ́ẹ̀ ní kórí. Olóyè gbọ́dọ̀ ṣépè léyàn òun ọ̀jọ́ mufti ìlú wo. Olóyè gbọ́dọ̀ ṣépè. Tí mufti ìlú wo bá lè jayàn ọtẹ́rí kalẹ̀ kẹlẹ́ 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 yóò ṣépè lé gbẹ́gbẹ́ bá ní mú. Olóyè gbọ́dọ̀ ṣépè. Àwọn náà pàṣẹ ń bẹ lẹ́nu. Àṣẹ oníbẹ̀ lẹ́nu mufti ìlú wo tí wọ́n ṣépè lórí mọ́bàrí? Àṣẹ wo ló ń bẹ lẹ́nu ẹ̀? Olóyè fúnra ẹ̀ rí pé Ọlọ́run tóbi lọ́ba, Ọlọ́run tóbi lọ́ba. Olóyè tó sọ̀rọ̀ àwọn fọlọ́run síwájú. Tẹ bá lóye lóògùn wọn làwọn ológo, Ọlọ́run làwọn gbógun gbójúlé. Tẹ bá léyìn ńlá lólóyè olóyè tèmi náà nìyí, ìyẹn kékeré ni mí. Ẹni tẹ́ ń pè lẹ́lẹ́bọ olóòṣà, ọwọ́ apá gbogbo òfin Ọlọ́run mọ́, ọwọ́ àtẹríba fọlọ́run, wá gbà fọlọ́run. Ṣùgbọ́n ìtẹ̀ wá ní ẹ̀yìn lẹ́wà àlìjánà, àlìjánà nílé, àlìjánà nílé wa, pé mùsùlùmí lápapọ̀ àlìjánà nílé wa. Àwọn táwọn kiri pa àlìjánà nílé wa, àwa sọ wà nù. Àwọn táwọn ń pè lẹ́lẹ́bọ wá níwà, wọ́n wá ń ṣe rere fún wa ní ayé. Àwọn táwọn ń fa àlìjánà ròyìn wa, àwọn wà lè ṣe rere kankan àfi ká máa bá dáadáa tí a bá ṣe jẹ́. Mùsùlùmí lèmi náà kò yọ mí kalẹ̀ lọ́jọ́ nù mí ọjọ́ sọ̀rọ̀ tí mò ń sọ. Wọn ọ̀dá, wọn ọ̀dá, à ń lọ Mẹ́kà, wọn ní àṣẹ ló ń pè kalẹ̀. Wọn ọ̀dá, wọn ọ̀dá, gbogbo kámẹ́rà fóònù tá ń lò, àwọn ni wọ́n ṣe, wọn ò sì dá lóòótọ́ náà wọ́n wọ̀. Sẹ́yìn tẹ̀ wá ń lo fídíò wọn, kámẹ́rà àtẹ̀fí record lẹ́wà àlìjánà wọn lẹ́ni tó gbé kó lájẹ èso lè gbẹ̀ntọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ láwọn èèyàn wọ̀ ná, wọ́n ṣe ló ń pè kalẹ̀ yìí ń wọ̀ lọ Mẹ́kà. Ẹ láwọn èèyàn wọ̀ ná, wọ́n ṣe oríṣiríṣi àtọ̀kalẹ̀ yìí ń lò, ẹ fi ń ṣe láwàní, ẹ fi ń ṣe gbogbo ẹ̀. Ẹni náà làwọn èèyàn wọ̀, wọ́n ṣe mọ́tò oríṣiríṣi kalẹ̀. Ẹni náà ni wọ́n wọ̀, wọ́n ṣe oríṣiríṣi tẹ̀sùbá kalẹ̀, oríṣiríṣi ẹni ìkẹrùn, ẹni ìkírun, wọ́n kọ́ oríṣiríṣi mọ́ṣáláṣí àràmàǹdà fún wa kalẹ̀. Àwa sì sọ pé náà wọ́n wọ̀. Ètò charity, charity, ṣé mùsùlùmí lọ́bẹ̀rẹ̀ rẹ̀ ni? Àwọn Christian lọ́bẹ̀rẹ̀ rẹ̀? Ká máa ṣe àánú fáwọn ọmọ tí ó níyà. Gbogbo àwọn nǹkan rere tẹ wá kalẹ̀ àlùkùránì pé Ọlọ́run ní káwọn afọ́ ọmọ ṣe, àwọn Christian oníṣẹ̀ṣe wá ní ṣe. Tẹ wá torí mùsùlùmí tí ń ṣe olùgbà tẹnu bá sọ wá tó sọ wá àìsàn ní ṣe dáadáa. Gbogbo àwọn tí wọ́n wà rere làwa nínú wọn wọ̀ ọ̀dọ̀ ọ̀hún ná ọ̀dọ̀ ọ̀hún bí kún ló lóko ni bí tàkúté ni ọ̀dọ̀ ọ̀hún wọ́n tún wà ẹ̀ ṣe mufti lù iná wọn wọ̀ ẹlẹ́bọ ni wọ́n. Ọlọ́run tọkọ dẹ́lẹ́bọ káàkiri gbogbo àgbáyé, sọ́lọ́ ń ponú ni? Ṣé kò ní tọ́lọ̀ fẹ́ fi fàyọ? Ṣé kò ní tútọ́lọ̀ fẹ́ fi wá pa?
Àbẹ́yìn ni ọmọ Ọlọ́run, ẹ̀yin lọ́lọ́run bí, ẹ̀yin jókòó pẹ̀lú Ọlọ́run, ẹ̀jọ́ ṣe mítìn pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tó dẹ́lẹ́bọ, tó dá Kìrìsìtẹ́nì, tó dá Mùsùlùmí, wọn lọ́dọ̀ wa ilé ti pé mẹ́ta o. Wọ́n ní country mi wọ́n pé 50 ẹ̀sìn oríṣiríṣi. Ní country mi mẹ́rin bíi 15 ló wà ńbẹ̀, country mi bíi 10 iná wà ńbẹ̀ tí wọn ò sì bára wọn jà, tó kálukú ṣe tiẹ̀. Ẹ̀yin wá ń pé Mùsùlùmí nìkan ní ọ̀wọ́ náà. Tá a bá ka gbogbo àgbáyé yìí gan-an, tá a bá pín oníṣẹ̀ṣe Kìrìsìtẹ́nì tá a pọ̀ jù wọ́n lọ ni. So gbogbo àwọn ẹni wà wọ̀ náà, àwọn tí wọ́n ṣe tó da fún wa láì tà ń lò, gbogbo onígìlà tó taná sí mi lójú tá à ń lò, àwọn ni wọ́n ṣe gbogbo ẹ̀. So àwọn wọn wọ̀ náà, àwọn táwọn ń lo dúkìá tí wọ́n ṣe láàrin wọ̀ náà, àwọn aláwọ̀ àlìjánà ìlà àwọn ọ̀dọ́ sílẹ̀tì ni. Àlìjánà nílé, àlìjánà ní mo ti ìwé ní òdìdí wa, àlìjánà nílé. Ẹnìkan ní màmá ṣe comedy, yóò yọ comedy ìní òmù ọdún, yóò yọ comedy. Bóòlù òṣèlú yọ comedy bí bá tiẹ̀ ká kọrin fún wọn sáà ní kọ́ ni. Dẹ́sẹ̀ ẹ̀ mórúkọ ẹ̀ channel tẹ́ ń wò ní Sharp and Laugh, Sharp and Laugh TV. Sharp yẹn àtúntún ní sẹ́sẹ́ ni, laugh yẹn tó túmọ̀ sí comedy, media, gbogbo ẹ̀ mọ́ra wọn. Àlìjánà nílé o, àlìjánà nílé wa. Ẹ̀rí mufti ìwò ti gbájú wa, àlìjánà làwọn ọ̀dọ́ yẹn. Àlìjánà nílé o, àlìjánà nílé wa, gbogbo mùsùlùmí lápapọ̀ o, àlìjánà nílé wa. Ẹ má tún wà láyé ṣe.
Sọ pé bóyá owó báyìí mo fẹ́ gbà, tó ní bá sọ pé èyí báyìí mo fẹ́ gbà, bá sọ pé bí pa mí tó ti yẹ pé ohun tí mo fẹ́ jẹ ni mò ń wá. Èyí tẹ́ bá lágbára ẹgbẹ́ lẹ̀. Òòṣà yẹn náà ló máa tó wá lọ ṣiṣẹ́ àwọn iṣẹ́ ìtàfẹ́ kó ṣe, òun náà ló máa lọ ṣe lára àwọn òòṣà àwọn onímọ̀ wa náà ló máa bẹ̀ ẹnì kan nǹkan ṣoṣo náà láti máa lò. Ǹjẹ́ kí ni òòṣà tá máa lò? Òun ní ayélujára tó ti yẹ yín sìn, ayélujára la máa lò. Bẹ́ẹ̀ ni, ayélujára la máa lọ bẹ̀ lọ́wẹ̀ fún àwọn bandits. Wọn fẹ́ràn Olódùmarè búra, torí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé àwọn ò ní gbà kí àwọn jagunjagun wa kí wọ́n wọnú igbó.
Bàbá, ìfẹ́ kẹ́ sàrí yẹn pọ̀ jù, ẹ má bínú bàbá mi, ìfẹ́ kẹ́ tó àṣírí yẹn pọ̀ jù, ẹ ìfẹ́ kẹ́ tó àṣírí yẹn. Ẹ rí wípé ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ jù bá ti di bí agbára ní tí nǹkan ti yé wa. Ẹ̀yin ẹ̀yọ́ mi, ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ pọ̀ jù torí àwọn tí ń dẹ́bùrù wa yìí náà ń gbọ́ gbogbo ẹ̀, wọ́n ń wò wá, wọ́n ń wò wá. Ẹ má bínú, ẹ má bínú bàbá, ìní fẹ́ kẹ́ ẹ sọ́jú àárín yẹn lọ. Fíìmù yẹn gbọ́ tí ní fẹ́ kẹ́ ẹ sọ́jú àárín yẹn lọ. Nígbà tí a bá ń lọ sí Ìgbòho ṣà, tí a ń lọ sí Ìgbòho, ẹgbẹ́ ẹgbẹ́ ìyàwó lọ́wọ́ kan. Ìgbòho ṣà ló lọ sí Ìgbòho yẹn o, tó ti kọjá bẹ́ẹ̀. Irú ẹkùn ti kọjá bẹ́ẹ̀. Ọ̀kadà báwọn bandit náà ṣe ń lu ọ̀kadà, wọ́n ti kọ́ ọ̀kadà báwọn náà rẹpẹtẹ, wọ́n tó fún wọn rẹpẹtẹ. Ẹ̀ẹ́dì wọ́n di wálẹ̀ Yorùbá ká ti ju nǹkan lọ. Káyọ̀ ká àwọn èèyàn burúkú ní Yorùbá ní báyìí, káyọ̀ ká wọn pẹ̀lú ògo ọlọ́mọ ẹ̀ní rọ́nà gbégbà. Gbogbo ẹ̀ tó bá jẹ́ èèyàn burúkú ní Yorùbá, tẹ dúró wípé ẹ fẹ́ talẹ̀ Yorùbá ni, tẹ dúró wípé ẹ fi wá sẹ́rú, tẹ dúró wípé ẹ gbàgbára lọ́wọ́ wa kó lè rí mọ́ rí wa mú síkún síkún, kó máa gbó wa, kó máa pa wá, kó máa balẹ̀ máa lọ́wọ́, kó máa wà lùmọ́nì wa, wà lẹ́ẹ̀ní rọ́nà lọ. Nǹkan ti kọjá bẹ́ẹ̀. Èmi ń gbé àwọn fíìmù yìí jáde torí àwọn ọ̀dọ́ ni, kájẹ́ kó rí wa ó pé kọkọlọ́wọ́ tó kọ set. Àṣìṣe táwọn aṣíwájú ṣe, má jẹ́ káwọ́ ṣe é. Àṣà wa, ìṣe wa nílẹ̀ Yorùbá, kọ́ńtọ̀ wa àgbọ̀dọ̀ sọnù. Mùsùlùmí ni ẹni, Kìrìsìtẹ́nì ni ẹni, oníṣẹ̀ṣẹ̀, má jẹ́ kẹ́ni bọ̀dọ̀ kàn fún ipò gbọ̀dá ògùn dáa, ògùn wọn fi ń logun. Àwọn àfa àwọn lókè ọ̀yà ń logun nílẹ̀ Arábù, àwọn ni wọ́n ń jagun, wọ́n dí ògùn mọ́ra ni. Ẹ̀ tí èèyàn lè múlẹ̀ dání kọ́ má dí ògùn mọ́ra. Tó ń bá lóun wọn sáyà tí wọ́n sáwùn kọ́, kí ló fi dìfẹ́ǹdì rẹ̀? Ẹ má jẹ́ kó tàwa jẹ o. Èyí tí ọ̀dà ni ká yọ dànù, ká dẹ̀ má fi jalè, ká má fi wà burúkú, ká fi dìfẹ́ǹdì ara wa. Àwọn bàbá wa lónìí, àwọn Ọlọ́run fún, Ọlọ́run fi kẹ́ Ìgbòho ṣà òní lọ sẹ́yìn. Irú ẹkùn lẹ́wọ̀ yẹn o, wọ́n sì ní pọ̀ lọ ní ṣùà. Báwọn bá ní tì náà ṣe ń gbére rẹpẹtẹ, ẹ rí wípé wọn kàn wọlé wá síkún, kọ́ máa sàwábí adìẹ ìní mú kọ́kàn wọn balẹ̀. Wọ́n ní tó máa ń bọ̀ sáà nínú wọn àfa àbọ̀dá ní báyìí, wọ́n máa fi bọ́bí tó ń lọ tọmọ wípé yes, àwọn eruku náà wà lẹ̀, àwọn eruku náà ń bẹ́ lẹ̀, tí wọ́n náà ti ń kúrò pé yes, àwọn eruku ti wà lẹ̀. Wọ́n rò lẹ́ẹ̀mejì kún tó wá, wọ́n rò lẹ́ẹ̀mejì kún tó wá. Ha, inú igbó rìsáàfù tí bàbá à ń bọ̀ lórí yẹn, ní àárín àwọn Fúlàní tí wọ́n tọ̀ lọ́nu gbó, tí wọ́n gbọ́ pé lóye mọ́, wọn ò bá síngù ẹyọ kan. Ẹ̀yin náà mọ Ìgbòho lùwò, Ìgbòho kọjá bẹ́ẹ̀, ẹ lè mọ iyì rẹ̀, ẹ ṣèkà ni, ẹ mọ Ìgbòho, àbòsí lẹ̀ ń ṣe. Ìgbòho kọjá bẹ́ẹ̀, Ọlọ́run ló kẹ́ Ìgbòho, Ọlọ́run ló kẹ́ ló fún un lágbára. Èyí pé òun ga sóògùn débẹ̀, àkàndá èèyàn Ìgbòho, kò sí dojúkọ, ìní fi ń rìn jẹ́jẹ́. Lẹ́bí rò pé Ìgbòho jẹ́ntu, Ìgbòho jẹ́ntu o. Ìmọ̀ ẹgbẹ́ bàbá Olúgbọ́n tí wọ́n sọ fún bàbá Ọlọ́kọ́lọ́ lóòtú pé à bóò ni wọ́n ṣe jẹ́ sólóyè Sunday Igboho, àwọn ní pé máa kígbe bàbá Olúgbọ́n, bàbá Olúgbọ́n, bàbá lọ́mọ nílé Ìgbòho. A lè gbọ́dọ̀ máa nílùú rẹ̀ lẹ̀ Yorùbá. Ọlọ́run jẹ́ kí Ìgbòho wọ́pọ̀. Àwọn tó lóògùn Ìgbòho lọ́pọ̀, wọn ò láyà ni. Àwọn náà máa jáde báyìí pẹ̀lú ògùn ọlọ́ba. Àwọn tó tójú Ìgbòho lọ bẹ̀rẹ̀ pẹ́tẹ́, wọ́n ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Tí àfa àkànbá wa lè support Ìgbòho, tí pásítọ̀ kan lè support Ìgbòho, tí babaláwo kan lè support Ìgbòho, kọ́ dákẹ́ ẹnu ẹ̀ ní o, kọ́ dákẹ́ ẹnu ẹ̀. Tí tóbi ọlọ́mọ àbòsí ìbúra kúrẹ́ ní bí ọ̀dà kẹtọ́rí pé èpè ọjà, èpè ọmọ Yorùbá ọjà lólu ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dóńdó wípé Ìgbòho ní ríṣẹ́ ṣe, kò ní rọ́nà lólẹ̀ Yorùbá. Gbogbo ẹnikẹ́ni tó bá dóńdó wípé bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá land, Ìbà Gani Adams, pé wọn ò ní ríṣẹ́ ṣe láti dàbò wa, àbùkù ọ̀pọ̀lú ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dóńdó wípé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn bàbá wa, àwọn ayéjọ́ mi ti ń jẹ́ o, àgbẹ̀ lọ́ba ẹgbẹ́ rẹ̀ ń pè wọ́n àti morúkọ ara wọn. Gbogbo ẹnikẹ́ni tó bá dóńdó pé wọn ó dínà mọ́ wọn ni, wàhálà olú òní bá ti ṣe kò ní lọ́nà gbígbà. Nítorí wà ní ẹyẹ sẹ́sìn o. Ọ̀rọ̀ tó wà ní ẹ̀yẹ kò kí sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má jẹ́ pé ẹnìkan kan fẹ̀sìn bò wá lójú o. Tó wà ní ẹ̀yẹ sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ ẹ̀mí ni. Àjọ pawọ́pọ̀, wọ́n ní kán pawọ́pọ̀ ni wọ́n fi kọ́lé. Àwọn yẹn pawọ́pọ̀ ni wọ́n fi kọ́ afárá. Àwọn èèyàn pawọ́pọ̀ wọ́n fi kọ́ mọ́sálásí jímà, wọ́n pawọ́pọ̀ wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n pawọ́pọ̀ ni wọ́n fi kọ́lé ifá. Á pawọ́pọ̀ láfi dàbò bóra wa. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó yà wá. Eléyìí sẹ̀sìn.
Ẹ̀yọ́ kò mẹ́, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Tí mùsùlùmí bá ní agbára tó lè jagun, join wọn. Tí kìrìsìtẹ́nì bá lágbára tó lè jagun, join wọn. Tó ní sẹ̀sì bá lágbára tó lè jagun, join wọn. Má tàbùkù anybody. Má dẹ̀ sọ ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, má sọ di fracas o. Ọ̀rọ̀ ààbò là ń sọ yìí o. Bá comment burúkú ṣe pèlè ẹni lórí ọ̀rọ̀ ààbò yìí pé kọ́ mọ́ pa kọ́ mọ́ gbé wa mọ́. Ọ̀wá ń comment burúkú ìmọ̀ agbólu ẹ̀ ṣépè ẹ́, ọwọ́ ń sọ yákayàká, òun ṣe kíníkan kìnìkan. Má comment burúkú sábẹ́ fídíò yìí o. Tó o bá ti lè support ilẹ̀ Yorùbá ká jagun àjàyè yá dákẹ́ ẹnu ẹni o. Àtàfà àti pásọ̀ àti abaláwo àti tí ọ̀fà tí ọ̀pásọ̀ tí ọ̀baláwo, tó o bá ti ní ìrànlọ́wọ́ tó ṣe fúnlẹ̀ Yorùbá, má tàbùkù ilẹ̀ Yorùbá. Tó o bá ti ní ìrànlọ́wọ́ tó ṣe fáwọn ọmọ ogun wa tí ń ràn wá lọ́wọ́, tó o ládùúgbà tó ṣe bó tiẹ̀ lé lọ, tó wá lọ́mọ yàkàyàkà wọn ni, a máa gbé ẹ ṣépè lórí íńtánẹ́ẹ̀tì ni, a máa gbé ẹ ṣépè, a máa yẹ̀yẹ́ rẹ ni. A ní wo kò tọ́ wa kí ni jẹ́ pò wọ́n ń pa wá, wọ́n run wá, wọ́n ń ba dúkìá wa jẹ́, wọ́n ń lé wa kó ń lù wọn, ò já rókò dámọ́, wọ́n ba gbogbo wa jẹ́, wọ́n ń gbé àwọn obìnrin, wọ́n bá wọn sùn, wọ́n ń dú wọn, wọ́n ń gbé ọkùnrin, wọ́n ń dú wọn. Èyí wá lẹ́yìn ọ̀sọ̀ ọ̀dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ wá lẹ́yìn ọ̀dọ̀rọ̀ ẹ̀sìn, a máa ṣépè lórí olú ẹ bẹ́ẹ̀ ni, a máa ṣépè lórí olú ẹni, lórí ẹni a máa ṣépè lé ni, ìpìyàn lè máa ràn, a máa ṣépè lórí ẹni. Nítorí wà nílẹ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn sáyé ta ní ọ̀sán pọ̀ wò léèyàn lóko? Ìran Yorùbá wo ní bẹ tí ò lóko? Aróko ní ò léèyàn ń gbòòrò, wọ́n ń dà gbòòrò rú, wọ́n ń da inú gbòòrú, wọ́n ń dokoro. Ẹ wá ní ká dákẹ́. Àwọn tó wá fẹ́ ràn wá lọ́wọ́, ká gbógun tì wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá yẹ kó wọn takò wọn, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, àti náà bá bẹ ẹni, kò ní dá fún láwọn tó bá gbọ́dọ̀ pé àwọn takò àwọn tí ń ràn wá lọ́wọ́, tí wọ́n gbọ́dọ̀ pé wọn ò ní bá ti ṣe òní ọ̀nà gbégbà, kò ní dá fún wọn, àfi tí wọ́n bá ronú púpọ̀ àwọn nìkan lóko. Ẹ wàá máa discourage wọn, tó wà fi kó wa lẹ́rú. Ẹ̀yin wà nílé sagbára kankan fún wa, ẹ̀yin wà dàbí ìtàkùn tẹ́tẹ́ dẹ́lẹ̀ fún wa kó lè rí wa mú. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ o. Kí ló ń ṣẹlẹ̀? Kómi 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 kómi, kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo àárín yẹn, ẹ wo àárín yẹn. Àwọn èèyàn wá fi ẹ̀mí ara wọn kalẹ̀, wọ́n fi dúkìá kalẹ̀. Ah, Ìgbòho, ayé rẹ̀ ò ní bàjẹ́, ayé rẹ̀ ò ní bàjẹ́. Bàbá yìí fẹ̀mí ara rẹ̀ kalẹ̀ látàyè gba Yorùbá Nation. Ọlọ́ọ̀ni ọ̀kan bàbá yìí, bàbá tó wá dé táyè dé, wọ́n tún gbẹ́rù Yorùbá lù again. Àwọn kan wà láwọn ọmọ dìtẹ̀, àwọn ọmọ sọ̀sọ̀kúsọ. Ó lè Sunday Igboho gbọ́dọ̀ ṣépè. Ẹ̀ náà ti pàṣẹ ọ̀kan tó pàṣẹ lójú yẹn ti kó múlẹ̀, kò gbọ́dọ̀ ṣépè fún yẹn o. Ládẹ̀ fi ń lọ bàbá, bàbá, ẹ má ṣépè fún anybody, ọmọ Yorùbá gbogbo wa o. Ẹ má ṣépè fún wọn o, ẹ má wò wọ́n rán ni o, ẹ má ṣépè fún wọn o. Wọ́n padà ronú, ṣùgbọ́n kò níjà wá. Kò sọ́gbọ́n tẹ́ ẹ lè dá, kò sọ́nà tẹ́ ẹ lè rìn, ẹ ní fi ẹ̀sìn bú anybody lójoojúmọ́. Ojú kálukú ti là. Johnson la máa ṣe fún yín. Can you see? Johnson la máa ṣe fún yín. Nítorí jẹ́ kínú mi ó dùn dáadáa, káyọ̀ mi ó kún ni wípé àwọn Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, àwọn tá a jẹ́ mùsùlùmí, agbọ́ra wáyé. Àwa gan rí i pé kì í ṣèjẹ̀sìn lọ́wọ́ àlẹ́. Wọ́n fẹ́ lu ẹ̀sìn láti pa wá run ni, láti gba dúkìá wa, láti gbalẹ̀ wa, láti kó wọn àlùmọ́nì wa lọ. Ọgbọ́n tí wọ́n dá nìyẹn. Àwọn kan wá fẹ́ ṣe bí ẹni wípé wọ́n ń ṣiṣẹ́ fún wọn. Ibo ẹ̀rì lọ́nà lọ, á lè yín kábàkábà, á lè yín kábàkábà. Níbo ẹ̀rì lọ́nà lọ, ẹ̀rọ ògùn ẹ̀ ṣe. Ìwọ̀nba máa bàrí hàn yín, ìwọ̀nba ni ẹja tún sún síwájú. Irú ẹkùn ti kọjá bẹ́ẹ̀, irú ẹkùn ti kọjá bẹ́ẹ̀. Ajá tó bá dìrú ẹkùn mọ́ fẹ́ jẹ wẹ̀, yóò fi ẹ̀jẹ̀ wẹ̀, wàláhì tàlá yóò fẹ́ jẹ wẹ̀. Ẹ jẹ́ kí n bí bàbá mi àkànbà wa sọ̀rọ̀ níwọ̀nba ṣókí, níwọ̀nba ṣókí.
Fulani kwata-kwata yaranka a gaya musu zuwa abin da suka yi a cikin gari ba wanda bai ba su kai kara ba wurin ranka daidai ba ka gane ko. So daga nan yanzu ma ya kamata ka ɗan musu maganar bayani, ka gaya musu, ka ce ko duk lokacin da ya zo kai abin da zai ci har ka kama su ba ruwanka.
Abokin suka yi a faɗa musu su bere sai abokin su da su.
Ṣe rí àárín yẹn, Haúsá wọn fi sọ pẹ̀lú Yorùbá. Nítorí túmọ̀ sí ni wípé bàbá wọlọ́láwẹ́ nílá wa, kábíyèsí ìlú Ìgbòho, àwọn ni wọ́n pe àwọn Fúlàní jọ, gbà wọn olórí wọn kọ́ pátápátá. Wọ́n pe bàbá wa ti Sunday Adéyẹmọ Ìgbòho, ìyàtọ̀jú ọmọ wọn bẹ̀, ọmọ bíbí ìlú Ìgbòho. Pétọ́ abẹ́rẹ́ gígùn fi gígùn dì í pọ̀ o, wọ́n ń gbé wa, wọ́n ń pa wá níbi tíjọ́ sí wọn tuntun bẹ̀rẹ̀ o. Yọjú sí wa o, wọ́n jẹ́lẹ̀ rẹ̀ ó bàjẹ́ o. Bàbá yọjú bẹ́ẹ̀ pẹ̀lú àwọn jàmáà làwọn máa sì lè gbómi hàn yín yẹn, nǹkan ti ju nǹkan lọ. Wọ́n fi ń bo, ẹ má fi wọn gbéra wọn o. Ẹni ọba ẹsẹ̀ fídíò jáde tẹ́ nǹkan bí amúfítì àtolúwo, á máa gbólú ẹ̀ lójú ni. Igi mú jìnnà sórí màdúkùrú sẹ́kọ̀ọ́ ní gáfà méjèèjì ojú bẹ́ẹ̀ gan lọ. Mufti ń bo tàbí pé mufti iná ní fi ń kẹ́gbọ̀n olú Ìgbòho, ó ti mọ, ó ti mọ̀ gbòó dáadáa. Mufti ó tún sí ọdẹ kọ́ lọ́dọ̀ gbòó, ẹ̀dìyàn mọ́wó sí, yóò tún sí ọdẹ kọ́, bá fẹ́ mọ̀ sí ọdẹ sọ́sílẹ̀ yóò tún kọ́. Ìgbòho sàlómi ṣeré. So wọ́n á pè wọ́n, wọ́n á pè bàbá wa Chief Sunday ni wọ́n á ṣàlàyé fún wọn. Bàbá ògbà Haúsá, wọ́n wá ń túmọ̀ Haúsá yẹn, wọ́n ń túmọ̀ Yorùbá fúnra wọn wípé ẹ̀ ń bá wa gbé pẹ̀lú àlàáfíà ní tẹ́lẹ̀, àjọ ń gbégbé àlàáfíà ní tẹ́nìkan ọ̀bẹ nìkan jà, torí pé tábà ń parọ́ nìkan ló pẹ́ pé mi ìparọ́ lórí program mi. Fúlàní wúlò fún wa, Haúsá wúlò fún wa, àwa náà wúlò fún wa, àjọ wúlò fúnra wa ni. Ìyẹn tábà ń gbégbé àlàáfíà. Àwọn wọn ń sin màlúù, ẹ dẹ̀ rí pé ibi tó dé ń sin àṣírí ti tú. Wọn lọ́pọ̀lọpọ̀ màlúù tẹ́sán láwọn Yorùbá náà ra màlúù fún wọn o. Wọn láwọn gómìnà níbẹ̀, sínétọ̀ níbẹ̀ o. Wọ́n ní lọ́fà tọkàn wọn fi balẹ̀ tọ́wọ́n fi màlúù jẹ́ kó fà pé kò tí ń tí ọ̀sẹ̀lẹ̀. Wọ́n ní kẹsà àwọn ní ẹni gbogbo màlúù jẹ́ ń sin o. Ẹ tẹ́kínò tìyẹn dìmọ́wó sí o. Ní wọ́n ń ṣàlàyé fún wa pé nígbà tá à ń gbégbé àlàáfíà tẹ́lẹ̀, séjà wà ń bẹ ní òsìjà. Ìgbà tẹ́ ẹ̀ gbé wa tẹ́ ẹ̀ pa wá, séjà wà ń bẹ ní òsìjà. Tẹ́ bá fi màlúù jáko, tẹ́ bá fi jẹ́kó, ẹ̀ ń sanwó padà. Àwọn òjẹ̀fẹ́ màlúù jẹ́kó gangan, ẹ kọ̀ǹtúrò àwọn ọmọ yín tí wọ́n kọ̀ǹtúrò màlúù. Ni wọ́n ń ṣàlàyé mẹ́rin pé tọ̀ àwọn tí wọ́n wá gbé bò ni wọ́n wá ní wọ́n sọ sí 300 million. Ìgbà yá ní wọ́n fà 750 million. Ibo ni kí wọ́n ti rí i? Orí ìsáré ìbùsọ̀ wọn pé tọ̀ ìjàmọ́ àyín tẹ́ gbé wọn náà lẹ́ẹ̀dá wọn padà lọ́dá fún àwọn tó gbé wọn. Àwọn fún yín ní 2 hours, àwọn fún yín ní 2 hours péré. Ẹ dákun, sọ́ta 2 hours. Ọmọ ọkọ ó sògùn ọmọ àlè, ọmọ ọkọ ju ọmọ àlè lọ báyìí.
Ẹ wá rí yẹn ní bàbá wa fi máa ń ṣe jẹ́jẹ́ ìyẹn Olóyè Sunday Igboho, ẹ̀rí pé àbó sì gíragíra jẹ́jẹ́ ni. Ẹ̀rí pé bí mufti wo ti ń sọ̀rọ̀ sọ, mo gbé fídíò jáde, wọ́n tó ń bẹ mufti ni wọ́n fi náà lè bẹ pé àlẹ́ yìí sọ̀rọ̀ ẹ̀sìn, ẹjẹ́ gbọ́ra wáyé, ọ̀rọ̀ àbòlélé yìí. Fídíò yẹn bẹ mọ́ pé báwo fídíò tẹ́ máa wo tàwọn èèyàn gbogbo tí mo ń sọ yìí, fídíò ọmọ jẹ́rìí sí i, àlè máa kó gbogbo ẹ̀jọ́ sójú kan náà. Èyí tá bá ti sẹ́ńjẹ̀ tá jẹ́ òun wà bẹ́ẹ̀ ni àtúgbọ̀dọ̀ fi pélé yìí mọ́. Ẹ máa wo àwọn tẹ̀yìn lọ́wọ́ àmọ́ rẹ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, àmọ́ àwọn àṣírí tí mo sọ yìí bẹ́ẹ̀. Bàbá Sunday wa pẹ̀lú ohun rẹ̀ lẹ̀, ẹ má jà fọ̀rọ̀ ẹ̀sìn bọ́ àbòlélé yìí, ẹ má jẹ́ wọn pa wá tán, ẹ má jẹ́ wọn gbé, ẹ má jẹ́ wọn balẹ̀ wá jẹ́, ẹjẹ́ àjọ fọwọ́sowọ́ papọ̀. Bàbá tó ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ àwọn mufti náà, wọ́n ń bẹ kèsè yẹn, kèsè mi wọ́n ń bẹ o. Ẹ máa pé mi Yorùbá gidi lèmi, mo sì gbóńdó kílẹ̀ Yorùbá dáa ni, kèsè mi wọ́n ń bẹ, ṣùgbọ́n tó ń bè mí náà, àkójọpọ̀ ni a fi ń sọ̀rọ̀ yẹn pé ẹjẹ́ àjọ fọwọ́sowọ́ papọ̀, kájọ túnlẹ̀ Yorùbá ṣe. Ẹni bá kẹ̀sìn wọn fi bojú ẹlẹ́bọ ni o, kò lè ṣe kí lọ kẹlẹ́bọ bí wọ́n ń pa wá. Láyé ìgbà náà mọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ báwọn ẹlẹ́bọ náà lọ́kọ̀ọ́ra di mùsùlùmí, wọ́n sì láwọn mi wà tí ò change náà sì hẹ́pà nábì. Ẹ̀yin náà ti sọ, ti fi ṣe, ti fi ṣe wá àṣírí fún wa. Kí wá lóde tẹ́yọ̀ wá dúndò wípé wọ́n gbọ́dọ̀ pa wá, wọ́n tún wá máa lu àwọn Yorùbá kan láàrin wa láti máa fi disorganize wa, láti máa jẹ́ pé kọ́ máa dínà ìlọsíwájú wa dání. So tẹ́tẹ́ mi ò ní kojú wa ti là, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ti gbọ́ra wọn yé, àwọn tó jẹ́ kàńdá láàrin wọn ti fojú hàn, àwọn náà ti wá dá wọn mọ̀ àti gbógun tiwọn, àwọn náà mọ̀ pa ti dá wọn mọ̀, àwọn ọmọ náà mọ̀ pa ti dá wọn mọ̀. Eléyìí ti di face to face, ṣùgbọ́n ẹ̀ta wọ́lọ́lẹ̀ yẹn ẹ̀pọ̀ ẹ̀pọ̀ rárá, ẹ̀ẹ́dẹ̀ lágbára rárá. Tó alágbára jù yín lẹ̀ sí ní borí wa pẹ̀lú ògbọ́n náà, ẹ̀ ní borí ọlá àwọn tó ń ṣẹlẹ̀ Yorùbá, ẹ̀ ní borí wa, torí pé àwọn tó ń ṣẹlẹ̀ tó tẹ̀lẹ̀ Yorùbá ẹlẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n jagunjagun tó pínlẹ̀ Yorùbá dúró. Àwọn ẹni torí pé àwọn òjò oníṣẹ̀ṣe ara wọn náà ló sọ di mùsùlùmí lódò di Kìrìsìtẹ́nì. Sáwà gbàdúrà kílẹ̀ ọba jẹ́ ni àní gbàdúrà, àlè gbàdúrà kílẹ̀ ọba jẹ́. Làwọn kan wà dúdú pé àwọn táwọn tẹ àfarabalẹ̀, àwọn àfarabalẹ̀ kan kó wá sínú kùkú kẹgbẹ́ alẹ́ lọ́wọ́, àwọn ò ní farabalẹ̀ fún yín, ẹ̀ lè rí wa mú. Ẹ jẹ́ kí bàbá tún, ìfẹ́ kí bàbá sọ̀rọ̀ púpọ̀, mò ń bọ̀ wẹ̀jọ́, mi ìfẹ́ kí bàbá sọ̀rọ̀ púpọ̀ jù, mi ìfẹ́ kí wọ́n sọ̀rọ̀ púpọ̀ jù, mò ń bọ̀.
Wọ́n ní kò ń ṣe kíni kan lórí torí èmi àmọ́ ọ̀nìlọ lórí ìdílé mọ̀ kọ̀mándì mọ̀ ìdíbà bínú tán. Kì í ṣe fíìmù o, kì í ṣe pé kì í ṣe ẹgbẹ́ fíìmù kan bẹ action o, àwọn ọmọ àwọn ọ̀rẹ́ o, kì í ṣe action o.
Èyí ṣe action kan.
Èmi ṣe action. Bí mo ṣe wáyìí tí bá ń lọ nìkan, èmi àmọ́ múra lọ́wọ́. Bóyá bá lọ fẹ́ mọ̀ mí, èmi àmọ́ bàrà hàn.
Ẹ má bàa
hàn. Ẹ lọ́wọ́ àmọ́ mi bá ń bọ̀ lẹ́nìí, ẹ lè lẹ́fẹ́ mọ̀ wá. Èyí àwọn ọmọ tó lẹ́fẹ́ bá sùn ó yà.
Nǹkan ju nǹkan lọ. Mo fi sọ fún yín pé ṣé ẹ rí ẹni tó bá lówó òtẹ́rù, ẹnu wọn bá tí ó fi tanná ló mú dání látòkò. Ẹni tó bá ní òwú òtẹ́rù, ẹnu wọn bá tí ó fi dáná ló mú dání. Tí wọ́n bá kí òwú sínú àpò tí wọ́n kí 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 tí wọ́n rẹ́nu ẹ̀pá, tí wọ́n bá gbé lóyìnbó lórí òyìnbó rẹ̀ ọ̀nà ọwọ́ òyìnbó ìbò làágùn. Níta bá ní ẹ jẹ́ ká pọ́nlé, níta bá ní ẹ jẹ́ ká pọ́nlé àwọn tó jẹ́ lágbára wa, ẹ jẹ́ ká tì wọ́n lẹ́yìn, ẹ má jẹ́ ká fẹnu ẹ̀gàn mú wọn, ẹ má jẹ́ ká tàbùkù wọn, ẹ jẹ́ ká sọ̀pọ́tì wọn ni ẹnìkan ò lè dá ṣe. Ọ̀rọ̀ táwọn lẹ́yìn ẹnìkan ò lè dá yanjú o, àwọn àmì nìkan ò lè dá yanjú, ọlọ́pàá nìkan ò lè dá yanjú, àwọn ọmọ ológun wa tán jákèjádò làwọn kò lè dá yanjú, wọ́n jọ fọwọ́sowọ́papọ̀ ni. Táwọn kan wá dìde ń de pé wọ́n máa dàrú, Ọlọ́run ní ọjà fún wa. Làá fi wá ń rọ̀ wọ́n wípé kí wọ́n ronú kí wọ́n pàwàdà, kí wọ́n ronú o, kí wọ́n ronú kí wọ́n pàwàdà o, kí wọ́n ronú kí wọ́n pàwàdà, torí wípé ibi tílẹ̀ Yorùbá wà, ibi tá a bá dé lónìí, ó ti yẹ ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀, iná ẹ̀wọ̀ rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tó ju wá ń rí. Ẹ jẹ́ kí n ta iwá ta kí n ta wájí. Yorùbá ló wà lórí ààrẹ o. Àbáwúsá ní rúdù wa báyìí? Rárá, rárá àti rárá, kì í sáwúsá. Ṣé Ìgbò ní rúdù wa báyìí? Rárá, rárá àti rárá. Ṣé Middle Belt kékeré ní rúdù wa báyìí? Mákọ́dí ní rúdù wa? Rárá, rárá àti rárá. Yorùbá pọ́nbélé ní rúdù Nàìjíríà, ságbára rẹ̀ ká. Ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe ń dààmú wá lé wa tí Yorùbá gangan rúdù lọ́wọ́. Káwá pé ìran wọn lọ́wọ́ à ń bẹ̀, ságbára ó tiẹ̀ wá ká wọn rárá. Ságbára ọ̀ka wọn, ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò. So Yorùbá tó wá dúró ń tàmù yìí wípé ìfàsẹ́yìn lòún wá fúnra Yorùbá, ọ̀nà tó fi rí wa mójú báyìí lọ lòún rìn, sẹ̀mọ̀kọ́ náà gani ọ̀bọ̀lú ẹ̀já. Ọlọ́run máa kọjú, Ọlọ́run máa kọjú àṣírí ẹni bẹ́ẹ̀, torí wípé ara ni wá, ọ̀tọ̀ ń tẹ́bí. Ẹni bí bàbá pa o, ọ̀tọ̀ ń tẹ́bí, ọ̀tọ̀ lọ́wọ́ nǹkan rírà. Bẹ́ẹ̀ bàrà kerosene sí yìí nílé epo, ₦2,000 per litre, 2,004, 2,003, 2,001 bẹ́ẹ̀ sí ń tànù ní kerosene. Tọ́jà pé mi àbára 20,000 kò tó lè láíláí láàrin oṣù. Sẹ́yìn àgbò tó ẹ́ ìrònú fún wa káwá tó pé tó wá fi pípa kún wọ́n tó wá ń gbé wọ́n tó wá ń pa wá. Àwọn gangan là ń rúdù lọ́wọ́ báyìí o, ní tó fi àjà báyìí o, tí wọ́n bá bọ́ sórí rẹ̀ kí lẹ́mọ̀ tójú wó rí. Ìdí náà gbọ́dọ̀ fi fọwọ́sowọ́pọ̀ papọ̀ ká gbára wa kalẹ̀. Kí pé ká sọ́dọ̀gbọ́n là ń sọ òpó, á gbára wa kalẹ̀ lọ́wọ́ yà. Á gbára wa kalẹ̀ o. So mo dúpẹ́ lọ́pọ̀ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ̀sí wọ́n mi bọ̀ látàárọ̀. Gbogbo ẹ̀tẹ́ dúró tì mí, ẹ̀yin bàbá mi, màmá mi nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin tẹ̀sí subscribe sórí channel yìí, ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́, ìjẹ́ mímu yín kò ní nira. Àwọn tó ti da nú ọ̀rọ̀ yẹn Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó kù díẹ̀ káàtó nú ọ̀rọ̀ yín, Ọlọ́run yóò bá wa ṣàtúnṣe lórí rẹ̀, yóò gbé wa borí sùúrù wa. Àwọn olórí aládùúrà kéèyàn táwa ti wo fídíò bọ́ta ti subscribe. Pẹ̀lú àwọn olórí aládùúrà kéèyàn tó pé gbà àkọ́kọ́ ní láti rí fídíò tá à ń ṣe, ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira. Ẹ jẹ́ ká subscribe ká lè ráwọn fídíò mi wò. Ẹ jẹ́ ká subscribe ká lè máa bá mi pàdé bá ti lórí live. Àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn kẹ́ lè máa ráyè wò wọ́n, ká máa kọ́gbọ́n bẹ́ẹ̀. Kí a tún máa pè wá, máa gbà wá, máa bẹ́ẹ̀ sí ń gbà wá. Ilé ayé yọ̀nà yóò ní bàjẹ́. Fídíò tí àwọn èèyàn wò sàlẹ̀ pátá lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́kọ̀ subscribe tẹ̀fí ká lé lórí. Yóò padà yóò di subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀, ẹ fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò di mẹ́ta, yóò tó látòkè wá sálẹ̀, ẹ fọwọ́ tẹ tòkè pátápátá. Níbi fóònù mi wọn kò dúdú, níbi fóònù mi wọn kò funfun, wọn kọ aws ẹgbẹ̀rún ògùn káfíkà tẹ̀ notification yẹn, ìtanilógún nìyẹn. Ní kété tẹ́ bá ti wà lórí live, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí wa wò.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí notification rẹ̀. Ilé ayé wa náà wò níbàjẹ́ o, jíjẹ gbàgbọ́ nílẹ̀ jẹ́ ká tó máa retí omi tuntun bọ̀ wá. Bẹ́ẹ̀ ni a ó borí ogun, a ó borí wàhálà, a ó borí lásìkò táwa yìí. Then àwọn tí wọ́n kó lọ nílùú Ògbómọ̀ṣọ́ ní orílẹ̀ local government, Ọlọ́run bá yóò gbé wa borí wọn, yóò jẹ́ kárí wọn gbà. Ẹ bí bá ṣe ń lọ, ìgbésẹ̀ tí bàbá wọlé Sunday bá gbé lórí rẹ̀, àmọ́ ẹ̀yẹ láti subscribe, àmọ́ mo wá fún wa bí nǹkan tó ṣe wá ń lọ, bó ṣe ń lọ. Ẹ̀yin náà jẹ́rìí mi, ẹ̀jẹ̀ mi ní gbé wá lábọ̀, ó máa kún ní dáńdáńdá, máa ṣẹ́kalẹ̀, máa gbé wá fún wa. Ẹ ṣe gàgbọ́, ẹ wo ìkúnlẹ̀ mi rèé. Ìkúnlẹ̀ mi rèé o. Ẹ wo orí ìkúnlẹ̀ mọ́ wa, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ orí ìkúnlẹ̀ mọ́ wa báyìí. Ẹ ṣé gan, mo dúpẹ́ tẹ́ mọ́ òfin, mo dúpẹ́ gan, mo dúpẹ́. Ilẹ̀ ayé wọn ò ní bàjẹ́ o. Ẹ má pè é, ẹ má gbà mọ́ràn, ẹ ṣe gbà mọ́ràn náà ni o. Àwọn àǹtà kò mọ̀ràn o. Ẹ pè é, ẹ fẹ́ sí àbáṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ tẹ̀lé ọ̀nà léṣe wa lọ́nà ìjọba ọkùnrin bá gíráàdì ọlọ́run yìí lọ́wọ́ òjèjì Toronto and Canada àdíjà family. Ọlọ́run wa pẹ̀lú wa, àní ṣìṣe.